You have you have even said it very well.
No, I don't come out like this.
Àwọn lèmi ò ṣe ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ tí mi ò dẹ̀ kí ń sọ̀rọ̀ lé lórí.
Oh yeah. Yes, you said it all good.
Ẹ rí i pé mi ìfún fẹ́ refer back sígbà kan.
Wọ́n ní lọ́ra mummy Ìmọ́lẹ̀, wọ́n ní lọ́ra láti gbọ́rọ̀ àbí yára
Ẹ̀hẹ́,
Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì.
láti àbí báwo ṣe sọ Yorùbá yẹn?
lọ́ra láti fèsì.
Lọ́ra láti fèsì. Kí ló ṣẹlẹ̀ gangan?
Exactly.
Tẹ́ bá tiẹ̀ gbọ́ nǹkan, ẹ tiẹ̀ jókòó, ẹ tiẹ̀ yẹ̀ wò.
At least ẹ tẹ̀ sí gbọ́ side ti bàbá, ẹ jẹ́ ti sáré jump into conclusion.
And that is it. That is it.
Why?
That is it.
Wọ́n agbọ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni.
Àgbà òṣìkà. That is it.
Ẹ máa jẹ́ ká máa ṣe just Anita Bella, ó kàn kọ́ kíní call center àbí whatever tó ń pè DNA center lásán, wọ́n fi orí ẹ̀ fọ́ àgbọ̀n ni just because pé kọ́ ó doubt Wùmí, wọ́n sọ fún wọn ló ṣe máa doubt Wùmí.
Títí Kush, I told you, I called the DNA center.
Wọ́n ní tó bá fẹ́ doubt Wùmí, wọ́n ní kó máa lọ, kó má bá wọn ṣe mọ́.
I called myself too.
That was what they said. In that case, ó apply sí gbogbo apáta náà.
Ah ah, Òṣàbò lè gbèmí ṣe bí bó ṣe bá mi náà.
Because ẹ̀yin kọ́ lọmọ yín kú.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀yin kọ́ ni ọmọ ẹ jọ̀ọ́, I'm coming ma. Ẹ̀yin kọ́ ni ọmọ yín kú.
Ah ah.
Ẹ̀yin kọ́ ẹ máa consider mental health àwọn èèyàn. Last week when BJ came out and she said she's coming back, so many people, they were really really happy, and you can see it all over the place. And nǹkan tó jẹ́ sọ lẹ́nìí kò tí ì tó pé kí gbogbo yín máa kẹ máa dá. Èmi ò bú yín o, mi ò dẹ̀ ṣépè. Ẹ kàn níbẹ̀rù ṣẹ́yìn lẹ lọ́mọ ni. Ó dá tálára bá tẹ̀ lára òrò òun gan kọ́. Kí ni tiyín tẹ̀ máa sọ pé kó àìsàn kó àìwò? Kí n tó bá ti ẹ kúkú máa lọ.
Ẹ máa bá màá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ ń bọ́ ọmọ 12 years old sọ̀rọ̀, ẹ ń bọ́ ọmọ 13 years old sọ̀rọ̀.
Tó bá tẹ̀ sọ pé kẹ máa lọ́sẹ̀, máa ké pọ́n ní kẹ máa lọ. Yìí tẹ́ fi máa bú bàbá yìí, máa ṣépè fún gbogbo yín o, máa ṣẹ́ ìpè fún gbogbo yín ní kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí orí yín pé, ẹ máa consider mental health àwọn èèyàn. Kí ló ṣẹlẹ̀?
Dúró dúró jọ, má ṣe bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ ẹ máa sáré máa throw tantrum. Bíjẹ́ ò tí sọ̀rọ̀ tán abẹ́ comment section yẹn báyìí bí pé kọ́ lọ fún bàbá lọ́rùn pa níṣẹ́ ìyá wèrè ni.
Títí Kush, dúró ní sùúrù jọ. Títí Kush, máa bọ́lẹ̀ tó bá fẹ́ ọmọ kan mi sínú mood fún sórí gbogbo wọn ya wèrè fi gbogbo yẹn lẹ̀.
Mummy, Sherry, the reason why I came out is to appeal to our people pé kọ́ hold on.
Ẹ but the thing is our people náà ló ń ṣe nǹkan yìí now.
Mummy, ṣe mọ̀ àbí a máa bẹ̀ wọ́n náà ni so that kò ní kọjá.
No, we don't have to beg anybody.
No, mummy, mi fẹ́ kó kọjá eléyìí a ti wà peace ní ìsinyìí.
I think wait, Títí Kush. Títí Kush. Listen. Oh, wait, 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 wait. Títí jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Títí Kush, we don't need to beg anybody. This is 2.5 years. Láti ń bá kìíní ìbọ̀. Kí ló dé? Why are they going back to doing the same thing? Why? What is it? Òṣàbò lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Wọn ò rí bí anybody sínú kinní yìí. You don't like what the man is doing? Please get to step in. There is life after all this. There is life within it. Tó bá ti dárúkọ, mention of that man báyìí, ẹ máa bẹ̀rẹ̀ ni. Ó ṣe ń dá o, ẹ máa bẹ̀rẹ̀ ni. Kò dá o, ẹ máa bẹ̀rẹ̀ ni. Kí ló dé? Kò dìgbà téèyàn bá fi ọ̀bẹ síyàn lọ́rùn kéèyàn tó pa èèyàn. No. Ọ̀rọ̀ sísọ gan ń pààyàn because it affects your head. I see some chats and I just look away. Tára mi ò bá gbà, máa kúrò ń bẹ̀. Every majority of àwọn tó ń jáde tó ń sọ̀rọ̀, nǹkan tó wù wọ́n ló ń sọ. Ta lọmọ kú lọ́wọ́ ẹ̀ tó lọ tó bọ̀rì tó sọ pé báyìí ló ṣe ń ṣe, báyìí kọ́ ló ṣe ń ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní insult ara wa, tá a bá bẹ̀rẹ̀ sí ní búra wa, ká tó mọ̀ pé ẹ̀ báyìí lẹ́ àgbàlagbà tẹ̀ ṣe máa jáde tó máa sọ̀rọ̀? Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ. Diplomacy lèèyàn fi ń lo ilé ayé. Kí ló ṣẹlẹ̀? Mummy Ìmọ́lẹ̀, it's really sad that we keep going back to the same thing. The mention of that name, forget. They start coming for him. Ah, ah, for how long? Can't we just talk like normal, sane human beings? Must we insult each other before we talk? Must we name call? Must we call somebody olóṣì, olórí burúkú before we get our points across? Can't we talk? Can't we converse? Can't we have a tete-a-tete and say, "Okay, oh, nǹkan yìí, okay, báyìí ló ṣe rí"? We have differences in opinion.
Wa ò lè sùn ká kọrí síbì kan náà. Ah, ah. Ẹ dẹ̀ máa shove opinion yín down other people's throats. Nǹkan tó sọ lẹ́ni ó lè má augur well pẹ̀lú mi. Nǹkan tẹ́mi náà bá sọ lẹ́ni ó lè má like ẹ̀. Tó bá dọ̀la tá a bá sọ nǹkan míì wá, a lè jọ wà on the same page. Is it the end of the world? You want to talk about somebody, the next thing you start abusing that person. That person has not even abused you. Ẹ ti máa name call, ẹ ti máa búyàn, ẹ ti máa rányàn sílé, ẹ ti gbogbo life history èèyàn tẹ́ bá mọ̀. Ẹ máa lẹ̀ ń dìgẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀. Mọ́mí mọ́lẹ̀, ẹ jọ mà.
Ẹ ṣé ìyá mi, ẹ ṣé mà. Ṣe rí nǹkan tèmi ò bá tiẹ̀ sọ pé káwọn èèyàn wa máa ṣe at this stage, anything tán bá ti sọ, kó jẹ́ ká máa confirm ẹ̀ látọ̀dọ̀ bàbá. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. If anybody wants to fight for justice, that person should be able to liaise with baba. If there is anything they hear that they are not sure of or they are thinking about it, why don't just call baba? For the fact pé yín ò bá bàbá sọ̀rọ̀, yín ò ní kéèyàn má béèrè àwọn questions kan náà wípé, "Bàbá, ẹ jọ̀ọ́, a gbọ́ nǹkan kan báyìí báyìí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Thank you, Mummy Détọ́lẹ̀, ṣé mà. Kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ fi rí báyìí before coming out to tell people? The way we are doing this, a kàn ń gbé bàbá yẹn sẹ́nu ẹnu wàhálà all the time ni. Àwọn èèyàn wa yára wọn ò balẹ̀. Kẹ́ ẹ tó sọ nǹkan kan ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣépè, wọ́n ti bẹ̀rẹ̀ sí fún bàbá yẹn. Meanwhile, bàbá lọ́tà tó pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Why don't you filter? There are some things we have to filter before bringing it out. This is not by pé bóyá à ń ṣe chat àbá à ń ṣe show. Ṣe mọ̀, same thing máa Ẹ wò ó.
Mọ́mí mọ́lẹ̀ mà. Tí bá ń sọ̀rọ̀ yín mà, tèmi àti yín bá jẹ́ ọlọ́rọ̀ lórí aago tá à ń sọ̀rọ̀.
Ah,
Kẹ wá gbọ́ yín pé kẹ gbọ́, kẹ fetí ara yín rí, kẹ rí pé mò ń sọ̀rọ̀ yín láì dáa, kẹ rí pé mò ń ṣèbàjẹ́ yín.
Bẹ́ẹ̀ ni. Inú á bí mi now.
Ẹ jọ̀ọ́ mà, ṣé máa fẹ́ gbé aago mi láti bá mi sọ̀rọ̀?
Láyé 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 láyé.
Ẹ jọ̀ọ́ mà.
When you have my number to call.
This is not a matter of This is not a matter of bóyá you can't, I see it as being hypocritical because you will be talking behind me, you will be talking about me, coming out to come and diss me, and you expect me to pick my phone and talk to you.
Ah, ẹ wò
Ẹlẹ́ran ara ni gbogbo wa.
ó ti Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Àbá.
Ah, bí ìgbà téèyàn kan tún sọ̀yàn sábẹ́ kí náà ń pè ní, and we are saying we are fighting for justice, still we are throwing this baba under the bus all the time.
Ah, kí ló dé?
Ah, bàbá má wàá rà bàbá má wàá ṣe nǹkan o.
And you expect you expect that man after you've disgraced him outside, after you've talked about him outside publicly, that you've thrown him under the bus, you still expect him to pick your call and talk to you.
Ah, ah, Lúgà o, bàbá má wàá ṣe nǹkan o.
Ẹni ẹni sùúrù.
This me, mo máa ń sọ nǹkan kan. Mohbad, àárín ọ̀tá ló wà tó fi kú.
Ẹni sùúrù. Mọ́mì, mọ́mì, ẹni sùúrù.
Bàbá Mohbad, same thing náà.
Mọ́mì Détọ́lá, ìjọ ẹni sùúrù mà.
Ma, ma.
Ẹ má bínú mà. Yes, ìdí tí mo fi sọ pé kẹ́ ní sùúrù, ẹ má bínú, mo fowó àtọmọdé yín lẹ́nu. Mo rí chairman, mo rí pé ẹ gòkè, mo rí message kan tẹ pass across ní platform kan sómi mọ̀ bóyá ẹ ní nǹkan tẹ fẹ́ bá wa sọ ni ó dà pé torí ẹ lè ṣe gòkè. Ẹ má bínú o, ẹ̀yin mọ́mì wa, pé mo fowó àtọmọdé yín lẹ́nu because mo rí pé ẹjọ́ engage ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Okay. Thank you, Titi Kush. Thank you so much. Ẹ káalẹ́, panelist, everybody. Mo rí, I was just scrolling through and I saw Detola Duke here on the panel. So, ìyẹn mo ṣe wá sókè, and I've been looking for her for quite some time now. And mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí a rí.
Ẹ chairman, ẹ má bínú, ẹ má change topic o.
Don't come and don't come and talk to me here.
Ẹ hold on, mummy Détọ́lá, ẹ hold on. Chairman, ṣé ọ̀tọ̀ nìkan tó gbé yín wá síbí báyìí? Kò ń ṣe nǹkan tá à ń discuss yìí.
Yeah.
Ah no, ẹ ok, ẹ ṣì mute, ẹ ṣì mute sir.
No, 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 not.
Ọ tí mummy Détọ́lá bá ti, wọ́n máa ń open náà di tán máa ń play orin. Màá invite yín, moderator
If you want to talk to me, if you want to talk to me, I will open my page.
Ẹ bẹ́ẹ̀.
Come and talk to me there.
Ọ̀rọ̀ yìí mi fẹ́ kó die down báyìí, mo fẹ́ ká sọ kí àwọn èèyàn wá lè wà relief.
Not talking any other person's platform. I'm not interested.
Mi fẹ́ ká fi topic mi fi bò mọ́lẹ̀ or any other person.
Nígbà tá à ń wíru tó fẹ́ máa wíru sí.
Because mo fẹ́ kí àwọn èèyàn wa kọ́ wà relief pé kò sí ewu kankan. You guys, you all need to have rest of mind. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí mental health yín, ẹ má rò pé bóyá à bàbá o VDM fẹ́ fún wọn ní lọ́ọ̀yà wọn ò gbà.
But anybody that wants to talk to me, tell me when to open my page.
Please, you all have not heard from ẹ mò ń bọ̀ mò ń bọ̀ mà Mò ń bọ̀ mà.
I will open my page and you can come and talk to me there.
Please, you all have not heard from baba. Ẹ kò lè gbọ́ ẹjọ́ apá kan kẹ̀dẹ̀ tí sáré gbà pé bó ṣe jẹ́ náà ni bàbá yẹn kíní kan kò fẹ́ justice. Guys, don't be doing like that. There must be a reason for him to say no. I have no idea if he actually said no. I have no idea. But ẹ jọ, ẹ ní sùúrù, ẹ má ti kàn má gbélébù bó ṣe ṣe fún Jésù tí wọ́n ti rí nǹkan tí Jésù ṣe, tí wọ́n ṣàn sọ pé àní kẹpa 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 títí tó fi pa ọ̀dà olè lẹ̀ torí pé wọ́n fi àfẹ́ rẹ́yìn Jésù ni. So please, I beg you in the name of God, our mamas and our papas, ẹ má gbé ọkàn sókè, ẹ má ro whatever that happened today, because I've been so happy lately. Everyone have been doing great. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó fa owó aago yín padà sẹ́yìn. Ẹ má jẹ́ kí yẹn kó cause stagnation fún yín. Ẹ má jẹ́ kó mú yín padà pé ah, this and this, this and that. No, please follow your mind, follow your mind. A ti wà ń bì láti joy àlọ. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ rántí pé ẹ̀jẹ̀ ló ràn nù vein bàbá yìí. Tí gbogbo yín tẹ bá tún ṣí platform yín padà, tẹ bẹ̀rẹ̀ sí ní bú bàbá yìí, ẹ rántí pé kò sẹ́ni tó lè allow pé kó bully òun. Ẹ rántí pé kò sí ẹni tó bully èèyàn from 24 hours. Tó bá bully ẹ̀ fún common 10 minutes, onítọ̀ ó máa fẹ́ kú ni. Mo máa notice kìíní yẹn, ó máa fẹ́ kú ni. So as much as tí o ò bá like kí wọ́n bully ẹ, ẹ má bully bàbá yìí, ẹ má bully. Ẹ fi bàbá yìí lọ́kàn balẹ̀. Ẹni tó bá mọ̀ pé ó ti sú òun, tó bá nóun ti withdraw, àbóun fẹ́ withdraw, ẹ má lọ torí ti Ọlọ́run. Tó bá dẹ̀ tún ti wù yín pé kẹ́ tún padà wá, it's okay, ẹ padà akúṣì wà ń bí. Justice is not something péyàn máa kánjú. Ṣáwa la fẹ́ gbà fúnra wa ni, àwa kọ́ àwa adẹ̀rí ìgbìyànjú bàbá yìí, adẹ̀rí gbogbo ìjọba gangan ni ò fẹ́ fún wa ní justice. No amount of lọ́ọ̀yà tá a bá gbà mí nǹkan need láti máa sọ gbélé yìí ni. But ẹni tó bá ní inú, ẹni tó bá ní ọpọlọ inú, ó máa understand pé kò sí ìsìn nǹkan tó le tó. They just don't want to give Mohbad justice. And from day one, this governor have said it. Kí lorúkọ again? Èèyàn kí rántí orúkọ àwọn olóṣì báyìí. He said it.
Sanwó-Olú. Sanwó-Olú ti sọ, ó ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni?
Sanwó-Olú. Yes, ó sọ pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni. That was a red flag from long time. I could try láti ignore ẹ̀ ni. For him to say that, Holy Spirit ló kó sí wèrè ẹ̀ lẹ́nu tó fi sọ. For him to say that.
And Títí kù, jẹ́ kí n tún sọ ọ̀kan. In addition to that, ẹ wo irú Naira Marley yẹn náà. Ṣé àwọn náà láti má take up case yẹn ni? What is the thing that is making Naira Marley not to take up that case since all these days, despite all the things Iyabo did to him? There are some forces behind this thing táwọn èèyàn kì í wò. Tá a bá wò lọ wájú, ká wò lọ ẹ̀yìn. This everybody ló ti try lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Mummy Mọ́lẹ̀, ẹ jọ̀ọ́ mà, ṣe rí ọ̀rọ̀ tẹ mẹ́nu bà yìí mà, ẹ kò sẹ́ni tó gbọ́n tán.
Yeah, mo
You see, Mohbad's buying does not end there.
Bẹ́ẹ̀ ni.
I am, from my own understanding, from one or two things I'm picking up, and I'm saying it. I may not have the evidence, but àwọn nǹkan kan jẹyọ, nǹkan tó mú Naira Marley tó fi dákẹ́, òun ló mọ̀ ọ́. Nǹkan tó mú VDM tó fi dákẹ́, òun ló mọ̀ ọ́. Nǹkan kan ti wà tó mú ṣe mọ̀ pé ìyẹn ṣe rí yẹn, ó yẹ kán lọ tì yẹn mọ́ bì kan tẹ̀ gbé kúrò away entirely from this case.
Nǹkan tó mú ìyá ìyá tó bí ọmọ.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yẹn mà?
Àwọn tó wà nílé náà ńkọ́? Gbogbo wọn tí gbogbo wọn fi sá lọ tán lè sọ̀rọ̀.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yẹn?
Tó dẹ̀ tún múrú Governor Sanwó-Olú tó ní ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yẹn? Òun náà ni mò ń sọ yìí mà. Ṣe rí àwọn people yẹn, there's a whole lot interwoven into it. There's a whole lot that that the ìjọba is involved. Àwọn èèyàn tán nífọ̀n tán lè kánná is involved. So wọ́n cover ass ara wọn. Wọ́n cover ass ara wọn. Ọmọ tó dúró tó ní kò bá jẹ́ 20 years lénìí, ó mọ ohun tó ń ṣe. Ẹpọn àwọn kan ó wà lábẹ́ ẹ̀.
Ó ga ọ.
Ẹpọn àwọn èèyàn kan ó wà lọ́wọ́ ọmọdé yìí. Tó bá dálẹ̀, tó bá túṣà.
Ẹ purọ́ o.
Àwọn èèyàn tó máa dárúkọ.
Torí ẹ̀ lọ́ ṣe ń ra róbóróbó, lọ́ ṣe ń pa, lọ́ ṣe ń kùn. Náírà mọ nǹkan tó ń ṣe tí ò ṣe jáde sọ̀rọ̀ wọn. Ibi tó fẹ́ sọ dé ló sọ dé yẹn. Ibi tí VDM fẹ́ sọ dé they know because àwọn tó ti tó ń ṣe lábẹ́lẹ̀, tó ti ṣe lábẹ́lẹ̀, téèyàn ní one or two ideas about. Mọ́mí ìmọ́lẹ̀, àgbàlagbà ní yín mà, ọmọ ọgbọ́n ni yín, ẹ mọ ibi tí mò ń bọ̀rọ̀ yẹn lọ, mi ní sọ ń bí.
Ó yé mi, ó yé mi.
Òun lọlọ́pàá ṣe wà involve, lọlọ́pàá ò rí nǹkan ṣe.
Bẹ́ẹ̀ ni.
Òun ni lọ́ọ̀yà ṣe ń jábọ́ tó ṣe tó ṣe ń he wọ́n. Òun làwọn tó wà níjọba tó ṣe ń sọ nǹkan tó ń sọ. So ikú Mohbad ò kì í ṣe ikú Mohbad, ó ní bá, ṣùgbọ́n àwọn tó parí ẹ̀ làwọn tó wà nílé. Ikú Mohbad ó ní bá, àwọn tó wà nílé, àwọn ló gbé contract yẹn fún tó finish yẹn. Torí mi ò mọ béèyàn ṣe máa lọ tó máa lóun lọ ṣe show London tá a lójútu show tó ṣe bọ̀.
Ó ga ọ, ó ga ọ.
Èèyàn kan ṣe máa jáde tó máa ta pẹrẹ, tó máa níyè Naira Marley ló pa, tó dẹ̀ mọ̀ pé Naira Marley kọ́ ló pa á. Ọ̀rọ̀ yẹn ó ní oríṣiríṣi, ó wà interwoven. Ọmọ yẹn sẹ́, ah ah, ọmọ ọdún mélòó lọmọ tá à ń sọ yìí tó dẹ̀ dúró ní dúró bó ṣe dúró yẹn? Ìyá 70 years old mi ò lè dúró ní dúró tó dúró. Look at that audacity, look at the confidence, and you wan tell me say no be person dey behind am? You wan tell me say no be some people ẹpọn dey for her hand tí ò fẹ́ fọ́ yánnayànna, tó ò fẹ́ kó fọ́ yánnayànna? Bàbá yìí lẹ máa máa rí, lẹ máa máa pariwo all the time. Bàbá yìí ni all the time. Wetin happen?
Ẹ ti ẹ woru gbogbo nǹkan tán dánwò ń gbà DNA yìí, tán lọ mú fake hospital, which means pé tí wọn bá ṣe gbogbo investigation, verification yẹn, bọ́n ṣe máa da gbogbo ẹ̀rú.
Ìyẹn nìkan ni. Ṣó yẹ kán ṣe private ṣó yẹ kán gbé ìyá ọmọ mà ṣó yẹ kán gbé ìyá Mohbad lọ ṣe private DNA?
And upon all, kí ni kóòtù tún ṣe? Ah!
Ṣó yẹ kán gbé lọ?
Ó ga o. So many questions to ask, but àwọn èèyàn ò ní béèrè, wọn ò ní wò yẹn.
Ṣó yẹ kán gbé ìyá Mohbad lọ ṣe DNA tí ò bá ṣe kórìí ìyá Mohbad torí ẹjọ́ ìyá Mohbad kọ́ Òun ló faṣọ ẹ̀jẹ̀ mọ́mì mọ́lẹ̀ àbọ̀ nǹkan ló fọ́.
Bàbá náà ṣà ń condemn náà ń kangi mọ́ lórí gbogbo ìgbà. Ah! Bẹ́ẹ̀ ni, ó ga o.
Ẹ wo, wọ́n pa bọ̀bọ́ kan ní Sùúrùlérè wa.
Mo rí nínú lórí Facebook ẹ wọ́n ní cultist.
Gbogbo ẹ̀rí ní tí fẹ́ fàyọ ni pé everybody ń sọ̀rọ̀ bọ̀bọ́ yẹn dáadáa, but ẹ bá mọ gbogbo nǹkan tí mo ti gbọ́, gbogbo nǹkan tó ń sọ nípa bọ̀bọ́ yìí, these people.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n ka comment kan. Someone said from a reliable source, because àwọn comment téèyàn lè máa kà síta náà lélẹ̀ tó lè help àwọn èèyàn wa. Yeah, the person said, "I'm telling you from a reliable source, it was a lie that Baba didn't say no. Like, it was a lie." So I don't want to say, because the person said that Bukky Jesse is lying on Baba. I don't want to say that. So I want to ṣẹ̀mọ̀ torí ẹ̀ téèyàn bá gbọ́ information, it's always good to verify the information.
But there are so many things that are happen tó fi yẹ káwọn èèyàn wá ní sùúrù.
To verify first.
Ṣé bá a gbọ́ ti Màmá Rich Grace yẹn náà?
Àwọn èèyàn ní to listen to what has been said today
Aládé ògùn kí ló dé?
Ẹ wò ó.
already. You need to listen to what has been said already today. But gbogbo ṣé mo pẹ́ nǹkan táwọn èèyàn gbọ́ tó ṣe bẹ̀rẹ̀ sí ní wọnú inbox mi nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ bá pàrọwà fáwọn èèyàn. Bàbá ò kì í ṣe olùdènà justice. Ṣéèyàn ṣe máa máa sunkún lójoojúmọ́ kẹ̀dẹ̀ wàá rò pé ṣé bàbá yẹn ò ti ìgbà náà lọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ DNA? Eh? Baba just started talking about DNA lately now. Why táwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ẹ jẹ́ dúpẹ́
Ẹ dẹ̀ máa fa má nìyẹn bí ẹ pé ẹ ò kò tiẹ̀ lórí
Na wow, ẹ wá ń sọ pé the man was only crying about DNA. This is not fair. Wẹ́ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run kò dáa o.
Is he crying about DNA? Kò sí nǹkan tí màá yẹn ṣe tó mọ̀ ṣe láyé ẹ̀. There's nothing Baba Mohbad does that he knows how to do it. Why? What is it? Is it your family? Go away if you don't like what he's doing. You don't see anything good. You're always ready. Any mention like this, gbàgán, ó ti tán. Ó dẹ̀ ń sọ, wọ́n sọ, wọ́n sọ. Tèbá àwọn oníkálukú, bàbá oníkálukú wà nílé wọn. Àwa bàbá àti bàbá tiwa tó ti lọ sí heaven, ó wà ní heaven. I don't ẹ wá ní ká máa pàrọwà fáwọn ta ni? Àwọn tí mind wọn ti wà made up.
Ẹ ẹ wò ó.
Àwọn tí mind wọn ti zero mind wọn síbi tó fẹ́ zero ẹ̀ sí.
So there's no amount of convincing you want to do.
Ellen 28 is not about levity. No. So are we gonna go spy the man? Are we gonna go spy him?
Àbí àbí At least he's the father of the of the lost son.
He's the owner of the child at the end of the day now. Ṣé ilẹ̀ lọ́mọ ni? Ẹ má jẹ́ ká change ẹ̀ fúnra wa. He's the father of the child now. Kí ni títí ṣé ilẹ̀ bá fẹ́ bàjá ni?
So kí ni wàhálà wa ṣe pọ̀ tó báyìí?
He's the father of the child.
Ẹ kò ah, I don't understand.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ máa gbé ẹrù tiyín, ẹ máa gbé sílẹ̀, ẹ máa gbé tẹlòmíì sórí.
Ẹ má jẹ́ kí wàhálà wa pọ̀ tó báyìí, ẹni 28.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, wàhálà yín ti pọ̀ jù lórí ọ̀rọ̀ bàbá yìí.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣẹ́yìn ẹ fẹ́ nífẹ̀ẹ́ bàbá ẹ fẹ́ nífẹ̀ẹ́ Mohbad ju bàbá ẹ, ṣé ẹ fẹ́ mọ Mohbad gbà tó wà láyé ni?
Ó mà sú mi o.
Levity or not levity? Ṣé mo ẹ wà nù láìfẹ́ ńgbà tó wà láyé? Gbó hypocrite mo ka ògbélé ìsinmi.
Títí kùsù má dára ẹ láàmú.
What nonsense is that?
Ẹni tó bá ti like comment ẹ, ìwọ ló ní page ẹ.
All you care for is to be is to be nailing that mama baba nagging around him.
Block wọn àbí kó mute wọn. Má má dára ẹ láàmú bó ṣe ń dára ẹ láàmú yìí.
What is this gangan? Ah, yes, you guys need to stop it.
Ah, àbí táwọn tó fẹ́ bá sọ̀rọ̀ lélẹ̀.
You need to stop it. You know, àjẹ̀ǹbáwọn èèyàn sọ̀rọ̀ come and calm down. You telling me pé levity or not levity. What do you mean by that?
Táwọn tó fẹ́ bá sọ̀rọ̀ lélẹ̀.
You justice for Mohbad. Shey do you even care about Mohbad? What do you know about him? What do you know about him? Hypocrite lásán ni yín now. Ẹ máa nífẹ̀ẹ́ Mohbad, ẹ máa bú bàbá ẹ̀. It's very easy for you. Ẹ kàn máa turn 360 degree. Comment section ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn. Why? Why you all like this? Kíákíá kíákíá ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn. Ṣé bẹ́ẹ̀ máa ń bú bàbá yín nìyẹn ni? Táwọn bàbá yín bá ti tẹ̀yìn bẹ́ẹ̀ máa ń sáré bú wọn nìyẹn.
Wọ́n wọ́n jẹ́ wọ́n jẹ́ wọ́n jẹ́ pé bàbá wọn stupid kan gbà.
Ó dá náà. Wọ́n sáré turn 360 degree.
Ẹ sọ fẹ́ ẹ máa fọwọ́ ra ẹni ẹlẹ́ni, ẹ máa fọwọ́ lù ú lára, ẹ máa fọwọ́ ra lára.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kò dá ẹ̀yin gangan lẹ́ ń tró bàbá yìí gan sọ ọwọ́ òun mi.
Má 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 gbé mi lọ síbi tí mi fẹ́ o, torí èmi máa dùn mí máa dùn má mi tẹ̀ fẹ́ sọ kò tẹ̀ ó máa lọ ṣe lórí platform mi.
Ẹ̀yin òun mi sọ̀rọ̀ bákan bákan. Kò ṣàyìn lẹ tró ẹ̀ sọ́wọ́ ẹ̀ ni. Kò ń ṣàyìn lẹ tró ẹ̀ sọ́wọ́ ẹ̀ ni. Kò kí ń ṣe ẹ̀yin lẹ tró ẹ̀ sọ́wọ́ ẹ̀ ni. Ta ló tró bàbá yẹn sọ́wọ́ ẹ̀? Kò ṣe bí owó Mohbad ló fi ń bá bàbá ẹ̀ jà náà. Tí ó bá yẹ pé bàbá yẹn wá sí public, ẹ máa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ni. Ṣe rò bí pé tí bàbá yẹn bá lówó máa wá sí public ni? Ẹ̀yin kọ́ lẹ tró bàbá yẹn sẹ́nu kìnìún.
Jọ wọn kọ́kọ́.
Any little thing ẹ máa máa bá wí. Ẹ fẹ́ lè ná gan sẹ̀. What is all this?
Wọ́n ní òòṣà bó o lè gbè mí ṣe mí bó ṣe bá mi.
How many times did Baba need to come out and apologize to you guys? Brother Lati, you are asking Baba to come out and apologize. How many times that man need to come out again? How many times? You said Baba were sleeping.
Baba should not apologize to anybody,
You said Baba were sleeping while we are awake.
Apologize for
Who
anybody
fún
asked you not to
again.
tani?
sleep? You already said you are done with J4M, Brother Lati.
Ta ló ní kó apologize fóun?
You said you are done with J4M.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Why won't he sleep? Why won't he sleep?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ side kan tún nìyẹn. Side kan tún nìyẹn. Side kan tún nìyẹn.
Àbọ̀ Ògúnfẹ́ kọ́lẹ̀ ń sọ yẹn.
Òun ni ẹjọ́ mélòó ni bàbá fẹ́ bọ̀tà tó fẹ́ máa bẹ̀bẹ̀?
Ah, God dear mother Mọ́ra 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 wọ́ra wọ́ra.
And chairman, and chairman, mo fẹ́ mi fẹ́ bú yín, mi fẹ́ bú yín. Mo mọ̀ọ́mọ̀ ti ọ̀rọ̀ yẹn sí yín lẹ́nu. Mo torí ẹ gbọ́ nǹkan tí bọ̀dà Láti sọ, ẹ̀dẹ̀ wà ń bẹ̀. And it's like pé yín lẹ join the call bọ̀dà Láti àti bàbá papọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣàlàyé ń bí dáadáa ni. But you don't want to say anything about that. But it's on that gist kìíní tí mo ti lọ listen sí ń bẹ̀. Tí mi kàn gbọ́ ni.
Ṣé wọ́n tún ṣé of recent nìyẹn?
Ẹ́ ṣé nǹkan tó ẹ pé kẹ́ ṣé ìtorí ẹ̀kọ́ ni bàbá bọ̀dà Láti ṣe wá ń bínú tó ń lẹ́nu tó ń ṣẹnu pépépépé òṣì
Tó tún ṣé yẹn recent ni? Ṣé
Ó rí sẹ́yìn ní èní tún
Mr. Lọ́ba ẹjọ́ ìjọ́ wo lọ́ ṣe yẹn?
wọ́n tún pe bàbá, wọ́n tún join call?
another batch Another batch tún nìyẹn o, another batch tún nìyẹn o.
Ẹ̀ẹ́.
Níjọ́ wo nìyẹn ṣẹlẹ̀?
Ẹni tún ní another batch, another section tún nìyẹn o.
Ṣé chairman ló tún lọ ń pe bàbá, ló tún join call pọ̀ mọ́ láti ni?
Ṣe ti gbọ́ wọn ní yes today. So I'm telling you something.
Can you imagine?
I actually thought it came it came up here because of that.
Ẹjọ́ náà so wọ́n ní kí bàbá apologize. Oh no, Títí Kush, wait now. Apologize for what?
Èmi ò mọ̀ fún wọn. Àwọn olórí burúkú tó ń bú bàbá, ẹ má bínú o, ẹ má bínú, ṣe mọ̀ pé gbà mí ẹyọ kọ̀ọ̀kan.
Má bọ àní o má bú wọn fún wọn lẹ̀.
Àwọn tó ń bú ẹ ó jábọ́ ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Àwọn tó ń bú bàbá láti jọjọ bí ẹni láyìn. Owó ni kókó tẹ́lẹ̀ wọ́n ń gbé bàbá yẹn ṣépè ní
Ẹ tó ń ṣépè fún bàbá yẹn, tó ń ṣépè fáwọn ọmọ bàbá.
Ẹ mọ ẹ mọ ẹ mọ mọ́mí ìmọ́lẹ̀ ẹ màrà tó fi bàbá dá lórí platform Ògúnfe ṣá.
Àwọn máa ní kí bàbá bọ́ta kó wá bẹ àwọn nìyí o.
Èmi lẹ ń sọ fún ni. Wọ́n ṣépè fún gbogbo àwọn ọmọ bàbá yẹn náà.
Kí bàbá bọ́ta kó wá bẹ̀bẹ̀, kó wá rá bàbà fáwọn. Imagine.
Ah ah. Kí ló máa ń ṣe àwọn people yìí ná? Kí ló máa ń ṣe wọ́n ná? At once bàbá lọ gbé ọmọ á lọ sí, á dẹ̀ máa bá yí ẹ̀ lọ. Kó fi Wùmí lọ sílẹ̀ kó
Ní tí bàbá oníbàbá ní kó jẹ́ kóun ṣe nìyẹn, tóun bá ṣe DNA kóun lọ sin ọmọ òun.
Kò jù bẹ́ẹ̀.
Àbí
Àbí wàhálà tó wá le tó
Nǹkan tó
kó fi Wùmí
tó yìí.
láwọn padà lọ sí Jẹ̀bú.
sílẹ̀ kó jẹ gbogbo ogún tó bá fẹ́ jẹ.
Ẹ láàánú lójú rárá, ẹ láàánú lójú.
Tí Mohbad bá ṣe ń wọlẹ̀ báyìí, Wùmí náà wọlẹ̀ tẹ̀lé ní. Ẹ lọ kọ sílẹ̀. Tí Mohbad bá ṣe ń wọlẹ̀ báyìí, Wùmí máa wọlẹ̀ tẹ̀lé ní. Ọ̀, ẹ rò pé Ọlọ́run wa tá à ń sìn yìí, ṣe rò pé Ọlọ́run ọba owú ni?
Títí Kùsù wọ́n lẹ́ni lọ sọ mo ní mo wà ní kíláàsì ni torí ẹ̀mí bóyá torí ẹ̀mí ṣe rí gbogbo òṣì yẹn gbọ́.
Ní ma ení ni ení ni ení ni.
Títí Kush, Títí Kush.
Yes. Yes.
Torí the main question is that báwo ni wọ́n ṣe rí chairman connect mọ́ bàbá after tí chairman fi EFCC lé bàbá káàkiri ilẹ̀? How how did that happen?
Can you imagine?
How did that happen?
Àwọn people yìí, mi mo rò pé ayé wọn ti bàjẹ́.
That's the question tó yẹ kó kọ́kọ́ béèrè.
That's the question kọ́ ẹ kọ́kọ́ béèrè. Báwo ni chairman ṣe get to baba?
I can explain that. I can Smith, I can explain that. Okay, if you allow me.
Okay.
So on Sunday, was it on Sunday? Yes. When they were discussing, we were on Lench's platform, right? So they were discussing, yes. So they were discussing about this guy, Maxwell, right? So chairman now asked a question that if he's going to support financially, have you guys reached out to Baba? Is Baba going to give us his blessing with this new?
Lọ títí Kush, bá mi dá ọ̀rọ̀ tó sọ ń sìn padà. Kí ló ní Oyinlọ́lá sọ?
He said, pé before he can contribute money, like financial contribution, Bẹ́ẹ̀ni, for the man, for the new
Which money? Owó títa rẹ̀.
Madam Madam Detola, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí Títí Kush explain ẹ jọ̀ọ́ náà.
lawyer, Maxwell. Okay, so he said before he can contribute dime, they need to reach out to Baba first to see if Baba is going to give us his blessing with this new lawyer, right? So in that case, they said, oh, so they were contemplating on that until Aduke said she has Baba's number. He gave it to chairman, and he told chairman not to call Baba behind the closed door. That chairman have to call Baba online like this in front of every one of us and explain everything to Baba. That Baba, oh, we were trying to do this and that, oh, but chairman called Baba behind the closed door to the extent that even Aduke was upset. Yeah, oh, I asked you not to call him behind the closed door. Kinikan, kinikan. So at the end of the day, Baba said he's going to call chairman back on Monday. That was what Baba said. So yesterday was Monday, right? So I was waiting for chairman to get back to us, but I didn't hear anything from chairman. Not until today. I got the video recording.
From your explanation, but I think I get your explanation very well. But ohun rere wo ló fẹ́ ti tí ó ní chairman wá? Ohun rere wo ló fẹ́ ti tí ó ní chairman wá?
So mi wá mọ̀ bóyá chairman bóyá wà l'opportunity yẹn láti pe láti ṣe get.
Sori, the main purpose of chairman is just to just disgrace the man, because mi ò mọ ṣé ó fẹ́ lòun ti ronú pìwàdà ní pé yes, òun fi EFCC lé bàbá káàkiri at a point in time. Ṣó fẹ́ lòun ti ronú pìwàdà ni, àbí kí ni what was his main purpose of trying to clinch with this man? What was his main purpose?
Smith, to be honest with you, even chairman was telling them, but Lati platform, to take it easy on Baba, to be honest with you. But the fact that kọ́kọ́ pọ́n láti lé yẹn, ó wá jẹ́ kóun náà bẹ̀rẹ̀ sí máa ṣí èrè yẹn.
Titi Kush, Titi Kush, Titi Kush, Titi Kush, Titi Kush, wait, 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 Titi Kush, wait. You don't understand this thing, no. Kí ni, what good does chairman have has to offer Baba after tó lọ́n ṣe publication tó ń pariwo pé yes, EFCC wọ́n bàkàrà lórí owó tí wọ́n bẹ̀ pé kò dá? There is nothing good that can come from chairman.
Ẹ má bínú, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ.
Nothing good.
Ta ló fẹ́ dáwó? Ṣó tí ì san gbèsè PS? Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ má lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ́ ká
Nothing. No, ṣe ṣe ṣe
Ẹ máa lọ sọ yẹn lórí péjì mi.
ẹ má jẹ́ ká sọ báyẹn.
Títí Kush, Títí Kush, Títí Kush,
Mo ti dá ẹ lóhùn, máa lọ sọ yẹn lórí péjì mi.
Ẹ lọ sọ lórí péjì yẹn.
Títí Kush, ẹ má jẹ́ ká tanra wa. Kò sí nǹkan kan gidi tí chairman fẹ́ gbé ṣe nínú case yìí ju kó fẹ́ disgrace bàbá mọ̀ lọ.
Èèyàn tó gbéyàn lọ EFCC.
Kò sí. He is listening to me now. Mò ń sọ dáadáa, he is listening to him now. Kò sí nǹkan kan gidi tí chairman fẹ́ ṣe nínú case yìí. Ó mọ̀ bíi pé kéèyàn kàn fẹ́ gboríyìn kó a máa fi bùgá, kó a máa fi bùgá. That's his main purpose, and most of them most of them Most of them, he can come up o, he can come up, kì í ṣọ̀rọ̀ tí mi lè sọ lójú ẹ̀.
Oyinlọlá ò wá bí testit kò gùnkè. He's here, kó testit kó gùnkè. Kó wá ṣàlàyé ara ẹ̀.
Yes, he can come up and come and defend himself.
Kò ń ṣèjà.
Sori, if he cannot explain the reason why he was using EFCC to chase that man as at that time, there's nothing he want to do in this justice tó lè jọ anybody lójú. There's nothing until he explain that act pé òun lọ ṣe publication ní NTA pé wọ́n fi EFCC wá bàbá lórí owó tí ò jágbà lọ́wọ́ ẹ, lórí owó tí ò tọrọ lọ́wọ́ ẹ, lórí owó tí ò fagídí mú ẹ pé kó wá fóun.
Check the people listening.
Donation la pè kíní donation.
Just check the people here now.
It's a voluntary donation.
He's here, Mr. Smith.
Voluntary donation. Okay, okay, o, no problem.
Mr. Smith is here. He can hear you. Ẹ má ìbọ̀lẹ̀. He can hear you.
He should come up. He should just come up and let us talk as an adult. Kó bọ́ sókè kájọ sọ. Kó
Exactly, nǹkan tí
Àní búra wa.
wá fún wa reason ẹ̀.
mo fẹ́ mọ̀ náà nìyẹn, torí nǹkan tó jẹ́ kí bọ̀dà láti bẹ̀rẹ̀ sí ní máa jábọ́ kó máa ré bọ́ gangan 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 lẹ́nu yìí gangan gangan nìyẹn.
Títí Títí Kush, Títí Kush, Títí Kush, until chairman explain his motive for that act of using EFCC to trade that man, until tó bá tó explain motive ẹ̀ yẹn Ló tó lè ṣe anything meaningful tó máa meaningful sáwọn èèyàn. Tí ò bá lè explain yẹn, kò sí nǹkan kan tó fẹ́ ṣe tó fẹ́ wà meaningful to anybody. I've told him at Aduke's platform, until you explain that act, òun ló tó máa níyì, òun ló tó máa níyì lọ́wọ́ àwọn èèyàn, because the man never begged you for anything. You donated voluntarily. You donated voluntarily. He never begged you for anything. You donated voluntarily.
Don't forget that he's writing a book o. Bóyá kò tí conclude ìwé ẹ̀, wá fẹ́ kọ ending ẹ̀ sí. Oyinlọlá tẹ́sít àwa ń bí kò ń ṣèjà àní búra mi ní sọ̀rọ̀ burúkú tí ẹ̀mí ní bú ẹ̀ wá ṣàlàyé ara ẹ̀ ó sọ reason tó ṣe.
At least, Madam Detola, ṣé nínú gbọ́rọ̀ tí mo sọ nísìsiyìí, have I said anything bad about him? Have I insulted him?
No, You have not said anything bad. Dragging Let it go.
So he should just he should just come up.
We are not dragging you. Here is
He's not dragging. He's not drag. Just come up and explain yourself.
Come up and come and explain yourself.
He's not dragging. Ah,
So ẹ̀rù dragging ló bá wọn.
Can I
Mi ò jẹ́ lólè òun fi EFCC lé mi ní
Ẹ jẹ́ kí Mr. Comfy sọ̀rọ̀.
Jẹ́ kí
ní àná.
Mr.
Madam Coffee náà sọ̀rọ̀ o.
Comfy sọ̀rọ̀.
No,
Ó wá dòní olófẹ́ ràn mí lọ́wọ́. Ah.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ everybody and the commenters, the panelists and the commenters, everybody, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà.
Ṣe rí chairman, ṣe believe, ṣe rèé pé bóyá bàbá Mohbad, tí bàbá Mohbad bá dá yín lóhùn, tó bá tún jẹ́ kẹ́ ẹ connect pẹ̀lú àwọn, ó yẹ kẹ́ ẹ máa rò lọ́kàn yín pé bóyá bàbá Mohbad fẹ́ fi ìbọn pa yín dànù ni. Ṣẹ́yìn ò kí ń rò ní pé à ó mà ṣeé ṣe kí máa yìí fìbọn pa mí dànù torí ìwà burúkú tẹ́ wù sí máa yẹn? Ẹ̀yin ò rò lọ́kàn yín ká lèmi lẹ ṣerú ẹ̀ sí, tẹ wá fẹ́ wá tún wá fẹ́ connect, tẹ wá fẹ́ ṣojú ayé bíi pé ẹ̀yin lẹ wá ń ṣojú ayé. Ṣe eré mi bẹ́mi ṣe wà yìí, èmi máa fi ìbọn, èmi máa pa yín, máa make sure pé mo pa yín fínfín, because ẹ ti pa ọ̀tá mi sáyé, ẹ ti pa máa yẹn sáyé náà. Ẹ lọ ń gbéṣẹ́ fún Arífá, Arífá olè, ẹ lọ ń gbéṣẹ́ fún, ẹ lọ ń arrange rédíò Nàìjíríà, ẹ lọ ń gbé news sí rédíò Nàìjíríà. Ẹ ti pa máa yẹn sáyé, kán lè kí máa yẹn máa lọ, kí kán lè máa yìnbọn, kán lè máa jòkòlù, máa tarọ́ bàbá máa yẹn nígboro. Tán bá ti tarọ́ bàbá bá bàbá Mohbad níbi tó ti ń lọ, tán tarọ́ bàbá orí máa yẹn, tí rọ́bà bá orí máa yẹn, tán dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀, nítorí pé news wèrè tẹ́ ń gbé kiri lórí rédíò Nàìjíríà, látàrí EFCC wèrè fake tẹ́ ń gbé kiri. Ṣe rí i pé ìkà ìkà níyìn náà, ìkà níyìn. Ẹ wá tún wá fẹ́ súnmọ́, ẹ tún fẹ́ súnmọ́. Wọ́n ní ìgbẹ́ kínkínní létí àwo pé kinní kan kinní kan wọ́n bọ́n ṣe ń sọ. Ṣe rò pé tí ojú bá kúrò, ṣe rò pọ́kàn lè kúrò ni? Ṣe rò pọ́kàn lè kúrò ni? Ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, àwọn nǹkan míì tẹ́ máa ṣe, ẹ máa àwọn nígbà yẹn, fine, mo mọ̀ pé fake ní kíní tẹ́ ṣe yẹn bọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ́nnu mọ́, tẹ́ ṣe sọ òyìnbó, tẹ́ ṣe define ní EFCC yẹn, tẹ́ tún lọ ẹ rí bẹ́ẹ̀ ṣe ẹ rádúró nǹkan tẹ́ kọ síbẹ̀ ni. Èmi mọ̀ pé fake ni, because nothing kò kí ni bá kí lẹ fẹ́ ní àbá yẹn ṣe, but láti lè fi disorganize máa yẹn, láti lè fi jẹ́ kí ọkàn ẹ̀ pòrúurú, kó ní pòrúurú ọkàn, kẹ́jẹ́ ru sókè, ẹ fẹ́ jẹ́ kó lálàáfíà láti ṣe justice yẹn mọ́. Ṣé ẹ tún wá fẹ́ sùn mọ́ ni? Chairman, mi ò advice yín kẹ́ súnmọ́ bàbá Mohbad, mi ò advice yín rárá. Èmi ò bú yín lálẹ́ yìí o, but èmi kàn sọ fún yín ni pé ẹ láǹfààní kò tẹ́ ẹ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ súnmọ́ wọn. Kálẹ̀ mi ni bàbá Mohbad, èmi máa ṣe yín ní ṣùtá gidi. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ súnmọ́, màá make sure pé mo ṣe yín ní ṣùtá. Kódà kódà, kí lẹ tún fẹ́ súnmọ́ fún? On a good day, okay, ẹ ló jalè àbí ó já ṣèbí 200 million lẹ ló kó, ẹ ló kó 200 million.
200 million tó jẹ́ wípé ẹ lè gbé síta kẹ́ ẹ account fún lọ́dọ̀ EFCC. Ẹ 200 million tẹ́pẹ́ ẹ lè account fún, kẹ́ ẹ gbé figure ibi tẹ́ ẹ ti rí 200 million, ẹ gbé jáde. Gbogbo ìgbà yẹn mi ò tẹ̀ analyse gbogbo òṣì yẹn, torí òṣìṣkò ní lójú mi, òṣìṣkò ní. Ẹ jókòó, ẹ máa sọ̀sọ́kùsọ, ẹ wá tún torí pé ẹ fẹ́ máa prove point fáwọn olórí burúkú tẹjọ́ ń jókòó, ẹ wá tún lọ máa sọ pé ẹ ń put into writing. Ẹ̀yin sọ̀bọ̀dì yẹ́sà, àwọn sọ̀bọ̀dì yẹ́sà náà lè máa gbà yín gbọ́ tán máa tẹ́ máa sọkúsọ. At the end of the day, kí ló ti bẹ̀ wá? Kí ló ti bẹ̀ wá? EFCC, EFCC. Ẹ tún wá sọ pé ẹ fẹ́, kò yẹ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ súnmọ́ mọ́ bàbá Mohbad. Bàbá Mohbad tẹ lọ sí Àbújá, tẹ ní pé ó ń ṣe túsàn. Chairman, kí lẹ̀ ń wá? Nǹkan tẹ̀ ń wá nídìí iṣu, ẹ rí nídìí ewùrà o, ẹ rí nídìí ewùrà o. Ẹni má ẹ ló ń ṣe túsàn, kí ló tẹ fẹ́ fi súnmọ́ ẹni tó ń ṣe túsàn? Ẹ kí ló dé? Chairman, ẹ lọ jókòó jẹ́, ẹ lọ jókòó jẹ́.
Very wicked man. Very, very wicked.
By force. Justice is not by force. Kò ń ṣe dandan. Ẹ̀yin náà ti gbìyànjú bí tẹ́yin náà ti lè ṣe ibi tágbára yín mọ, bẹ́ẹ̀ ti ṣe, bẹ́ẹ̀ yín ṣe lè ṣe títí yín, ẹ ti ṣe. Ok, ẹ rest. Kí lẹ fẹ́ súnmọ́ fún? Ẹ dúró lókèrè kẹ́ máa ṣe justice tẹ̀ ń ṣe. Dandan ni, dandan ni. Ṣé ẹ̀yin lẹ fẹ́ fún Mohbad ní justice ni? And èkejì tó tún dàbí rẹ̀ ni wípé tí Láti tó sọ pé òun fẹ́ lọ kí bàbá Mohbad wá bẹ òun, kó wá bẹ̀ wọ́n. Mi ò drag Láti lálẹ́ yìí o, but for nǹkan tó sọ yẹn, kókó jẹ kíá, kókó jẹ kíá. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí bàbá Mohbad wá bẹ̀? Ṣé tí bàbá Mohbad bá ti jáde ńsìn, tán wá tán kán wá fi ẹpọ̀n kán dọ̀bálẹ̀ kán máa bẹ̀ wọ́n ni àbí bá? So tí bàbá Mohbad bá ti wá bẹ̀ ńsìn, justice á wá jáde, justice á jáde. For what? For what? Ẹ kàn ṣáà like kẹ́ máa dà láfíà máa yìí, kẹ́ sọ àláfíà èdè fíafíà. Kí ló dé? Kí ló dé? Ẹ rí nǹkan tẹ tún máa sọ, tẹ máa fi manipulate ọ̀rọ̀ máa yí, ẹ tún ní kó jáde, sódà tó bá dọ̀la, tẹ bá tún lẹ̀ ń drag ẹ, ẹ wá bọ́ síta. Ẹni ẹ bó ṣe bọ́ síta nìyẹn o, tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wá tìtorí owó tó fẹ́ gbà, ó tún fẹ́ gba contribution nìyẹn o. Ebi ti ń pa á, ìtẹ́bí bá ti ń pa bẹ́ẹ̀ yẹn, á wá máa ranjú sókè, á máa yúnra, á máa ṣe gbá, á máa ní kápẹ́ńtà lòun, owó ló fẹ́ gbà o. Ẹ ok, ẹ jẹ́ n play voice note ẹ̀. Tó bá rí pé kì í ṣòwò, ó ti wá bẹ̀ wá pé ká wá dáwó fún o. Ẹ jẹ́ n play voice note ẹ̀. Bó ṣe máa ṣe play voice note nìyẹn, tá a máa máa gbọ́ tí bàbá ń bẹ̀ wọ́n: "Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, everybody má bínú." Á ní kí ni mo sọ? Kí ni mo sọ? Ẹ̀hẹ́n, ṣe bó nìyẹn.
A tún máa gbọ́fọ̀ tí a máa gbọ́fọ̀ tí inú ẹ o.
Donation ló ń bẹ̀bẹ̀ fún fún donation ni.
Madam Comfy, a máa gbọ́fọ̀ tí inú ẹ.
Ní what nonsense! Ẹ máa manipulate èèyàn, ẹ máa ṣoríṣiríṣi, ẹ ní content àti fi búmà yẹn. Use your own content, ẹ bu. Use your own content. Ẹ ń wá content láti fi bú, kó jáde kó wá bẹ̀yìn. For what? For what? For what? Ẹ ti ní justice ti tán, so what else? Ah, fine. Ìgbà tí bàbá jáde ní ìjẹ tàbí jọ̀wọ́, everybody wà moved. Ẹ dẹ̀ ti wà moved nìyẹn. Kólúkálukú ẹ ti wà moved for one day. Ṣebí ẹ dẹ̀ ti ń bu padà, so let the struggle continue.
Àbí o, all rounder, wọ́n ti ń bú wọn padà, all rounder ni.
Continue. Is it by force? Okay, ẹ ti wà moved for one day. Okay, adẹ ti rí. Okay, ó yá. Since you said you will continue, nobody stopping you. Nobody. Ẹ continue. Please. You see this content tẹ́ ń wá yìí, ẹ lè rí. Bàbá Mohbad ò lè bọ́ síta bẹ anybody. Èmi gan ò fẹ́ kí bàbá Mohbad bẹ̀ mí. Fún kíni? Ṣé èmi, okay, tí bàbá Mohbad bá ti bẹ̀ mí sìn, èmi màá wá fún wọn ní justice. Kóòtù àti Wùmí, Wọ́n wà together ní five and six ní Wùmí àti court. So kí ni kí bàbá Mohbad ṣe kó wá bẹ̀ yín kẹ́ bá lè fún ní justice? Ẹ filẹ̀, ẹ filẹ̀. Tó bó bá dàn the five tí kóòtù bá pọn Wùmí sẹ́yìn tó sọ pé ẹ kí bàbá Mohbad lọ kó follow pé nǹkan tá a bá ti sọ ni kí bàbá Mohbad tẹ̀lé, kí bàbá Mohbad gbọ́n bàtà wọn pẹ́pẹ́pẹ́, àwọn ò ṣe mọ́, ó yá, kólúkálukú máa lọlé. Because even díẹ̀ nìyẹn gan tí Wùmí tí bàbá Mohbad tí kóòtù bá lọ ṣe validation ni bàbá kàn máa validate ẹ̀ fún wọn ní láti lè sọ pé Mohbad ló ní signature bàbá Mohbad làwọn yẹn need láti lè fi clear Liam kúrò lórí social media pé òun lọmọ Wùmí, òun lọmọ Mohbad, because kinní yẹn kóòtù fẹ́ ṣe pé kó lè wà glaring sí social media pé Mohbad ló lọ́mọ, because positive ni kóòtù fẹ́ gbé wá. Wọ́n fẹ́ kí bàbá append signature wọn sí pé yes, ọmọ Alọ́ba ni. Tí bàbá Mohbad bá lè ti lọ ṣe bẹ́ẹ̀ yẹn, that means pé Liam òun máa jórúkọ Alọ́ba until tí bàbá olórí burúkú tó bí bá jáde, tí wọ́n kàn ṣe kíní á kàn dàbí fíìmù, wọ́n kàn ju bíi argument kan, bíi tíátà kan, wọ́n kàn jù sílẹ̀ báyìí, lábàdí pé kí ẹ bíi pé wọ́n ń jà, bíi pé kinní kan, lábàdí pé wọ́n náà lọ ń ṣe DNA ní real father bá lọ ṣe DNA pẹ̀lú kinní, lábàdí pé positive. Bí wàhálà ṣe máa ṣe ṣẹlẹ̀ sí bàbá sí kinní nìyẹn, táwa claim ọmọ yẹn.
Bàbá ò tiẹ̀ gbọ́dọ̀, bàbá ò gbọ́dọ̀ gbà ọ́. Ẹ má bínú pé mo interject yín.
Àbí kọ́ lọ fi tọ́ọ̀gì náà bàbá Mohbad mọ́lé, àbí kán pa lọ́ta wọn. Bọ́n ṣe máa ṣe clear nìyẹn, but wọ́n kọ́kọ́ fẹ́ jẹ́ kí bàbá Mohbad clear ẹ̀ lórí social media, which is not supposed to be. Kí bàbá Mohbad gbọ́n bàtà ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ kó jáde, àwọn ò ṣe mọ́ ti so that kí Liam kó wà lórí social media pé inconclusive father ni Liam ní, inconclusive father. So that's it.
Better o.
Kí ni bàbá Mohbad never come out to greet anybody, anybody whatsoever. Nonsense.
Titi Kush, may I speak, please?
Yes, ma. Ẹ ṣé, mummy Comfy, ẹ wọ
Ẹ jọ̀ọ́, kó tó di pé ẹ lọ, mummy mummy Détọ́lá Àdùkẹ́, ẹ jọ̀ọ́ mà, mummy Comfy, ẹ ti jọ wà lórí platform sí.
mo wà disorganized, mi tẹ̀lé mi mọ bí látọ̀rọ̀
No, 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 Mummy Mọ́lẹ̀, no way. Ẹ jọ̀ọ́ mà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Titi Kush, Titi Kush.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo kàn kàn tẹ fẹ́ mi fẹ́ ẹ jọ̀ọ́ mà, mo respect yín mà, please mà, ẹ jọ̀ọ́ mà. Mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín. Gbogbo ohun tó ń dùn mọ́ yín náà ní bàjẹ́ mọ́ yín.
Ó dà. Ó dà, ó dà, ní réṣù, ẹ má worry.
Ẹ jọ̀ọ́. Thank you.
Ó dà, ó dà.
Ẹ ṣé mà. I have my camera on. Ní kọ́kọ́ wo bóyá yìí wá ń bínú. Adéwálé Oyinlọlá, you're still here. You can come to my page, to my platform. We all met on J4M. Bó ṣe rí àwọn èèyàn kan wà téèyàn bá ti mọ ìwà wọn, ó yẹ kéèyàn sá fún wọn. Òun ni Adéwálé Oyinlọlá yìí. Sórí ọ̀rọ̀ ẹ, òun ṣe mí, òun gbà mí. I don't know what you have seen. Mi ò ever ní anything against ẹ. Reason tí mo ṣe wà upset pẹ̀lú ẹ ní gbogbo pálapàla tó ń fi bàbá Mohbad ṣe. Owó yìí kan náà ló lọ sí Àbújá. Fọ ọkùnrin oní ète lọ́wọ́ kò dẹ̀ dáa. Ọkùnrin máa ń to nǹkan ni, kò kí ń da nǹkan rú. Ìwọ yìí kan náà, ète ẹ ló fi two groups méjèèjì láyé ìgbà yẹn tí group ṣì wà. Ìwọ yìí kan náà ló gbé bàbá Mohbad. Ọ̀rọ̀ EFCC kò ṣe EFCC. Do you know how many times you sat on Papa Bingo's platform? The man drag Mr. Joseph Aloba. What has this man done to you? What he went through, God will not let you go through it. You came up on your high, high up there. Àṣé èèyàn tó wà nílẹ̀ nìyẹn. Mi ò kó ọ̀rọ̀ mi jẹ. Ó wá sọ́nsìn, èmi ò ní ìdá apology ẹ. Èmi ò ní dáríjì ẹ o. For as long as tó bá yìí wá fún Mr. Joseph Aloba, do the needful. Go and sit somewhere. Dárò kò túṣà. Kí ni Joseph Aloba ṣe fún ẹ?
Daro Kotusha, you owe that man an apology. I don't need your apology. I don't want it.
Ẹ má bínú sí wọn púpọ̀ jù, àtúnṣe ló ń try lọ wá nìyẹn.
Ẹ jẹ́ ń ṣe tán Títí coach dúró. Jẹ́ ń ṣe tán, jọ má bínú, mo fọwọ́ àtọmọdé ẹ lẹ́nu. I don't need your apology. Go, ẹ jẹ́ ká máa fi nǹkan ṣírò ara wa. Lọ dárò kó tún ṣá. Kí ni Joseph Aloba ṣe fún ẹ? I don't know him, he's not my family. Bọ́ ẹlẹ́ran ara ní gbogbo wa. And my issue with you now, pẹ̀lú nǹkan tí mo gbọ́n sí, you are not done with the kind of game you want to play. Why would you call Mr. Joseph Aloba with all the things you've done? Òun kọ́ sí comment section nísìn. You are saying it in the comment section pé ẹ ìgbà yẹn nìyẹn. Wọ́n máa sọ pé internet never forgets. Nǹkan tí wọ́n ti sọ, gbogbo petition lórí burúkú òṣì àtìránù tẹ́tí kọ́ sí EFCC. Ṣó ṣe é parẹ́ ni? It's in black and white. People will make reference to it. I don't need your apology. I don't hate you. I dislike you because of what you did, what you are doing. And I believe you still have that intention to go ahead with it. If you want to talk to me on my page, I will unblock you. À á sọ̀rọ̀ bí èèyàn méjì. Ó kàwé. But ìwé tó kà yẹn, ó fi bó ṣe ń lò ó lò ó with wisdom béèyàn ṣe ń deal pẹ̀lú èèyàn tí ẹ̀jẹ̀ àtomi ń ràn lára ẹ̀. Kò dáa o. Kò dáa o. Wọ́n lọ ṣe ìbímọ ni. Ọmọ ò ní ṣọ́kú mọ́ kankan nu gbogbo wa lọ́wọ́. Gbogbo àwọn tírú ẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ sí.
Ní o, àmín Jésù, àmín.
Gbogbo àwọn tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run lọ́jọ́ ènìyàn rọ̀ wọ́n lọ́kàn.
Àmín Jésù.
Ẹ máa fi nǹkan ṣírò ara yín.
Àmín, àmín, àmín.
Kí la gbé, kí la jù? Ẹ jókòó, wàá máa lọ sórí platforms káàkiri. Kí ló dé àgbàlagbà? Ó rí bí kí lorúkọ ẹ̀? Kí lorúkọ àǹtí oníwìgì? Lọ́ọ̀yà àǹtí lọ́ọ̀yà oníwìgì. Kí lorúkọ woman yẹn?
Aries.
Aries. Ó rí bó ṣe talk down on you. Wọ́n máa ṣe bálabàla láàrin àwọn sisi. Àgbàlagbà. Problem títí ẹ nìyẹn. Ẹ má gbé nǹkan tí ò ń ṣe ti bàbá Mohbad dé lọ́wọ́. Enough. What are you calling him for? What intentions do you have? Let the man be if you cannot help him. He doesn't need the crap you're bringing his way. I don't need your apology. I don't. Because tó bá apologize yẹn, oyin máa ṣe nǹkan tó bí mi nínú tó rò oyin máa padà lọ sọ̀rọ̀ bàbá Mohbad níbi tẹ́ ti ń sọ. Ìyẹn tó wá ń kọ́. Thank you, Titi Kush.
Ẹ ṣé mà, ẹ má bínú o tí màá pàtẹ́wọ́. I'm so sorry, mo wà disorganized, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ, the main shoulder mat, I'm coming, I'm gonna talk. Queen, mi mọ̀ bóyá ẹ fẹ́ sọ̀rọ̀ bọ̀, ẹ jọ̀ọ́, ẹ hold on ma. So the main reason tí a ṣe jáde gangan gangan, because ó dà pé àwọn míì ṣe join wa àti Sister Comfy, Sodamite, Queen, ó dà pé iná ṣe join wa torí mo rí pé mo miss call yẹn o, pé kí ló gbé mi jáde ọdún mo kọ́kọ́ pè yín náà. So here is the thing: after the show BJ had today, people have been going around, have been throwing Baba under the bus again, saying all kind of BS stuff. Even our own people, Baba's people, gone, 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 gone. We are not going to mention name, we are not going to mention platform, we are not going to play anything. Tẹ́ bá gbọ́, fine, so be it. Tẹ́ bá dẹ̀ gbọ́, kò sí wàhálà. Àwa fẹ́, so people have been coming into my inbox pé kí ló tí bàbá ń ṣe báyẹn, kí ni kan? No, ẹ kàn gbọ́ ẹjọ́ apá kan, ẹ dẹ̀ ti sáré bẹ̀rẹ̀ sí ní máa judge. Please, ẹ jẹ́ ká máa rántí kinní kan. Fine, gbogbo wa ní Mohbad kó sí ní ọkàn o. Mohbad kó sí ní ọkàn because kò tí ì ṣẹlẹ̀ báyìí rí. Is 1 in 100. Thank God for that. Bọ̀ kẹ́ jẹ́ ká máa rántí pé ẹni tó da ẹ̀jẹ̀ sọmọ yẹn lórí gangan òun tó bí gangan gangan òun ni bàbá ẹ̀. Òun ni gbogbo yín lẹ máa ka ọmọ yín, tọmọ yín máa pé sí yín lọ́wọ́. Tí bàbá yẹn bá ka títí ẹ̀, ó máa mọ̀ pé ó dín ẹyọ kan o, ó máa mọ̀ pé ó dín ẹyọ kan o. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe sùúrù pẹ̀lú bàbá yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní fa bàbá yìí mọ́ra, ẹ má tún bẹ̀rẹ̀ sí ní máa throw bàbá yìí under the bus, ẹ má tún bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún bàbá yìí. Kò sí gain tẹ́ máa gain ń bẹ́ o. Please, ẹ̀yin gan lẹ́ ń play sọ́wọ́ òun mi o. Tẹ́ bá mú aráalé yín, tẹ́ bá tà ní ọ̀pọ̀, ẹ lè ríra ní ọ̀wọ́n o. So ẹ jọ̀ọ́, ẹ bá appeal sí wọn, Sister Comfy, mo mọ̀ pé host lẹ́yìn náà, you are a big host. Ẹ jọ̀ọ́, ẹ bá wa peace àwọn èèyàn wa ká. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí wọ́n jọ, kí wọ́n fi bàbá lọ́rùn sílẹ̀. Peace tatura wà lórí ọwọ́ ẹ̀, ṣé kò dábàá ṣe ráńbá peace lọ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá ní òbí, because kò sẹ́ni tó fò látọ̀run jábọ̀ o. Ẹni tó bá ní òbí tó dẹ̀ pé àwọn òbí wa náà, wọ́n máa ń ṣẹ̀wà ń gbà mí, àṣà ní mẹ́gbàá kánà wọn, àṣà ní sọ̀rọ̀ sí wọn. Wọ́n yín lè bú àgbà o, wọ́n yín òun lọ pé èbú àgbà tó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, that is the main topic kó tó di pé this particular ti chairman ó jáde.
Títí Kush. Títí Kush.
There was this ma mo mọ̀ ma mọ́ mi.
Okay.
One second ma, tó round up. There was this record tí mo gbọ́ táwọn ṣe ní platform àwọn bọ̀dá láti tí mo dẹ̀ tún wá rí ìkọ́ tó ẹ̀sìn tó tún ṣe lọ́dọ̀ Petkej. So gbogbo ẹ̀ papọ̀, after show BJ làwọn Petkej náà tún jáde, àwọn míì náà tún jáde. I'm not gonna mention name, àwọn títí wa ni. So ẹ jọ̀ọ́, mi fẹ́ ká jà, mi tẹ̀ fẹ́ ká drag ara wa rárá, because the more tá a bá yẹn ń drag ara wa, à ń fún àwọn anti-justice ní strength. So èmi fúnra mi gan, mi tẹ̀ fẹ́ ká jà, but mo kàn fẹ́ jẹ́ ká máa wà careful. And wọ́n tó jẹ́ sọ pé o withdraw, o tẹ̀ need láti sọ. Ẹ jọ̀ọ́, èmi ò understand. You didn't even fill any form, you didn't buy form when you joined the J4M, so why leaving? Why do you have to announce? You don't have to announce, just go. Tó bá tún ti yẹ ẹ, Holy Spirit tún lè kó sí ẹnu, you will come back. You're not gonna be missed. And if they miss you, wọ́n máa wọnú ìbọ̀sẹ̀ wá bẹ́ẹ̀. Wọ́n ẹ jọ, nítorí Ọlọ́run, ó mọ́ra ẹ o, gbogbo yín lẹ̀dẹ̀ mọ́ra yín. Ọpẹ́lọpẹ́ ẹni tó stop ẹni yẹn lénìí, ọpẹ́lọpẹ́ ẹni tó stop ẹni yẹn. Mo tẹ̀ mọ̀ pé èyí tó ti sọ yẹn gan, ó tún máa fly all over the place. Tọ́lọ́n bá kọ̀ ṣe táwọn bloggers ò bá gbé lókù. But I have it, I'm gonna put it in my archive, torí èèyàn máa ń ní nǹkan torí jọ́tẹ̀ máa náà sọ bẹ́ẹ̀. So please, ẹ ṣe gan ni, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n. Peace yìí make sense gan. Ọlọ́run bàṣọra wà peace yìí. In fact, mò ń gbàdúrà ni kí àwọn sexy miss spicy kọ́ máa sọ pé inú bí àwọn fẹ́ bínú, wọ́n fẹ́ bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká tún jà, ẹ má jẹ́ ká jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí everybody wà at peace. Ṣé kò dábàá ṣe ra wà at peace láti join? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀. Ẹ mọ̀ pé mi náà kì í ṣọ̀lẹ, bọ̀ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ẹ ṣé, God bless you. Ẹ lè sọ̀rọ̀ mà.
Ẹ ṣé o, everybody.
Mummy Ìmọ́lẹ̀, jọ̀ọ́, Títí Kush, mo fẹ́ sáré bọ́lẹ̀, máa padà sí.
Ọ̀rọ̀
Ṣé wàá gbé mi padà sókè?
Sure ma. Sure ma.
Thank you. All right.
Ọ̀rọ̀ tẹ́mi kàn fẹ́ sọ ni pé, ṣe rí àwọn èèyàn wa, go náà máa ń gbọ́, wọn kì í gbọ́ come. Ṣe rí ngbà tí gbogbo show tí BJ ṣe tán yẹn, ṣe mọ̀ pé bàbá Ishaq sọ̀rọ̀, and táwọn èèyàn bá lè lọ gbọ́rọ̀ tí bàbá Ishaq sọ, gbogbo nǹkan tí BJ sọ yẹn, bàbá ńlá tí bàbá Ishaq yẹn, ó ń láti fi ọgbọ́n fi gbé kalẹ̀ wípé ká má bá bàbá jà, wípé gbogbo nǹkan tí bàbá ń ṣe, kò sí èyí tí ò dá ń bẹ̀, pé even gan pẹ̀lú DNA yẹn, bí bàbá ṣe ń ṣe lọ yẹn, ká má ní kí bàbá gbẹ́nu kúrò ń bẹ̀. Ṣé wọ́n pé bí BJ sọ pé wọ́n ti ní ẹ DNA yẹn, ẹ family court ní ẹ, kò sí nǹkan kan tí bàbá fẹ́ mú jáde ń bẹ̀, but bàbá Ishaq tún padà sọ pé no, pé nǹkan kan wà tán lè mú jáde ń bẹ̀, kọ́ má stop bàbá, and there are so many things tí bàbá tún lè ṣe. Èmi ò wá mọ̀ wáì táwọn èèyàn wò kí ń ro irú ọ̀rọ̀ tí irú bàbá yẹn sọ tó wà subtle, tó mú ara wa rọ̀, tó jẹ́ pé èyí tán bá ti sọ tán rí i pé ó máa báṣì bàbá ìyẹn gangan gangan náà máa gbé, náà máa bẹ̀rẹ̀ sí capitalize lé lórí. Àdẹ̀lá àfẹ́ help bàbá yìí ni. Ìjà tàdẹ̀ tí ń jà látijọ́ ẹ̀ náà ni lórí ká má tí ì gbọ́ kínní, ká ti lọ da omi ẹran nù. Ẹ jẹ́ ká desist lórí kínní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àwọn èèyàn Wùnmí wọn, kò sí nǹkan tọ́mọ olórí burúkú yẹn lè ṣe. Ẹ wo gbogbo nǹkan tó ṣe pẹ̀lú fake hospital tó mú. Wọ́n rí i pé fake hospital náà mú o, wọ́n rí i pé fake everything ni. Ǹjẹ́ wọ́n bú wọn? Dọ́là Wùmí tún ṣako lórí burúkú sí nínú group ẹ̀ ni, despite the fact that wọ́n mọ̀ pé nǹkan burúkú lọmọ yẹn ń ṣe, wọ́n tún ṣì ń support ẹ̀ ni. Bàbá ẹ̀ ò dẹ̀ wá ṣe nǹkan burúkú, ìwọ̀nba tó yẹ bó ṣe yẹ ló ń ṣe. Bàbá yìí ò kàwé, kápẹ́ńtà ni. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, there are so many reasons tó yẹ ká máa wò ká fi mọ̀ pé àwọn alágbára òṣì kan ló wà lẹ́yìn kínní, and that is why tán ṣe ń ṣorí burúkú up till today. Bí bàbá gba lọ́ọ̀yà míì, mi sọ pé lọ́ọ̀yà míì náà lè ní effect tó lè ṣe o, but let's look at where we are coming from.
Ńgbà tí orí Sanwó-Olú tírù yẹn máa sọ jáde lẹ́nu pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Wọ́n dé Àbújá, wọ́n ní kó lọ rí IG. IG ò kó kúrò lọ́fíìsì, kò jẹ́ kán rí òun. Wọn inú ilé tán ti pa Mohbad tó ní àárọ̀ ìwọ̀n condone ẹ̀. Wọ́n lọ ṣe test toxicology, inconclusive lẹ́ẹ̀mejèèjì. Ẹ wo ibi tán bọ̀rọ̀ DNA dé, ẹ ò bọ́n ṣe ń fojú bàbá yẹn rí. Ṣé kò yẹ kán ní kí bàbá lọ ṣe DNA tiẹ̀ nígbà tán ti rí i pé ibi tí bàbá mú nìkan ló dáa? So ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ yìí pé èmi ò ní kán má lọ sọ́dọ̀ VDM o, mi ò ní kán má lọ gbogbo ibi tán bá fẹ́ lọ, bóyá ká máa mọ̀ yìí pé nǹkan kan wà lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ nínú case Mohbad. Ṣé báwọn underground tó ń bú bàbá ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ àti Yomi, ṣe gbogbo wọn náà ti sáré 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 sáré. Ọlọ́run ọba nìkan ni ó mú Wùnmí o. Bàbá lè gbìyànjú, àwa náà lè gbìyànjú tiwa. Èmi sì believe wípé tọ́lọ́run bá lòún dé, Wùnmí sì máa ṣorí burúkú ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká temper justice, I mean temper mercy with justice pẹ̀lú ọ̀rọ̀ bàbá ẹ̀. Ẹ jẹ́ ká máa fojú àánú wò ó, ẹ jẹ́ ká máa fojú bọ́n ṣe ń dà á láàmú wò ó. Kì í ṣẹjọ́ bàbá, kì í dẹ̀ ṣe pé bàbá ò mọ̀ ọ́ ṣe. Àwọn olórí burúkú tó wà níjọba iná sọ bàbá yẹn dá láìmọ̀ ṣe, and bàbá cannot do more than he's doing. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́. So àṣìṣe dẹ̀ ní wọ́n ní kò kọ́gbọ́n. Then tá a bá ti gbọ́rọ̀ kan, ẹ jẹ́ ká take time wa láti verify. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, bá a lè pe bàbá, bó ṣe ń ta máa rán sí bàbá ń gbọ́ ẹ lágbájá agbọ́rọ̀ báyìí bá wa bí bàbá, how far is it true wípé báyìí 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 báyìí? Bàbá náà dẹ̀ lè sọ̀rọ̀ tiẹ̀. Tí wọ́n bá lè jáde, ẹni tẹ́ bá rán sí wọn yẹn á lè padà sọ pé bó ṣe ríre, bó ṣe ríre, bó ṣe ríre o, so that nǹkan gànràngànràn ẹ aṣáfẹ́ máa ṣépè fún bàbá, afẹ́ máa ṣe all the time yìí, ó máa kúrò ńbẹ̀. Ọmọ ò ní kú mọ́ wa lójú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ́ everybody ni, ẹ jọ̀ọ́.
Ìmọ́lẹ̀. Mummy Ìmọ́lẹ̀.
Yeah, Madam Comfy.
Ṣe rí, bàbá ò tí ì sọ pé òun, bàbá ò tí ì kò ì gbọ́ sí wọn lẹ́nu pé kí òun wá bẹ̀bẹ̀ o. Wọ́n ti ń sọ pé owó ni, pé bàbá need owó, owó ló need.
Can, can you imagine?
Owó Can you imagine the
Can you imagine? Wọ́n tún fẹ́ throw ẹ̀ sẹ́nu bus again.
Wà ní pọ́ọ̀sì bàbá
Bàbá ò gbọ́dọ̀ bọ́ta, wọn ò gbọ́dọ̀ bẹ anybody. These people don't deserve any.
Wọ́n ní bàbá Mohbad
They don't deserve any begging.
Sorry, ìdí tó ṣe máa wà lórí ọwọ́ wọn náà ní tó bá bọ́ta tó bá sọ̀rọ̀ máa náwó
They are set of useless people.
Ọ̀rọ̀
lòun wá tó bá
Kí náà fẹ́
tí mo
bẹ̀ wọ́n.
máa kí náà fẹ́ máa bẹ̀ wọ́n fún? Bàbá tó ṣe pé ẹ ti fẹ́ pa, ẹ ti ṣépè fún, ẹ ti ṣoríṣiríṣi, tẹ tún wá lọ pè.
Wọ́n lébi tí owó ó ti tán lọ́wọ́ ẹ̀. Ẹ́ wọ́n lówó ti tán lọ́wọ́ ẹ̀.
Kí lẹ ń pè fún? Ẹ fi bàbá yẹn sílẹ̀ náà.
Owó ló ń wá. Ah, àwọn èèyàn àwọn èèyàn wicked.
Ẹ fi sílẹ̀. Don't don't put the bàbá into dragging again.
Money people, the money set of people.
Ah ah. Very demonic, very evil, very wicked set of people.
Owó tó ebi Ebi ti ń pa.
Ẹ ẹ ronú nǹkan tẹ ti ṣe fún bàbá yẹn. Ẹ ẹ ronú aburú tẹ ti ṣe fún. Ẹ ronú bọ́n ṣe drag ẹ̀. Èèyàn mélòó ló lè drag bọ́n ṣe ń drag bàbá yẹn látọdún 3 títí dòní àárọ̀ yìí? Tí ìbá ṣe pọ́lọ́run fún bàbá yẹn ní kí náà ń pè é. Ẹlòmíì tó ṣe tó drag ẹ̀ jóṣù kan lóṣù 2, ṣé bóun ló sọ pé òun fẹ́ pokùnso ń gbà yẹn? Ẹ wá wo bàbá tẹ̀ tí fi ọdún bíi 3 drag, ẹ tún fẹ́ tì sẹ́nu kínní. Àwọn irú àwọn olórí ẹbí yẹn, gbogbo àwọn tó wà ní platform ẹ̀, wọ́n á tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé owó ni bàbá yẹn ń wà, owó ni bàbá yẹn ń wà. Kó dé béèrè owó lọ́wọ́ yín. Èyí tá a dá fún gan kò tọwọ́ bẹ́ anybody lápò. Ó wù wá la dáwó fún. Ká wá fẹ́ kú láti bí ọdún bíi 3. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi bàbá lẹ̀ o. Ẹ tí ò bá fẹ́ gbè pé o, ẹ fi bàbá yẹn sílẹ̀, olólọ́mọ ẹ o. Ẹ má pe bàbá yẹn mọ́. Àwa kan wà tá àti ẹ̀ pé bàbá yẹn rí. Ìyẹn ò dẹ̀ mú wa kúrò ní Justice for Mohbad. Láti ìgbà tí mo ti join Justice for Mohbad, ọdún kẹta ní, mi ò pe bàbá yẹn rí, mi ò ní nọ́mbẹ̀ ẹ̀, and we still contributed with everything ta ní la dẹ̀ fi support bàbá yẹn. Must you call him? Must you call him? Must we be known?
Queen Queen T Global.
Ìta bá fẹ́ fi ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ ká fi ràn wọ́n lọ́wọ́ lábẹ́lẹ̀.
Mommy, Queen T Global.
Ẹ yé pe bàbá mọ́.
Did VDM call you and told you that?
Kí ló dé?
I be tell you that.
Ah,
You said, má jẹ́ n ṣòyìnbó sọ, VDM want Baba to use his lawyer. It's easy. Were you there when he informed Baba to use his lawyer? Were you there?
Ẹ má dá wọn lọ, ẹlẹ́jọ́ òṣì.
Were you there when Baba said no? There's two sides for a coin now. Why can't you just wait for a side of his story? You just jump into conclusion and you guys already dragging this man. Are you guys looking for a way to drag him before? VDM have, sorry, BJs have not even landed before you guys started dragging him under the comment section. Uh-uh. You guys really lack diplomatic way of doing things.
This is how you throw Baba, you throw him to Wunmi. That is how Wunmi is talking to Baba anyhow, because you guys don't even value him at all. Ẹ̀yin gangan gangan lẹ like bàbá, ẹ like ọmọ bàbá ju bàbá lọ. Tójú bá ń kan yín, you guys should just go home now. Go and retire to your house. It's not by force you should stay. It's not by force. Kí ló ń jó yín lọ́wọ́ gan tẹ́ ẹ̀ fi jólẹ̀ gan? You kept repeating that thing, and they trying to let you know that you've not listened to Baba's side of the story. But you were writing the same thing. Ọmọ spam kìíní fún mi. VDM want Baba to use his lawyer. Were you there? That's the question. Nǹkan tó máa ń parọ́ fún yín, tó bá ti parọ́ fún yín bá, èmi ò sọ pé BJ ń parọ́ o, don't misquote me o. I'm not saying she's lying, but mo mọ̀ pé if Baba come out now, tí Baba bá sọ side story títí wọn náà, I máa understand. She understand. I'm not saying she's lying. And I'm not gonna say that.
Ẹnìkan náà ti sọ pé somebody contacted VDM and he said there was nothing like that.
No, someone contacted Baba, not VDM. Baba.
Oh, okay.
Títí Kush, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo tún gòkè.
Yo, Titi Kush, maybe then I'll be in the comment section because ó dàbí pé
No, Shola might go ahead. Teacher man lè dúró.
mo bá Queen Then
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ṣódá Mike sọ̀rọ̀.
Jẹ́ kí Shola Mike sọ̀rọ̀ ni.
mo bá Queen ní òkè náà ní mi ò bí àwọn nǹkan ti give submission kankan.
No, ó dà pé Queen busy, ó dà pé ibiṣẹ́ lọ́wọ́.
Ṣé
Ẹ go ahead.
Okay, ẹ kú ẹ kú ẹ kú ètò Ẹ kú dédé àsìkò yìí o, ẹ dẹ̀ kú kó lè dá, ẹ kú ìfọmọ ènìyàn ṣe.
Tó bá ti ṣe tó bá Yes, ma'am.
Yeah, one, in fact, bí mo ṣe rí show yín, mo ní kí n join because nǹkan tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lé lórí yìí, ó jẹ́ nǹkan tí mo fẹ́ fi ṣe show lénìí tẹ́lẹ̀.
You see, Taiji said that was the first news. You do think Baba will say no to VDM? VDM, àwọn adákẹ́lájọ kò ní ti bọ́ta kó ti sọ ṣẹ́nu VDM náà ló wá bò tó yìí. Please go ahead.
So nǹkan tó fẹ́ fi ṣe show gangan nìyẹn, but tí mo dẹ̀ rí pé tí ń sọ̀rọ̀ nípa ẹ̀, obviously I think I need to just give my own 1 cent, just understand. And then from the angle tèmi máa fi wo ọ̀rọ̀ yẹn, mi ní fẹ́ ká bínú, ẹ má bínú sí èmi, ẹ sì understand at least báyìí sí ẹ kẹ́ ti mọ irú ọmọ tèmi jẹ́ báyìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ láti bí wípé bàbá lọ́ba, wọ́n dàbí igi tí Ọlọ́run gbìn ni tó yẹ pé ẹnikẹ́ni ò lè fà tu, tẹ́nikẹ́ni ò lè bì wó, because otherwise, tell me how they will be dragging someone, ẹni tó wà ní ipò ààrẹ, tí wọ́n á dẹ̀ máa gbé ẹ̀bi fún, tí wọ́n á dẹ̀ máa sọ oríṣiríṣi sí for the past 2 years, tẹ́ni ẹ̀ dẹ̀ tún ṣì lè máa dúró láti tún máa jà fún that same thing. Ó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run dìídì dì wọ́n mú ni. And I know that even he himself, tó bá béèrè lọ́wọ́ wọn ní 5 years ago pé, à, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí ẹ, kí ló máa ṣe? Wọn ò lè sọ pé àwọn máa lè dúró báyìí. So let's return all the glory to God for making him stand, because nígbà tẹ́mi gangan join J for him, dragging tí mo rí, mo sáré lọ bá mọ́mísí mi, mo sá dé Abẹ́òkúta, mo sá dé ìlú wa, dragging both physical and spiritual. Ṣé mo pé kọ́ máa dárúkọ èèyàn lásán, kọ́ kàn máa dárúkọ èèyàn lójoojúmọ́, àwọn tó ń jẹ́ celebrity, because èmi ò kára mi kó celebrity o, olórin ni mí lóòótọ́, mi ò dẹ̀ tí ì blow, upcoming lásán mo sì jẹ́. Ọ̀la ni mi ò lè sọ èní, I can say it, mi ò tí blow. Kí wọ́n máa dárúkọ èèyàn níbi 100, ibi 200 every day lásán, kò kọ́kọ́ easy, kò kọ́kọ́ rọrùn náà. It's not easy at all. How much more kó tí wọ́n máa dárúkọ ẹni ẹ for negative thing? Because I've experienced it, especially lọ́wọ́ àwa tá à ń fight for justice yìí especially. But at the end of the day, Ọlọ́run di bàbá mú, kò jẹ́ kí wọ́n padà, kò jẹ́ kó ṣubú, kò jẹ́ kó dúró ní dúró pé, ah, ó ti sú àwọn. Torí gbogbo question tẹ́mi máa ń béèrè lórí platform tí máa ń jókòó sí ni pé tí bàbá bá sọ lẹ́ni pé ó ti sú àwọn, kí ni future justice? Kí ni way forward nínú justice? Bàbá lọ́ba bá jáde lọ́la pé, ah, ó tó gẹ́, ó ti sú àwọn, àwọn ò ṣe mọ́, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Gọ́ọ̀mẹ̀ntì wọn á fi wálẹ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì wọn fi wá sílẹ̀ yẹn, tó jẹ́ ká máa ṣe bó ṣe wù wá yẹn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ṣèǹjẹ́ fún wa gidi, bóyá wọ́n máa fi verdict síta pé anybody gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ ni, because we don't know that it's because torí bàbá wọ́n sì ń jà fún la ṣe ṣe lẹ́nu àti máa sọ̀rọ̀ lé lórí, because this is a case that is in court. Gọ́ọ̀mẹ̀ntì ti lọ, wọ́n ti bọ̀, wọ́n ti ní kò sí nǹkan tó pa Mohbad. Wọ́n ti ẹ tó bá kí n ṣe Wùmí tó dárúkọ nọ́ọ̀sì gan, by now wọ́n bá ti gbàgbé nípa case yẹn. Wùmí gan fúnra ẹ̀ tí ò lọ witness nsìn, ṣé wọ́n force ẹ ni? Ṣé wọ́n hold ẹ̀ fún in contempt ni? They are just they are just yes na they wọ́n kàn Àjọ nù ni, wọ́n kàn àjọ títí tán fi máa dẹjọ́ yẹn nù ni.
Nọ́ọ̀sì gan kí náà fi nọ́ọ̀sì ọ̀hún gan kí náà fi ṣe.
Kò dẹ̀ sí nǹkan kan. Mo máa ń sọ, mo ní reason tèmi ò ṣe lè gbà kí anybody pa mí ní kàkà kó tó pa mí, máa fi pè pa ẹ́, máa ti kọ́kọ́ pa ẹ́ ná, torí pé mo mọ̀ pé inú ìlú tí mò ń gbé, tó bá pa ẹ́, pa ẹ́ dànù nìyẹn. Kò sí nǹkan kan tí bàbá ẹ lè ṣe, kò sí nǹkan tí bàbá lọ́ba lè ṣe. Tí ẹni pé má jẹ́ kán rí ẹ pa, bọ́ ṣe ń bọ̀ lásán, owó gángan kọ́kọ́ fi èpè pa wọ́n kú dànù náà, because tó bá ṣe, even kan rí evidence lójú korojú báyìí, tí wọ́n bá jẹ́ pé àwọn tó ju ẹ lọ ni wọ́n ju ẹ nù nìyẹn. Kò sí nǹkan kan tí anybody fẹ́ ṣe sí. So for Baba to be able to stand up to this point, èmi yin Ọlọ́run lógo nínú ayé wọn o, because wọ́n fi hàn pé yes, is a man of timber and calibre. Ṣe understand? Now, at the end of the day, ibo ni mo ń bá ọ̀rọ̀ mi bọ̀? Òun ni pé we still need to move on no matter what, especially when we are in this struggle and this race together. Mo ń sọ lọ́dọ̀ olórí lọ́sàn-án, mo ní, "Daddy, this your unity pàjáwìrì tẹ wá ń pè emergency coming together yìí, báwo lẹ ṣe feel pé ó ṣe máa work? Ṣé time mi ti pé ni? Ṣé time wa ni mà?"
Rárá, máa ẹ máa sọ̀rọ̀ lọ, ṣọ́dá máa.
Okay. Mo ní irú emergency unit yìí, báwo ló ṣe fẹ́ work pẹ̀lú gbogbo nǹkan tó ti wà ńlẹ̀? Díẹ̀ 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 la máa heal, díẹ̀ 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 lolúkálukú máa gbàgbé, ṣùgbọ́n kò kí ń ṣe immediately bẹ́ẹ̀ yẹn, kò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn. The only thing tèmi feel ni pé everybody just now, they are getting to realize pé, ah, bàbá ti compromise o, bàbá ti ta justice o, bàbá ti ṣe pé bàbá ti ṣàwó o. Wọ́n sì wá rí pé ìyẹn ti kúrò ń bẹ̀ báyìí. Ṣé you understand? Ìyẹn ti kúrò ń bẹ̀. So if you want to support him, everybody will now know that yes, you are supporting him already in your own way. What you are doing, you keep doing it. How you are growing, a lot of people have really tried too. People like boss man bring evidence every time. This person will come and say, àwọn gba lawyer, àwọn ṣe gbá, àwọn ṣàwo. Yeah, this is a call to humanity. A lot of people have tried. Continue to try in your own little way. Ma.
Boss man is out of it. Evidence wo ni boss man gbé jáde?
Ẹni Okay, a lot of Ẹ ṣáà jẹ́ ká fi, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ẹ jẹ́ á fi ilẹ̀ bẹ́ẹ̀.
No. Bossman is out of it. No. No.
Mọ́mì, ẹ jẹ́ á fi ilẹ̀ bẹ́ẹ̀.
Bossman, we don't We kì í appraise the bossman bíbá. We don't appraise
Bossman ò ní nǹkan kan tó gbé wá o.
Appraise kọ́. Kò kí ń sọ̀rọ̀ appraiser.
Irọ́ Evidence ló ń gbé kiri o.
Ẹ máa gbọ́, ṣe rí, ẹ jẹ́ kí n sọ kan fún yín, kò kí ń sọ̀rọ̀ appraiser.
Ṣódá ó dàbí ẹ pé ó pẹ́ díẹ̀ kó tó wọnú justice for Mohbad.
Don't appraise him here for you.
Ṣó ráwọn bossman?
Kò ń sọ̀rọ̀ appraiser. Mo ń sọ gbogbo wọn papọ̀, everybody tí ò sí nínú family Àlọ́ba. So hey, princess, be careful there o, be careful, because if you call me any stupid name there, máa gbé ẹ ṣépè ní.
Ó dáa.
Mo rí pé àwọn màmá ló wà bíbá yìí.
And please don't don't abuse anybody o.
Mo kàn feel pé mo fẹ́ wá sọ̀rọ̀ ní ọ̀dọ̀ wọn.
Don't abuse the panelists o.
Wọn ò force mi wá.
Please o, don't do that o.
Wọn ò force mi wá.
No, Shoda Mike, go ahead, go ahead. Má padà sẹ́yìn.
Nobody forced me to come here. Nobody send invite. I was going, I saw the show lórí FYP mi, mo dẹ̀ ní àti Kush. In fact, because mo fẹ́ sọ̀rọ̀ lé lórí náà sọ̀rọ̀ yìí ló dẹ̀ jẹ́ kí n wá. The unity cannot really work for now, but at least everybody will just know that yes, okay, they are in support of what Baba is doing. They see now that okay, Baba yìí, omi ló pọ̀ jọ ká wọn lọ. A lot of things tí wọ́n fẹ́ ṣe tó jẹ́ pé wọ́n ti máa lọ, wọ́n á ti lọ block ẹ̀ lábẹ́lẹ̀ kọ́tẹ̀ tó débẹ̀ rárá, wọ́n á ti tẹ́lẹ̀ dè wọ́n. A lot of things. Everybody náà tó lọ ṣe outside Baba, they know what they face, they know what they saw. So people reaching out to say that kíní kan now, is it because mo yẹn ń béèrè lọ́sàn-án nìyẹn pé is it going to work because of the antecedents, because of a lot of things tó ti ṣẹlẹ̀, a lot of people.
No, Shoda Mike, let me interject you there. Nobody is calling anybody for no peace. If you don't have peace of mind, a year, that's your own cup of tea. Nobody is, it's chairman that is doing all that. No one is calling anybody for no peace.
Àwọn náà ni ọ̀dọ̀ ọ̀dọ̀ wọn náà lèmi ti sọ̀rọ̀ lọ́sàn-án.
Is it these people that already abused Baba, drag him, cut him out? Ṣáwọn èèyàn bẹ́ẹ̀ ló fẹ́ máa béèrè?
Gbogbo yẹn sì wà ńlẹ̀.
Let me tell you.
Kólúkálukú ṣe justice ní orí platform ẹ̀.
Please let me interject you one second.
One thing tí wọ́n tẹ̀mí sọ náà lẹ́ ń sọ yẹn.
30 seconds. Hold on. Shoda Mike, hold on. Wọ́n gán gègé àgbẹ̀tẹ̀yìn. Hold on. Let me tell you this. No this and no peace. Show here. Sori maturity, it goes a long way. And here is the thing. O lè wà lódò èèyàn 20 tẹ́ẹ̀kì jọ ń kíra yín, kẹjọ wà bẹ́ẹ̀, kẹjẹ má ta mi síra yín, because ìyẹn ló ń pè ní maturity. But àwọn tó bá fẹ́ jà, wọ́n máa fi sáì ta mi sí ẹ lára, wọ́n máa náwọn ò mọ̀ mọ̀ just because pé wọ́n ti ní beef pẹ̀lú ẹ̀. Ṣé you get? So everybody lọ get pieces sínú ayé wọn. Tó bá jẹ́ fẹ́ get pieces, kọ́ get pieces, kọ́ dẹ̀ máa lọ. It's not by force now. Ṣáwọn lọ sọmọ nù náà kọ́ lọ sọmọ nù. At the end of the day, tó ní kálukú bá wọlé akọ́mọ ẹ̀ pé sínú ilé, ṣé bàbá Mohbad máa rọ́mọ ẹ̀ kó pé sínú ilé ni? Ẹ má pọn wọn lé jàre, má pọn wọn lé. Tó ẹ pé ẹni tí ò bú bàbá yẹn rí is another thing.
Ṣé bàbá bọ́ anybody rí ni?
Physical, Mo understand yín, but at the end of the day, nǹkan tẹ̀mí submission ti tèmi òun lèmi ń give my own thinking òun lèmi ń give.
Àwọn èèyàn wa nìkan lèmi appeal sí.
Nǹkan tí mo dẹ̀ ń give ni pé anybody tó bá fẹ́ wá láti support,
Àwọn èèyàn wa tó ti ṣe fún dáadáa sí bàbá already. Gbogbo àwọn tó ń sọ ìgàn, they still abusing baba as at how many days ago gan, so we don't even care about them.
ẹ máa gbọ́, anybody tó bá fẹ́ support justice for Mohbad, they can do it on their platform.
Shodamite, Shodamite,
And ma mọ́mí mọ́lẹ̀, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n drop submission mi mà.
Shodamite, mo fẹ́ Shodamite jẹ́ ń sọ̀rọ̀.
Ṣe ti understand?
Mo kàn fẹ́ sọ nǹkan kan ni wàá continue. Mo ní Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ kan lánàá.
Okay.
Ó ní court case òun àti Lizzy Anjorin. Ó ní nǹkan tán fi dànù ni wípé òun dá Lizzy Anjorin lóhùn. Pé Lizzy Anjorin bú òun náà bú. Pé bí Lizzy ti àbò ní 200 times o, for the fact pé òun ti dá a padà lẹ́ẹ̀kan fún yẹn, kóòtù dẹjọ́ yẹn nù. Ọ̀rọ̀ bàbá ni mo wá fẹ́ refer sínsìn. Àwọn èèyàn ti bú bàbá títí títí tí wọ́n nítorí bàbá jáde, bàbá ṣe lè, bàbá ṣe lè. Ṣé ní ìsìn, ṣé bàbá ló wá yẹ kó jáde kó lọ máa bẹ̀ wọ́n nígbà tó jẹ́ pé ẹ ti bú bàbá yìí, despite the fact pé bàbá yóò ṣẹ̀yìn ẹ, nítorí pé ó kọrin igi ewé, igi ewúrẹ́ àbí igi báwo náà ṣe ń pè é, ẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ṣépèlé gbogbo ọmọ ẹ̀, ẹ̀ ń bú ẹ jọ́.
Náà kọrin igi ewédú, igi ewédú.
Ṣó wá yẹ kí, ṣé wọ́n yẹ igi ewédú, sorry, ṣó wá yẹ kí wọ́n tún ní kí bàbá yẹn máa wá rá bàbà sọ́dọ̀ wọn ní ìsìn? So majority of these people, Shodamite, ó mọ nǹkan táwa máa ń ṣe. Ṣé o rí nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ ni pé we have a certain group, I'm sorry to say this, and that is why torí pé gbogbo wa ń bì báyìí.
Mọ́mì mọ́lẹ̀ mà. Mọ́mì mọ́lẹ̀ mà.
Yes ma.
Mọ́mì mọ́lẹ̀.
Ṣé kí n dákẹ́ ni?
Mo fẹ́ sọ Mo fẹ́ ná ẹ Ọlọ́run ní dákẹ́, Ọlọ́run ní jẹ́ mà. Mo fẹ́ sọ nǹkan kan sí nǹkan tẹ́ sọ́ọ̀sì mà.
Àmì.
Ẹ má bínú.
Okay.
Òyìnbó máa ń sọ pé for every action there is a reaction.
Definitely yes.
Àbí bẹ́ẹ̀ kọ́ mà? Baba Mohbad did not just wake up one day to say pátá pupa igi ewédú. Do you know how many insults was rained on that man before he eventually came out to come and speak? Ìwọ tó búyàn ní ẹlẹ́ǹkíní, ó bú lẹ́lẹ́ǹkejì, kí ni Dáúdà ẹ fẹ́ dà lẹ́lẹ́ǹkẹta? Whatever it is they have at the back of their minds is a bait to drag Baba Mohbad again. Ẹ má bínú mà, ẹ ṣé mà.
Thank you, ma. You said it all. Thank you. So, Shodamite, if you want to fight justice for Baba, you have to be determined that no, èmi ò sọ pé kó má lọ platform káàkiri o, but ṣọ́ra àwọn kankan tó ń darúkọ ń sìn, there are so many things tán ti ṣe. Ìgbà tí justice bẹ̀rẹ̀, àwọn náà sọ wípé àwọn ní recording Spending lọ́wọ́. Àwọn náà sọ pé àwọn fẹ́ help wa táwọn máa gbé recording Spending jáde láti fi gba justice. Going to 3 years now, there hasn't been any recording, any evidence up till today. So this kind of people cannot now come here and you be saying they have evidence. That is why some people are saying, "Why are you saying that?" I don't understand though. Maybe because you didn't start with us at the earliest time. So mi ò mọ̀, I don't want to say much about it. But àwọn kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ ṣe máa, wọn ò ṣe máa pọ̀n sẹ́yìn bó ṣe ń pọ̀n wọ́n yìí. Irú ẹ olórí ẹbí nígbà kinní kan nígbà mí ní kó má lọ platform wọn o, mí ní kó má lọ, ṣó mọ̀ pé a lè máa sọ pé kinní, but these are people táwa ti mọ irú ìwà tán ti hù sí bàbá yẹn, táwa ti mọ bó ṣe ṣe bàbá yẹn ṣàkàṣàkà, and that is the more reason táwa ò fi lè tẹ̀lé wọn. And once you are on any platform talking about them, that is why some people will tell you that they don't want to hear anything about them, because they don't have anything and they are not supporting this baba, they are only dragging baba back. So mo sorry, Shodamite, I just want to say a little thing about what I know about them. So if you want to defend Baba, just go straight on defending Baba. And all these people you are bringing in, we don't really care for them because àwa ti pé wọn wọn wọ́ ọ̀tẹ̀.
Ẹ ṣe ẹ ṣe mà. Ẹ ṣe mọ́mì.
Thank you, thank you.
Nǹkan tẹ́mi máa sọ sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn òun ni pé is as if pé Ẹ understand dà pé and then I realize that kíní yẹn ó máa ń sábà ń ṣẹlẹ̀ when I'm making submission sometimes, ibi tí mo sì fẹ́ fìdí ọ̀rọ̀ yẹn tí mo fẹ́ fi gúnlẹ̀ sí, I feel like most of the time ó máa beside the point.
Thank you, Mr. Tarzan sir. Ẹ ṣé sir.
Yeah, nǹkan tí mò ń sọ gangan ni pé any host or any platform, Be it new host, be it existing platform, tó bá fẹ́ padà support J4M, maybe the criminal case, especially the criminal case, yeah, kàn need láti go closer to Baba Mohbad. They just need to do it on their own platform, do what they can do, say what they can say. I made a submission today ní orí platform yẹn, lórí platform olórí ẹbí. Mo ní gbogbo wa la mọ̀ pé kò kí n ṣe Baba Mohbad ló fẹ́ fún Mohbad ní justice. Gbogbo wa la mọ̀ pé justice for Mohbad ò sí lọ́wọ́ bàbá, ọwọ́ government ló wà. Gbogbo wa pátápátá, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe nǹkan tó yẹ kán ṣe fún àwa tá a jẹ́ aráàlú, a ní ẹ̀tọ́, a ní right láti drag the government, láti béèrè question lọ́wọ́ wọn wípé nǹkan báyìí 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 ṣe rí báyìí. So we are meant collectively to ask the government questions. Me, I'm not against pé ah, kinní kan kinní kan, all these things tẹ̀ sọ yìí, a lot of things nínú ẹ̀ náà la gbọ́. Ìyí tó ṣojú wa náà ṣojú wa, ìta àrí náà àrí, ìta bá nínú ìtàn náà bá. And àwọn míì tún ṣe máa join justice for Mohbad. Kò ń ṣe mí, àwọn míì ti join lẹ́yìn mi, àwọn míì ti join ní ọdún yìí. So tó lè ṣe di next year, àwọn míì tún ṣe máa join. A lot of new people will keep coming and nobody will know. They will still look at it as pé, ah, ah, why are they trying to reach out to Baba and Baba is bluffing them? But we need, we as we, okay, let me just speak for myself. This is where I stand. It's good for them to come back and support this for him, but not dandan kọ́ ni kí bàbá kó wà pẹ̀lú wọn lórí platform àbí kó jọ wà bí nǹkan kan. Ó mú fi pé ní coming together emergency, coming together pàjáwìrì. Òun sọ pé irú nǹkan tó àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tó nígbà tèmi ń pariwo ńgbà yẹn pé ah, gbogbo kinní yìí tá à ń ṣe yìí, ó máa lẹ́yìn. Ó dàbí ìgbà pé bí ọmọ kékeré ló ń sọ̀rọ̀ tí ṣe rí nǹkan tí èèyàn bá ti hurt feelings ara èèyàn, ó máa hard, but time máa heal nǹkan lóòótọ́, but that time you have to wait for that time before it can heal, because it's very hard fún, especially when you hurt your feelings ara wa tàti sọ tàti jàjà díjú tàti jà over. To come back is usually very hard, except especially when they are two adults. Ṣé mo, and this is what I feel n pé ká má jẹ́ kí unity tó fẹ́ wá yìí, kí unity yẹn wá. Don't let us look at the past too much, too much. But at the end of the day náà, kò ṣe pé bí àbàbà fẹ́ lọ apologize, àbá fẹ́ lọ sí platform kan, no, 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 no. But people are back talking about justice. Let's welcome that idea. It's not a must we be together. Gẹ́gẹ́ bí Títí kò ṣe sọ, gbogbo ojú ọ̀run tẹ́yẹ fún èmi gan lè dúró sórí platform mi, kí bá lọ sí any platform, kí n máa sọ̀rọ̀ J4M bẹ́ẹ̀, because there are still many people that have not heard about it that will still hear it. Ibì kan dẹ̀ lọ́ sí máa gbọ́. Ṣe ti understand? Coming together yẹn to do what? Ṣáfẹ́ lọ protest ní àbí àjọ? But when we are on our own platform, we are saying things, à ń ganu sọ̀rọ̀, à ń sọ nǹkan, à ń create awareness, à ń ọ̀rọ̀ DNA yìí, èmi náà wà lára àwọn host tó sáré jáde pé ẹ́ wrong center care. So any little thing that anybody can do in their own little corner is a welcome idea. Let's keep doing it. Ìmọ́lẹ̀ ni ò jẹ́ kí anybody wọ́n sùn, kò jẹ́ kí anybody wá sùn. Á dẹ̀ lè sùn. We can't, no matter what we face, we cannot go back. There's no going back. Even if you go back, you only go on break ni, you will still come back. Except you are not invested in this J4M. Your emotions, your time, except you have not given it. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tẹ̀mí ń sọ nìyẹn and
Yoga mites, we may not come together, but we can still support him on individual platform.
God bless you, Mommy Mole.
Coming together is not that necessary again.
God bless you. It's not necessary. God bless you.
But let us be on our platform and continue to support him.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Let's be on our platform and support.
Yeah, what's your problem?
Exactly what I am saying. Nǹkan tí mò ń sọ nìyẹn.
That's okay.
So if we see people that are trying to do this and that, as long as kò sí pé kínní, we leave them alone. We don't bother to even maybe try to talk down on them or bring their antecedents up or something. Just let them do it. But I mean, I don't support let Baba come, let Baba go. Kò ṣe dandan because of a lot of things tó ti ṣẹlẹ̀. Èmi bí mo ṣe wà, there are so many people that you will see me like this. I will not go to their platform because of the kí lórúkọ ẹ̀ tí mo ti ní lọ́kàn mi, torí pains tó ti wà nínú mi pé ah, ọmọ, irú nǹkan báyìí tí ẹni yìí ti ṣe fún mi, because èmi náà kò tẹ èèyàn ní wà now. We are human beings, we have feelings. Àbí èèyàn tẹ́ pé mi gan ti bú tí mo ti ṣẹnu bébébébébé ni màmá expect pé àjọfẹ́jọ wà nínú WhatsApp group. Kí ni assurance pé àtúní padà tún jẹsẹ̀ jẹra wa lẹ́sẹ̀ ń bẹ̀? Kí ni assurance pé nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ò tún ní ṣẹlẹ̀? But when everybody is in their little corner doing what they can, no, the government will hear us. Tí gbogbo voices wa tó bá ń jáde, tó ń gòkè lọ, tó ń gòkè lọ, tó bá dókè, the same thing náà ló jọ ló ń sọ níbẹ̀.
But it's not necessary we come together kíní kan. So nǹkan tẹ̀mí try láti sọ nìyẹn pé all this past, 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 ẹ má jẹ́ ká máa túbọ̀ máa wù, so that because these people are just capitalizing on our division. Òun náà capitalize lé wọ́n sì believe pé omi ti tán lẹ́yìn ẹja bàbá Mohbad. Wọn ò mọ̀ pé public, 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 public ń tán, public kù, public kan tún dìde, public míì tún máa dìde. As long as J for him is still in tó ṣì ń sọ̀rọ̀, is still in the talks, a lot of people will still come and join. Make everybody just dey their lane. And if you don't like to hear my voice, you can go away from my platform. If I don't like to hear your voice, I can go away from your platform, and we'll still be speaking the same thing. Àtúnjọba jọba sọ the same thing at the end of the day, because ìmọ́lẹ̀ he must get it ni. It's a must. Tó bá yẹ pé ẹni tó fẹ́ gba justice ni, ó ti by now sí, ó yẹ kí everybody ti rest, but we cannot rest. So mommy, mo really appreciate everybody, and I pray that ọ̀rọ̀ tí mò ń sọ yìí pé ẹ máa understand. Ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan tí everybody ti ṣe kíní kan yẹn fine. Ẹni tó táwọn tó ń fẹ́ lọ reach out sí bàbá, ó yẹ káwọn náà rò lọ síwájú, kó rò lọ sẹ́yìn, kó wò pé ṣé kíní ìdẹ́ máa work ṣá. No matter how I saw his comment trying to type that, ah, and he has good intention, kíní kan good intention yín, bad bad things tẹ́ ti ṣe tẹ́lẹ̀, ṣó máa jẹ́ kí good intention yín yẹn ṣá jẹ́ kó ṣeé ṣe? So la fi máa sọ pé àwa ẹ̀yin àgbàlagbà, àwa ń wò yín.
Tí wọ́n padà ń sọ ni ó ní pé bàbá ń sùn, àwa ń wá justice, pé òun bàbá máa ń sùn all the time.
À ń wò wá yín.
Ìgbà tó pè wọ́n lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pé bàbá á sọ pé òun fẹ́ lọ sùn, òun fẹ́ lọ sùn, bá tó ti bẹ̀rẹ̀ sí ní mock bàbá yẹn tó ń bínú, tó ń sọ̀rọ̀.
You see? You see?
Ìyẹn ṣe ẹ chairman náà àbí olórí ẹbí?
No, no, it was Brother Lati that was saying all that. It was
Can you imagine?
So ìdẹ̀yìn ìgbà tó sọ̀rọ̀ yẹn lèmi gòkè tí mò ń sọ fún un tán ní àwọn try láti pè wọ́n pé wọ́n connect àwọn ọmọ call wọn náà sùn.
Yes, mo rí pé wọ́n náà That's
Ìdẹ̀yìn yẹn ni mo gòkè tí mo ṣàlàyé fún wọn pé, ah, emergency coming together yìí.
Don't blame them. I blame I'm sorry, I don't blame them. I blame Mr. Aloba that picked up his phone. Because if I say,
Àwọn náà sọ bẹ́ẹ̀, Mr. Lọ́ba ló ní pé anybody tó bá
Titi Coach, do I have a right to say my mind?
No, no, ma'am, just that was what he said. That was Yes, ma, Yes.
Do I have a right to say my opinion? Thank you. I don't blame them. I blame Baba Mohbad that picked their phone. Ẹni tó gbá ẹ lójú lẹ́ǹkíní, tó gbá ẹ lójú lẹ́ǹkejì, tó gbá lẹ́ǹkẹta, tó gbá lẹ́ǹkẹrin. Jọ, kí ló tún fẹ́ sọ tó bá pè ẹ́, tó bá gbágo? And people need to practice what they preach. It's one thing, it's easier said than done. People need to practice what they preach. Ordinarily, tá bá wo comment section lásán, téèyàn bá ta sí wa, àmọ́ bá ṣe ń dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ tá à ní jẹ́ kó tutù. Ká má tí wà sẹ́ńtọ́ ń bó lójoojúmọ́ tí ò jáde, tí ò sọ̀rọ̀, tó wá eventually jáde, ó kọ pátá pupa, ó kọ pátá dúdú, ẹ wá mú yẹn. Ọ̀rọ̀ yẹn lẹ mú sẹ́nu láti ọdún tí bàbá ti kọrin yẹn, láti last year, ẹ̀yìn sọ́dọ̀là. Ṣé èèyàn kọ́ nígbà téèyàn ò ṣí èrè, téèyàn ò ya wèrè, akọ̀dédé jáde á sọ̀rọ̀ sí yín? That's why I said for every action there's a reaction. Kí lẹ̀yin ṣe fún tó fi débi tó ti kọ pátá pupa fún yín? Kí lẹ ṣe fún tó fi pè yín, tó fi sọ ṣé ẹ gbági ewédú ni? Ṣé ẹ gbági ewédú? Ṣé àmọ́ bẹ ṣe ń bẹ̀bẹ̀ lórí platform yín kọ̀jọ̀ kan fún yín gift? Ẹ ti ń rojọ́ látàárọ̀. Èèyàn mélòó lẹ rí bí tó béèrè gift sí? You can dish out, you can't receive. That's the problem people have. It's easy for you to open mouth, your diarrhea mouth, to talk. But when they give it back to you, you can't take it. And the annoying thing is, you do all these talks, most of you, you do it under fake profiles. Tó bá bú fake profile yín padà báyìí, mí inú yín máa ń fẹ́ dákú. Ẹ ṣàyà gbàgbà as if say you get liver. Ọ̀gá nìyá láyà múdà àwọn tó ń gbórúkọ wọn jáde, tó ń sọ̀rọ̀. Tó ojú orúkọ wọn ló wà ń tà. Bàbá ni mo rí bá mi ò blame wọn náà all that much, but hey, kí ẹ jọ kí èèyàn tó ṣe nǹkan fún ẹ lẹ́ǹkìní, ẹ̀ǹkejì, ẹ̀ǹkẹta. The way they diss this man is not something they do once in a year or something they do that they do every weekly. It's on a daily basis. They will abuse him, they will throw jabs. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá pè mí, màá wá gbé aago mi. Tọmọ ìyá mi bá ṣerú ẹ̀ fún mi, mi ní gbé aago ẹ̀. Ẹ gbàgbé. There's some things, it's not about sentiment, it's about discipline. Kí lẹni yẹn fẹ́, kí ló fẹ́ ṣe? Èèyàn tó ti ṣẹ̀mí lẹ́ǹkíní, ẹ̀ǹkejì, ẹ̀ǹkẹta, tó wá ń padà bọ̀ lẹ́lẹ́ǹkẹrin. What good does that? I don't care. Mo máa ń sọ, tó bá jẹ́ ọwọ́ enemy ni, enemy mi ni oore mi wà. Ọlọ́run máa gbàjá bọ́ lọ́wọ́ ẹ̀, á gbé fọ́ọ̀rẹ́ mi tó máa gbé fún mi.
Mi ní jẹ oúnjẹ ọ̀tá mi. Ó kù sí bàbá Mohbad lọ́wọ́, and I know he's been diplomatic. Yorùbá ló máa ládégún, Yorùbá ló máa ládé ògùn. Èmi ò ní gbé aago tèmi tí má ti rí pé Oyinlọlá Adéwálé ló ń pè. I'm not gonna pick your call. Wọ́n tó sọ̀rọ̀ mi láì dáa, ẹ ó gbóbìnrin, ó ṣe ó mọ̀ l'Àbújá. Ìwọ yìí kan náà ló ní EFCC. Màmí, you get liver o. O tún láyà, o tún gbáago, o tún pé máa yẹn. Ó lójú sí i. Ẹni àwọn tó ń run owó sínú kínní, wọ́n mọ nǹkan tó ń wá, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọn torí Ọlọ́run ṣe náà, wọn ò ní family tó lè lọ help, tó lè lọ assist ni. Wọ́n ṣe ń jábọ́ níbì kan ló ń run owó sí, ló ń jábọ́, ló ń run owó sí. Àwọn èèyàn kan àwọn tó ń ṣe yẹn, wọ́n ṣe padà látìgbà tán ti ń ṣe. Tí ò bá ṣe pé ó ní irin kan, wọ́n ń lu irin kan, wọ́n fẹ́ kó dún bì kan. You think they're just doing it for the fun of it? You think they're just wasting money for the heck of it? That's why they're going extra miles to prove themselves. When you go to your enemies to go and buy information, what under gbogbo ẹ̀ náà kọ́ ló fuck up gbogbo case. Ara nǹkan tó mess up kọ́ nìyẹn. Ẹ wo.
Mélòó ni bàbá yẹn fẹ́ rò? Ṣé ti recording Làgàtà ló fẹ́ rò tó gbé jáde ni àbí ti oríṣiríṣi?
Ẹ má mú dá mi lóhùn ìyá.
Ẹ́ ah, wọ́n fojú bàbá yẹn rí o. Ẹ́ eléyìí á lọ á record ẹ̀, eléyìí á ṣe á record ẹ̀, wọ́n á máa sọ pé àwọn á bà ti bàbá yẹn jẹ́.
Thank you so much for the Ẹ
Eléyìí bàbá máa lọ ṣiṣẹ́ ní ilé kan, wọ́n á lọ máa record ẹ̀. Ah, ẹ wo.
Subhanallah. Òṣàbò ò lè gbè mí ṣe mí bó ṣe bá mi. You don't like what Mr. Joseph Aloba is doing. You don't like the way he's doing his thing. It's not by force. Leave him the fuck alone. He never came out to ask us to donate monies for him. Ẹ mọ nǹkan tẹ fojú ẹ̀rí lórí accountability lórí ọ̀rọ̀ olówó dé. Ẹ mọ̀ ni. Majority of you, you can't even account for your own lives. Kán dálẹ̀ kan tún ṣàkán ní òkè kí ló ṣe lólé ayé ẹ̀. Ẹ lè sọ. Ẹ̀yin arítẹnimọ̀wé àfàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló máa ń ga lára yín. Ọ̀rọ̀ lọ́rọ̀ báyìí. Ẹ tiẹ̀ tí wàá ní rọra sọ. Ẹ máa lọ máa túdì ìdí iṣu dédìí kòkò. Ẹni kí ló ń pe kíní yẹn, differences in opinion. Ẹ máa lọ tú family lives àwọn èèyàn jáde. Ẹ tó dórí, ẹ tó dórí, ẹ tó ṣe rí, ẹ tó ṣe rí. Ṣé justice náà lẹ ń wá yẹn? Ṣé justice lẹ ń wá yẹn? Ṣé àwọn àtẹnu ń jà ni? Mo ń jẹ chicken lọ́wọ́ báyìí sí, mo ti géra mi jẹ́ ibi títí ń jẹ. Ìbá àwọn àtẹnu nìyẹn. Tọ́jọ́ wà nù same place. It's just sad. And the annoying thing, the sad thing about it is, these are mothers, these are adults, these are women, these are àgbàlagbà tó yẹ ká máa, àwọn tó wà lẹ́yìn wa máa wà kọ́ṣe. Irọ́. Mo fẹ́ mo sọ boldly ni. Àwọn tó wà ní age range mi tó kéré sí mi díẹ̀, wọ́n worse ju àwọn Gen Zs lọ. Wọ́n ṣe kí ni? Wọ́n worse ju Gen Z lọ. Mọ̀kọ́ tẹ̀ mí, I don't, ṣé dandan ni kẹ́ ẹ ṣe justice for Mohbad ni? Ó ní mo ṣe sọ ìwé Oyinlọlá ò tí ì kọ̀wé ẹ̀ tán. Ó ń kọ̀wé lórí Mohbad case. Tó ṣe fẹ́ gba more information sí tó ṣe ń pe bàbá nìyẹn. Tí ò bá sára àkọ́kọ́ náà, ó ní kó máa lọ kí bàbá bọ́tà kọ́ wá ṣe apology. Àwọn ta ló fẹ́ bẹ́ẹ̀? Ṣé Ògúnfe ló fẹ́ bẹ́ẹ̀ ni àbí kò mí tí ẹ understand Ògúnfe? Ẹ jọ ẹ bá ń fi laugh sí o títí kò ṣùṣọ́ ara ẹ̀.
Kò ṣó ò rẹ́rìn-ín, ò ní ẹ̀rín ni.
Ògúnfe náà ń sọ̀rọ̀.
Àbí àmọ́ mi lọ, ẹ bá ń fẹnu rẹ́rìn.
Queen, ṣé kò yẹ kẹ́ fi laugh sí? Ṣé bí moderator ni Queen? Ṣé kò yẹ kán laugh ni? Bàbá àwọn náà mọ bí
Àṣé moderator lè fẹ̀rín sí ni? Moderator lè rẹ́rìn.
Ẹ ṣe jàre, ọkùnrin bá ń fi sí. Ògúnfe náà sọ pé kán apologize. Ó mẹ èèyàn tó wà lórí
Ṣé moderator lẹ́yìn náà?
Níta ni èmi àmì ìmọ̀ mi bá ti rẹ́rìn fúnra ra mi.
Ẹ lè rẹ́rìn fúnra yín náà ni.
Ah, wàhálà dé. Ẹ̀mí èèyàn tó wà lórí platform láti tó máa ń bú bàbá yẹn ṣá. Ah, Ọlọ́run.
Bí owó ni kókó ṣe ń ṣẹ́ èpè burúkú burúkú fún bàbá ilé rẹ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Ó ní bàbá gangan ló jẹ̀bi òun.
Ẹ wo ẹlòmíì ní láìsí.
Mi ò wá mọ nǹkan tóun àti bàbá jọ dà pọ̀ tí ó fi sọ pé bàbá gangan ló jẹ̀bi òun. Ó ní Wùnmí ò jẹ̀bi òun.
Ẹlòmíì ní láìsí àtúbọ̀tán ẹlòmíì, àtúbọ̀tán ẹlòmíì.
Ta ni ó ní bàbá òun. Àtúbọ̀tán yẹn gangan jẹ̀ ló ṣe kókó.
Eh, All you are doing now, you are doing it for you, you're not thinking about the future. You're not thinking about the kids that we're grooming. You're not thinking about my child meeting your child in the future. We having a relationship beyond this. You are acting as if everything ends here. And yes, it ends here. Àwọn èèyàn kan wà láyé mi. Tàbá àríra rí àdẹ̀ lè ríra, tábà ríra, tábà dúró àlè kíra. Torí ò lè bú mi, ò lè bú ìyá mi kí n wá sọ láyé. Níbo la ti fẹ́ ṣe é? Irú ọ̀rẹ́ wèrè wo nìyẹn? Kí ló fẹ́ bá mi sọ? Ah, ìyẹn ti tán nìyẹn. Ẹ̀mí èèyàn téèyàn meet every day in this life. Millions of people before we go into our graves in our old age. And so you dey curse the man, dey abuse the man, and you want make the man dey talk to you. Bàbá Mohbad ní ẹ má gbàgbọ́ mọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, ẹ ti padà rí clap button yẹn.
Mo ti padà rí.
Clap button.
Mo ti fara balẹ̀, mo fara balẹ̀.
Ní ọ̀dọ̀ BJ lénìí, mo wà ń bẹ̀ nígbà tí BJ ń give, though ó pẹ́ kí n tó join wọn. But immediately I got there and mo wá rí line of thought wọn nípa ọ̀rọ̀ DNA and everything. So in the comment section, okay, I was typing profusely that DNA is a motive and justice for Mohbad is linked to that boy's DNA. Obviously, we all know that tí ò bá sí nǹkan kan tí Wùnmí tó gbé pamọ́ nínú DNA yẹn, àti 2024 tó ti ṣe DNA, lọ́ba ti lẹ̀ mọ́ wa lójú, wọ́n ti fi lẹ orí wa báyìí pé ó ń rè. But because there's something that she is hiding, or let me say something that they are hiding. Òun àlọ́ pé kò kí ń ṣe pé àbímọ àbímọ ní issue, bí ìgbà pé kí ni yẹn wà linked mọ́ ikú tó pa Mohbad. Nǹkan yẹn wà, ó wà linked. Tí àṣírí DNA yẹn bá ti tú, ó ti sure pé definitely ó máa kí ni yẹn máa wà easier.
DNA gangan ló pa Mohbad.
Ṣe ti understand? Òun gangan ló pa á. So bí mo ṣe wá ń type, mo ṣe ń type báyìí, mo kàn rí tí wọ́n mute me for the entire life ni, because some people were already tagging me saying that Shodama, is this true? God bless you. Kíníkan kíníkan. The next thing báyìí, mo rí pé my comments were muted. And thank God pé ìgbà tí bàbá Ishaq tó máa gbé kọ̀, bàbá yẹn sọ pé bàbá yẹn ní kọ́ má tiẹ̀ sọ̀rọ̀ nípa DNA yẹn, DNA yẹn gangan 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 gangan, kọ́ fi bàbá lẹ̀, kí bàbá bá wọn fà á lọ bó ṣe ń bá wọn fà á yẹn. And I like the approach. I know it was Toyin Peperempe. And I like the approach that Baba is giving that case. Wọ́n gbé síta.
Sean bàbá Ishaq yẹn, mo sorry o, I like it lórí BJ.
Ah! Èmi gan like submission yẹn lórí DNA yẹn.
Bàbá yẹn mo like ẹ̀ gan.
God, lórí, okay, you saw my comment yẹn lórí DNA yẹn, bàbá yẹn sọ pé, ah, rárá o, ẹ lè sọ pé kó má sọ̀rọ̀ nípa DNA yẹn gangan, the way tó tẹ̀ ṣe ń ṣe yẹn gan, kó múra sí dáadáa, because nǹkan tó, ah, kí ló ṣẹlẹ̀? Okay, mo gbọ́ tẹ́ ẹ, mo gbọ́ recording ìyá Wùmí tó sọ pé má
Ṣé o mọ̀ pé tí bàbá yìí ò bá sọ̀rọ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ló tún máa kọ̀yìn sí DNA yẹn immediately náà tún máa gbé kínní bí ṣe bá ti sọ pé kó fi DNA lẹ̀, owó ló ń wá, criminal case ní kó face. Èmi ò mọ báwọn èèyàn ò ṣe ń lè dá ẹnu wọn rò.
Property ló fẹ́ gbà.
Ẹ wo bí tá a bá DNA case dé, kẹ́nìkan wá sọ̀rọ̀ kán, káwọn èèyàn náà dẹ̀ ti gbà á wípé kán má tún ṣe DNA yẹn mọ́. Òun bring submission tiẹ̀ ni òun sọ bó ṣe rò ó.
Àwọn èèyàn wa ò ń pẹ́ change ẹnu. Àwọn èèyàn wa ò ń pẹ́ change ẹnu.
Ìyẹn ò ní káwa àwa yòókù má ní rònú.
Oh.
DNA tó ti bá dé stage yẹn, kẹ́nìkan wá sọ pé kò má tà mọ́ nísìn tó dẹ̀ yẹ pé nǹkan tó pa Mohbad gangan nìyẹn.
Follow follow ni a lot of wa. Ó ní ibi tí kókó yẹn dì sí gangan nìyẹn. Ṣé ọmọ ò ní bàbá ni? Ọmọ ní bàbá ẹ ibi tí kókó yẹn wà nìyẹn.
Bá get criminal case yẹn gan, ṣé kàn wọn lè fi yẹn bring, I mean, tá bá get DNA result yẹn, ṣé wọn lè fi
Wá le tó tó yẹn ni mi gbọ́ rí. Ẹjọ́ chairman ti dé o, ẹ jẹ́ ká fún chairman
Is
yẹn tún gbé
láyè o.
ó yá chairman, ẹ má bínú jàre,
criminal case sókè padà?
Chairman ti dé, ẹ jẹ́ ká fún wọn láyè.
it's a motive o.
Otherwise, three years, 3 years no DNA, mi ò gbọ́ rí láyé mi.
Ah, Sister Títí, kí Ṣọ́mà tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo ti fẹ́ wọṣẹ́.
Tẹ bá dẹ̀, ẹ má bínú
Ẹ
Sister Títí, ẹ
chairman.
jẹ́ kí Ṣọlá, ẹ jẹ́ kí Ṣọlá, ẹ sọ́rí o.
jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kí tó
Ṣọlá.
Oh, Ṣọlá, sorry, sorry, please, please, oya, ẹ má bínú.
wọṣẹ́, ẹ jọ̀ọ́, kó tó sọ̀rọ̀, mo ti fẹ́ wọṣẹ́. Ẹ káàsán máa mọ́mì ìmọ́lẹ̀, mọ́mì Kọfí, inú mi dùn pé mo gòkè léni because láti àárọ̀ Sister Títí lè mọ̀, I'm not happy at all. Gbà tí mo dé láti ibi iṣẹ́, mo rí pé BJ ń ṣe show, mo join wọn, ibẹ̀ mo gbàgbé sùn. Gbà tí máa tún jí, mo wá rí wípé mọ́mì Yeti 70 àwọn náà ṣe. So lady yìí wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọpẹ́lọpẹ́ general tí wọ́n Dá sọ̀rọ̀ ẹ̀ tó ní láti dá pé kó stop ẹ̀, because bóyá ń sọ̀rọ̀ yẹn, mi fẹ́ ẹ yẹ kẹtìmẹ́ tí mò ń sọ, bóyá ń sọ̀rọ̀ yẹn táwọn Spicy Gist àti Sexy Me tó bá tún gbọ́, because wọn láì kọ́ máa sọ̀rọ̀ sí bàbá, á tún di gbàsgbàsgbòs. Ẹ wo last week tí BJ jáde, tẹ́ pé inú everybody ọjọ́ inú mi dùn tó yẹ pé mi ò kí mọ tí o mo mọ tí, like, inú mi dùn wípé, ah, finally we come back together with the way we used to do 2 years ago. So gbà tó wá tún di ní èyí tó gbẹ tí wàá rí báyìí, inú mi bàjẹ́. Mi lè parọ́ fún yín, mo sọ fún títà títí, mo náà, I'm not happy. Gbogbo àti máa ṣe tí ń ṣe ṣó lè máa ní kí mi wá sókè, mi kì í wá sókè, mi kì í wá sọ̀rọ̀ o, but mo mọ everybody, mo mọ everybody, mi kì í sọ̀rọ̀. But nǹkan tẹ́mi kọ́ máa sọ ń bẹ̀ ni wípé a máa sọ pé bàbá ò da, bàbá ò da, bàbá ò da. Kí la fẹ́ kí bàbá yìí kò ṣe? Bàbá kọ́ ni ìjọba. Bàbá ti try best ẹ̀. Ẹ wo ní tí last week or 2 weeks ago, táṣìírí ń tú nígbà tí wọ́n ní pé wọ́n lọ fi wine bribe àwọn ọlọ́pàá. Bàbá débẹ̀ tọ̀, wọ́n da gbogbo ẹ̀rú. Kí la fẹ́ kí bàbá yìí ṣe? Kí la fẹ́ kó ṣe? Tá bá mọ̀ pé bàbá ò da, bàbá ẹ kọ́ wọn, ẹni tó sọ pé bàbá ò da, kọ́ wọn náà lọ pa ọmọ wọn, kí wọ́n lè wọ bàtà tí bàbá yẹn wọ̀, kọ́ lè máa feel pains tí bàbá yẹn feel. Ọ̀gá mi tó wà níbi iṣẹ́, ọmọ ẹ ti kú like 30 years ago. Ní last week, ó sọ fún mi wípé, "Susan, do you know what? I miss my daughter." Mo tẹ̀ kọ́ fún òbí àwọn yẹn kú bí abi 2 months ago. Mo ní, "Ah, okay." Ó ní, "Today is my daughter's birthday." Mo ní, "Really?" Pé, ah, kí ni age ẹ̀? Ó ní ó yẹ kó pé 50 years right now. Ó ní, "But she died like 30 years ago." I was like, ẹni tó ti kú 30 years ago tó tún sì rántí, bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. So kí kọ́wọn náà lọ bàtà tí bàbá yẹn náà wọ sẹ̀sẹ̀, kí wọ́n lè feel pain tí bàbá yẹn tó ń feel, like, ẹ understand? Àmọ́ ní bàbá òde, bàbá òde, kí la fẹ́ kí bàbá yìí ṣe? Àfi ọ̀tá bí àfẹn tó bá ń ṣàbíamọ, tó bá rúgbó oyún sínú for 9 months ló máa rí ìwà tí Wùnmí ń wù tó máa support Wùnmí, tó máa rí bí Wùnmí ṣe ń sọ̀rọ̀. Àní last 2 weeks ago tí Wùnmí sọ̀rọ̀, mo dẹ̀ ń sunkún níbi iṣẹ́, mi ò wá òkè. Ọ̀gá mi sọ pé, "What's wrong with you, Sami?" Mi lè sọ̀rọ̀. But gbà tí everybody wá bọ́ta ní last week, gbogbo last week ẹ̀ta bẹ̀rẹ̀ sí ṣe gbàgbó ṣẹ́ni kí Wùnmí bọ́ta, kò lè bọ́ta. Ẹ wá tún wá wọlé ní ìsìn tó wà yẹ wípé Daddy Ishaq àti general tí wọ́n ní láti pa gbogbo ẹ̀ mọ́ wọn lẹ́nu, kí everybody tí wàá tún gbọ́ nǹkan tí Tóyìn sọ lẹ́ni, kí la tún wò kó tún máa ṣe, àtún máa bára wa jà. Ìgbà wo la fẹ́ ṣe eléyìí dá? Ìgbà wo la fẹ́ ṣe ká jọ àjọ nítorí Ọlọ́run, ká support ẹ? Ṣé àwọn tẹ́mi ò mọ̀ wípé ọmọ Mohbad, ọmọ yẹn ò ń ṣe ọmọ Mohbad náà? Wọ́n mọ̀ wípé Wùnmí parọ́, wọ́n mọ̀ wípé gbogbo nǹkan tí Wùnmí ń ṣe, irọ́ ló ń pa. Wọ́n mọ̀ pé ọmọ yẹn kò ń ṣe ọmọ Mohbad, but wọ́n sì support, wọ́n sì fún ní 100%. Wọn ò lè ever bú ọmọ yẹn sí bully. Why tẹ́gbà wá yìí náà la máa bú bàbá all the time? Kí la fẹ́ kó ṣe? Kí la fẹ́ kí bàbá yìí ṣe? Ẹ wo ṣó tẹ̀ ń ṣe sílẹ̀, kínú mi dùn ẹ pé màá lè wọ ibi iṣẹ́ ń sìn, ọkàn mi á balẹ̀, because láti àárọ̀ I'm not happy at all pẹ̀lú gbogbo show tí kinní sọ lọ́dọ̀ ọmọ mi 87. I was like, what kind of nonsense is it? Kí ló tún ṣẹlẹ̀ báyìí wọ̀ lọ? Kí ló tún ṣẹlẹ̀? Then ṣíàmà náà àti gbogbo wọn bẹ̀ sí máa bú bàbá. Ṣọ́rọ̀ tó sí ṣíàmà lẹ́nu tí bá kọ mo kò sí kan tó ṣẹlẹ̀ tí mi kì í mọ̀ bọ̀. Ṣọ́rọ̀ tó sí ṣíàmà, ọ̀rọ̀ tó sí wọn lẹ́nu náà pẹ̀lú bó ṣe bú bàbá yẹn, bó ṣe bully if gan mọ àlè ni wọ́n gan, bó ṣe lọ pe bàbá kò tó bá yẹ pé ọmọ kan ni wọn kò tiẹ̀ kí wọ́n lọ pe bàbá rárá. Ó yẹ kó stand on his like pé, ah, mo ti bully bàbá mi, ìbá bàbá ṣe mọ́. So for him to go and call bàbá ọmọ, they are bastard, they are really bastard. Then ìgbà tí BJ tí sọ pé òun padà, tí BJ sọ pé òun ò ṣe mọ́, tó yẹ pé báwọn ọmọ mi kan fi everybody, gbogbo wa, àwa náà sọ pé àwa náà ṣe mọ́, kí ni BJ máa dé bá àwa yìí náà la ṣì stand? Èmi mo kì í gòkè bọ̀, a máa ń wà lọ́ndà ọmọ mi mọ́lẹ̀ everybody tí gbogbo ọmọ everybody ṣe máa ń sọ̀rọ̀. Kí ni BJ máa dé bá? Kò lè dé bẹ́ẹ̀ nísìn bọ̀, a sì stand, a sì ń sọ̀rọ̀ náà. Gbà tí BJ sọ pé òun padà bọ̀ last week náà ló ṣe bá wa náà ní gidigba àti ó tún wá ṣe lẹ́ni náà tó má tẹ̀ sọ̀rọ̀ fún BJ. Ó yẹ kí BJ lè wò pé, ah, nǹkan tí wọ́n sọ fún mi, jẹ́ kí n confirm bóyá it's true or not. Ó yẹ kí BJ náà dẹ̀ mọ̀ wípé wọ́n ti sọ pé BJ fẹ́ padà wá sí, everything tún máa tún wà okay padà. Kò sí kò sọ ṣe máa parọ́ fún BJ, wọ́n máa fún BJ ní fake rumors. Ó yẹ kó wá farabalẹ̀, kó wá farabalẹ̀ gbọ́rọ̀ yẹn. Wọ́n wá bẹ̀ sí. I'm just like, I don't know what to say, but I'm just kàn bẹ́ everybody ní pé ká jọ nítorí Ọlọ́run, ìfẹ́ tí a fi bẹ̀rẹ̀ ní last weekend, ká padà síbẹ̀. Daddy Ishaq, that man, mo máa ń pè wọ́n lọ ọgbọ́n tí bàbá ìtọ́lọ́run fún bàbá ìkọ́lọ́run tẹ̀ jogún kọ́tẹ̀ fún mi, kémi náà lè má dàbí like him. Like, ká jọ nítorí Ọlọ́run, ká má yẹ ká má ká fi bàbá yìí sílẹ̀, ká support him, ká support. Kò má yẹ pé bàbá ló pa ọmọ ẹ, òun ló pa ẹ, ká support ẹ.
Ká wò wípé àwa náà ní father, ká wò pé káwa náà pé ó jẹ́ bàbá wa, because ojoojúmọ́ mo máa ń sunkún, mo máa pè bàbá, màmá bá wọn, máa pray fún wọn, máa ṣe everything. Wọ́n Ọlọ́run, wọ́n nìkan ló lè wá tó lè ṣe ní ló lè ṣe, because Nàìjíríà ti bàjẹ́, kò, there's nothing we can do about it, but Ọlọ́run nìkan ló lè jà fún wa. Mo kàn ń bèbè pé ká jọ ká support bàbá yìí, ká fi bàbá yìí sílẹ̀, ká yé bu mọ́. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ wò nísìnyí, last week ṣiṣẹ́ ní kí Wùnmí bọ́ta, kò lè bọ́ta. Àwọn team ẹ̀gọ́ ò lè sọ̀rọ̀ because wọ́n mọ̀ wípé, ah, we are back together. Ẹ ká jọ ká fi bàbá yìí sílẹ̀, ká ṣe ọkàn, ká ṣe bá ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ pé kò easy o, but we can still try and be one and be one one. Ká dẹ̀ fi ká fi ìfẹ́ bára wa lò. Ẹ jọ, nítorí ọ̀run, that's nǹkan tí mo fẹ́ tà láti sọ nìyẹn, because àmì lè parọ́ fún yín, láti àárọ̀ tí mo ti gbọ́ gbogbo show yẹn báyìí, inú mi ò dùn. Gbà tí kí náà tún máa sọ ẹ, òun lè ní kó máa kówó yẹn sílẹ̀, bọ̀ mọ́mí yé ti sẹ́mùdì, wọ́n pẹ́ ọ̀rọ̀ yẹn, wọ́n pa mọ́ lẹ́nu bóyá ní kó máa kówó yẹn sílẹ̀. Táwọn everybody bá tún gbọ́n sí àtúmọ̀ bára wa jà. Ẹ jọ, nítorí Ọlọ́run mà, kan tí mo kàn ní kémi sọ kí n fi support wa, support show yìí nìyẹn. Ẹ yẹ ká fi mo ní everybody ṣe máa ń sọ.
Títí Kush.
Jọ, ẹ jọ, ẹ jọ, chairman náà, in fact, well, I don't know, àwọn ọmọ kékeré ni mí o. Ọmọ mi wá fèsì wọn bá yín sọ.
No, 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 no. Ẹ má ti ẹ dúró, ẹ má madam, madam,
Ọ̀ ṣe ti rí nǹkan tí rò fi dá nìyẹn. Ṣe ti rí one of the reasons tí mo ṣe bọ́ chairman, ẹ̀jẹ̀, hold on, ẹ má sọ̀rọ̀ ńsìn.
madam,
I know you.
Please.
Sister Ṣọlá, mi tẹ mọ̀ pọ́ máa gòkè. God bless you, sis.
I know you. But for you to go and call bàbá, ọkùnrin dẹ̀ ní ẹ̀yin náà, ẹ lọ pa ọmọ yín, kẹ́ feel pain tí bàbá yẹn feel.
Ẹ ní rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ lọ pa ọmọ yín, kọ́mọ yín náà kú, kẹ́ lè mọ kẹ́ lè mọ ipò tí bàbá, because ọgbẹ́ ayérayé ló jẹ́ fún bàbá yẹn forever.
No, no, oh,
Sister Ṣọlá, ẹ bá mi take care easy pẹ̀lú chairman.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù díẹ̀.
Ó bá bàbá ẹjọ́ ẹjọ́, ìyá mi, mo mọ̀
Tó bá wà lórí ayé, tó bá wà nílé ayé ṣé mo tí
Sister Ṣọlá, Sister Ṣọlá, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù díẹ̀ mà.
mo mọ̀ pé ọmọ bàbá ní ẹjọ́. Please, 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 I beg you in the name of God, please.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù díẹ̀.
Tó bá kó
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
ẹ lọ pa ọmọ yín, kẹ́ lè feel pain tí bàbá yẹn
Mo mọ̀ pé gbogbo èèyàn ló tara fún bàbá yìí. Ọlọ́run á jẹ́ Ọlọ́run á fìfẹ́ wọn gbogbo yín
Sister Ṣọlá,
lè máa sọ̀rọ̀ ẹni kọ́mọ yín náà kú, kẹ́ lè mọ ìbànújẹ́ tí bàbá yẹn wà sí láéláé.
lórúkọ Jésù. Ẹ ṣé. God bless you, sis. God bless you.
Bá mi mute wọn títí Kush, bá mi mute wọn náà.
Kẹ́ lè mọ̀.
Sister Ṣọlá, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Shola Seven, did you just say I curse mo bú bàbá lórí platform lẹ́ni? Did I hear you right? Anyway,
Ṣáàmà, ẹ kò go straight to your own point. Ẹ fi ẹ má wulẹ̀
no, no,
Ẹ pè wọ́n.
Ẹ nídìí back and forth ẹ fẹ́ máa ṣe yẹn.
Ẹ wọṣẹ́.
Ṣe ti gbọ́, Chairman?
It's all right.
You just give your own submission and everything.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ má worry, ẹ sọ̀rọ̀. Sister Ṣọlá ti bọ́lẹ̀ tí wọ́n, ẹ sọ̀rọ̀. Sister Ṣọlá, thank you ma, God bless you ma. Ẹ ti rí one of the reasons tí mo fi fò jáde nìyẹn. Mo láti fi gbogbo nǹkan tí mò ń ṣẹlẹ̀ kó wá pending. A lot of people ló wọnú inbox mi. Ṣe ti rí pọ́n ní pẹ̀lú show yìí ló tún fi àwọn lọ́kàn balẹ̀, because àwọn èèyàn kì í understand pé there's two sides to coins. Ẹ kàn máa gbọ́ ọ̀rọ̀ apá kan, ẹ kàn máa bẹ̀rẹ̀ sí ní máa dájọ́. Kó dáa. Ẹ rò pé tọ́lọ́run bá sàmì ẹ̀ṣẹ̀ ní ṣe rò pé a máa lè dúró ni? Ẹ̀yin tẹ̀jẹ̀ máa ń sáré jọ̀jà àwọn èèyàn yìí náà, ẹlẹ́ṣẹ̀ ló pọ̀ nínú yín. Kò dá bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yìí o, kò dá o, kò dá o. Ṣe bẹ́ẹ̀ ẹgbẹ́ example kan tá à ń tí yẹn sọ, kò dá o. Go ahead, sir.
It's okay. In as much as sometimes I don't want to say much, pé kíkan máa wò ń tèmi, but títí ọmọ jẹ́jẹ́ lèèyàn máa ń jókòó ara ẹ̀ jẹ́jẹ́ títún tó yé gbogbo wàhálà yìí tó ń ti ṣẹlẹ̀. You know the genesis, so I don't need to, you know everything, okay? And in as much as gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, like I heard what a lot of people said, but it's not everything mo fẹ́ máa fèsì sí. Let me just restrict it to between Saturday and today. I didn't just go and call Mr. Aloba, and besides, I don't have his number anymore. I don't. Mi ò dẹ̀ ń interact pẹ̀lú wọn, so ìyẹn ti lọ, ti lọ náà ni. Everybody ló ní nǹkan tó ń fi life ẹ̀ ṣe. But you know what happened on Saturday? Mo kàn dẹ̀ wò pé okay, èmi ò ní support kí anybody ṣe nǹkan tí bàbá yìí ò bá agree sí. That was my statement. I will not support it. Kíní yẹn ti ń wà nílẹ̀ láti October, tá a ti ń dìlì dání láti October, but I said, let's do things differently now. I will not support you or us with this plan.
Ẹ bá jẹ́ kí bàbá yìí kó mọ̀ nípa ẹ̀. He may have his plan, and don't let us use our own to disrupt his own plan. Let's let him hear. If he gives his go ahead, okay, guys, go ahead with whatever you want to do. Mo fún yín blessing me. Then we can go ahead. But if he doesn't want to do it, and say, ah, bóyá mò ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́ tó lè jẹ́ kí nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn kó affect ẹ̀, ẹ ṣì dúró ná, then we'll pause. Is that not it, Títí Kush? Ìyẹn là ń dìrì dialing somebody, I think somebody now provided his number. Since tí mi ò tẹ́ ní nǹkan burúkú sí yẹn, why should I now? Tí n bá tí ọkàn mi bá clear sí èèyàn, I can always say hello anytime. À ń jà bí ká kúkọ́. Eyín àtàwọn ń jà, wọ́n dẹ̀, in fact, nobody will know when they settled it, like the same way Detola Duke said the other time. I've forgotten all of those things. Ìyẹn ti lọ. But because of the renewed energy, as a result of what the lady said few days or weeks ago, I can't remember, everybody was awoken again and say, what an effrontery. Okay? But I said, guys, don't let us go ahead with this plan. Let this man be in the know. We are not saying he should be part of it, but let him be in the know. So that tó bá wá tí nǹkan bẹ́ẹ̀ bá ṣe tán bá gbọ́ àhámọ̀ pé yes, òun mọ̀ ń pa nǹkan yẹn. So na kò ní dàbẹ́ ni pé ẹ̀yin ṣe nǹkan lẹ́yìn ẹ̀ tó lè bá, because you don't know his plan. He may want to discuss with his lawyers. And we all agreed on that platform that night. Okay? That I should place a call to him to inform him. Okay? So that he can then say whether, okay, oh, mo agree pẹ̀lú you guys, go ahead. Or you agree pẹ̀lú you guys. Okay? And I placed a call to him. He picked. Mo dẹ̀ ṣàlàyé. He now said, ẹ fún mi di Monday. When I told people on the platform pé ẹ fún mi di Monday, you see tí Kush were there, wọ́n fẹ́ lè yá mi jẹ pé why Monday? It should be now, now, now. I said, no, now, ọbẹ̀ òkè mú kí àgbà now. You want him to say yes now, now. Nobody does that. Let's give him time. Let him consult widely. If it is okay, he will say yes, go ahead. If it is not okay, he will say, hey guys, hey, hold on. And I think that is the right way to go. We cannot continue doing the same thing in different and expect the different results. All right. And he said, I'll call you on Monday. And I said, okay. And I said, guys, let's wait till Monday. Wọ́n yarí, mo ní no, let us wait till Monday. You can't force this man to do what he doesn't want to do. You have to allow him to sit down and think about it. Fine. If he's not okay with it, nobody's doing anything. We are not going to move an inch. And that was it. Nothing more, nothing else. No fight, no anchor, nothing more, nothing else. Okay? Now, I did not tell Baba, Mr. Aloba, to go to come and apologize. I don't know where that one is coming from. I didn't do that. And that's what I've understood on this J4M. Wọ́n nǹkan kan táwọn èèyàn bá ti gbọ́ báyìí, wọ́n á kàn dẹ̀ ro so many things pọ̀ gbúrúgbúrúgbúrúgbúrúgbúrú and it will be flying. I did not say that to him. I did not say that to him. Okay? But on Monday, which was yesterday, right? He called me that, ah, since mo ti promise pé máa pè, ah, bàbá, ẹ ṣé o, what's up, ṣe ti ro dáadáa? Ọ̀rọ̀ lọ́ọ̀yà, radical lawyer làwa kan ń gbèrò, ṣe ti ro alpha? Ẹ jẹ́ ká ṣe ó dàn ná nǹkan. Mo ní dáadáa, ẹ má dá mi lóhùn, ẹ má sọ fún mi, àwọn èèyàn fẹ́ gbọ́ lẹ́nu yín ni. Anytime you want to go on live, talk about it. Wọ́n ti ní àwọn group mẹ́ta kan náà ti pè é tẹ́lẹ̀ pé the same thing ní gbogbo yín ń gbèrò, èrò yín papọ̀ sójú kan. Àwọn ní you can now see that pé okay, kìdẹ̀ ń ṣàwà nìkan. So tẹ́ bá láwọn kan tún ti ń gbèrò, that's fine. Address it anytime you come on live. Address that matter. Let everybody hear so that nobody will go and start máa ṣe nǹkan tí tó lè in antagonism of whatever you plans that you have. He now said, máa jáde in an hour. And I said, okay, whatever you say, we'll be waiting to hear from you. Okay. But on Olórí Ẹbí today, I heard, what's his name? Bossman Saying, ṣé káwọn máa pack ẹrù wọn? They were talking. Nǹkan ń gbọ́ lábẹ́lẹ̀. Ṣé káwọn pack ẹrù wọn káwọn máa lọ lé? Let's give him some time. Ẹ má ti sọ pé ká f off, kó ní kálukú máa lọlé. Ẹ má ti sọ pé ká lọlé. Let's give him time. In fact, for what I said, let's give him this week. He may come up before the end of this week and address all of these issues so that gbogbo wa fi tí ara wa gbọ́. So don't say let's go. It's not yet time. Don't do that. Calm down. Let him come. Let him come anytime and address everybody on the way to go. And I think that's just the little thing I did. So, like I said, it's not for bad intentions. It's not to throw him under the bus. I have no intention to do that. I don't curse him. Ǹjọ́ mo tẹ̀tí, ah, when was the last time?
Chairman, hold on.
Could be a year or two.
Before you conclude, please, I have a question for you. So my question is, did you try to connect Mr. Lati with Baba? Yes or no?
Okay, let me put it this way. Yesterday, that was Monday, I saw a missed call on my phone. I was like, who is this person? I don't have the number. I don't have anything. Who is this? So when I think 10 or 30 minutes later, I placed a call back. Hello, who is this? I missed this call. Ṣáà ní òun pé bàbá ló fún òun ní nọ́mbà mi. Okay? And that is the truth. Because I don't know this person. Ah, bàbá ló fún mi ní nọ́mbà yín pé kí òun bá mi sọ̀rọ̀. Mo ní ẹ̀, what's your name? Ah, wọ́n ní ara wa lórí TikTok náà ni. Mo ní ẹ̀, okay, what is, kí ló ṣẹlẹ̀? Ẹ̀, ṣé bí bàbá àti olórí ẹbí ṣe ń jà yìí, ṣé bó ṣe dá nìyẹn? Nǹkan nǹkan. Ah, mo ní èwo ló wá gbé wá síwájú èmi báyìí sí tọrọ lọ. But since rẹ pé bàbá ló fún ẹ ní nọ́mbà mi, mi ì mọ nǹkan tẹ́ sọ débẹ̀. I don't know what you guys discuss. I don't know you. I've never spoken to you in my life. I don't even know how you got my number. But you said Baba give you my number. Okay, no problem. Oh yeah, what do you? Ẹ jẹ́ ẹ parí ìjà wọn àti bàbá yìí. Bó ṣe ń bú bàbá lórí péèjì ẹ̀, òun ò like ẹ̀ nǹkan nǹkan. I said okay. Ṣé kóun place bàbá àti olórí ẹbí sórí call yìí? I said okay, if you want to do that. Tá a bá parí ìjà lábẹ́lẹ̀, ó better ju kí gbogbo ẹ̀rí gbàásgbòós níta lọ. And I'm saying the truth to God who made me. And she said okay. So she connected olórí ẹbí, olórí ẹbí wọlé. Ah, that is nice, solutions nice. Mo ṣáà pé mo pé bó ṣe máa ń pè rẹ̀. You know, how are you? Because I don't have his number anymore too. She was the one that called, that joined the call. That is nice, kí ló ń ṣẹlẹ̀? Nǹkan kan bẹ́ẹ̀ yẹn. We are waiting for Baba to come in. She is also joining. She's joining Baba to this call too, so that can you. Èmi ò bá bàbá jà. Calm down. Ìwọ ni ò bá bàbá jà. Ẹ ṣe àyànjú kínní yìí. Àgbàlagbà ní everybody wà lè máa ṣe láńgbáláńgbá. Bàbá jà ká parí ẹ̀ náà ni. It's as simple as that. Ó dẹ̀ ló okay. All right. So we waited for a few minutes for Baba to join. I think Baba now came up and kò tiẹ̀ pẹ́ náà, maybe his network or bóyá charging, Baba tún àtúnrí bàbá mọ́. It's okay. Mo ṣàbò olórí ẹbí sọ̀rọ̀. To be sincere, I spoke with him. I said, "Olórí ẹbí, let's forget about all of this matter. Whatever you have against this man, let it die. Kò sẹ́ni tí ò tí ì ṣẹra wọn. Gbogbo wa la ti ṣẹra wa. Let it die. Let it go. Okay?" So I spoke with him and I said, okay, pé òun bá bàbá jà nǹkan kan bẹ́ẹ̀. Tí bàbá bá jáde, and I assured him pé bàbá máa jáde. He will appeal to everybody. Everything will just go. Let everything die a natural death. And everybody come back and do whatever you have in mind in a positive way to help this man. And I said, okay. And that was it. And that was it. I've not done anything to my mind.
Okay, Ẹni sùúrù sir.
To my mind.
Títí coach.
Mommy, one more question, one more.
Ah, má jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ yìí.
Okay, ẹ má pẹ́ because fẹ́ sọ nǹkan.
Question, Okay, question tó béèrè sí, right? That question deserves a yes or no. That's number one. Number two, for somebody to just call out of the blues and say, Bàbá ló fún mi ní nọ́mbà yín. Ẹni tó pè yẹn, that's a lie right there. Tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá fẹ́ pè lórí ọ̀rọ̀ issue tó ti wà nílẹ̀ lórí pé wọ́n fẹ́ gba lọ́ọ̀yà, wọn ò gba lọ́ọ̀yà, that would have been the bone of contention. It would not be ẹ parí ìjà láàárín Ògúnfẹ àti bàbá Mohbad. Do you understand what I mean, Titi Kush?
Yes.
Yeah. So if somebody is calling me now and saying, "Oh, I'm calling from Baba Mohbad," and that person gets on the phone with me and is telling me to parí ìjà with Ogunfe, not talking about ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ on their own lọ gba agbẹjọ́rò fún mi. Ẹni yẹn wọ́n dẹ̀ ti ní ṣì ní alábòsí ní ṣì yẹn. Yẹ fílẹ̀ bẹ́ẹ̀.
But it got me there when he said, "Hold on, hold on, shut up, shut up, hold on, So, no, shut up, hold on, shut up,
Mọ́mì, alábòsí ní kankan, ọ̀bàyéjẹ́ lẹni yẹn, ọ̀bàyéjẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
hold on, Shut up, hold on."
Ọ̀bàyéjẹ́ lẹni yẹn.
When she said, hold on, when she said, "Baba ló fún mi ní nọ́mbà yín," so I felt like, okay, and that's why I didn't press for. I just, okay, since they go Baba, because I don't know this person. Ah, sorry.
Ó yẹ ká tún di ẹni yẹn because ẹni yẹn kò lè jẹ́ bàbá ló máa fún ní nọ́mbà yẹn.
Ní bàbá ló fún mi
Kẹ́
Ṣọ́dá máìkì tó ní
ní.
kò possible.
ṣọ́dá máìkì.
Can I ask chairman some questions?
But ṣé ni ẹ kò máa dédé parọ́ ni? Èmi máa ń try láti wà fair.
Can you allow me to ask him questions, please?
Okay, go ahead, ma.
Ẹ mọ́mi mọ́lẹ̀, ẹ mọ́mi mọ́lẹ̀, ṣe rí ẹ mọ́mi mọ́lẹ̀, ẹ má bínú pé mo fẹ́ fi owó àtọmọdé yín lẹ́nu.
Chairman,
I've only come up to say my truth and nothing but the truth.
Ẹ no,
Anybody,
I just want to ask you some
chairman, ẹ mọ reason,
ẹ
questions.
ẹ mọ reason, ẹ ní sùúrù mà, mọ́mí ẹ ní sùúrù, mọ́mí mọ́lẹ̀, you gonna ask your question now, please.
dúró. Mm-mm. Anybody, tẹ bá bẹ̀ tẹ bá bẹ̀ sí questions and questions and questions.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé okay, no, chairman, no one is dragging you now.
I don't want to I don't want to talk too much. Okay.
We are just engaging now. Àṣàbáyín jà, àbáyín jà now, mọ́mí. Chairman, ẹ ní sùúrù. Ah ah, ẹ ti gbàgbé pé èmi lè bá yín jà ní, ẹ ní sùúrù sà. Here is the thing. So, káwá assume pé èèyàn kan á pè yín, tó ní bàbá fóun ní nọ́mbà. Bàbá gan ó tó bá jẹ́ lóòótọ́ o, ìyẹn mi pé bàbá gan is a peacemaker àbí peaceful person that is looking for peace with this man, and you were there today on that platform where owó ní kókó, that dirty looking thing tó ń ṣẹ́ ìyálà ìyá ìpè fún bàbá ní òní. You didn't even stop him, but that Lati was there as well, sitting down, tó ń fàjà sásì láì ṣẹ̀ láì rò. Èèyàn tó ṣe try láti make peace pẹ̀lú mi lánàá, màá máa ṣépè fún mi, màá tó máa láwọn àwọn panelist mi kọ́ máa rọ̀jò èpè, kọ́ dẹ̀ máa sọ̀rọ̀ sí tó tó ẹ̀. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ máa fẹ́ bá mi sọ̀rọ̀ lọ́la ni? Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. And after a while, couple of hours to that time, Bọ̀dá Lati went to pet care pé kí bàbá bọ́ síta kó wá bẹ̀bẹ̀. Does that even make any sense? Tàbá tẹ̀ ń fún ẹnìyẹn lóúnjẹ gan, tá à ń fún lóúnjẹ, ẹ mú ẹ máa náà ń fún yàn lóúnjẹ tó máa yọ ẹgbàá dání, ẹ sọ pé ẹ̀pù wo lẹ̀ ń ṣe fún. Ẹ má bínú o, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Let me just mute. Ẹ sọ̀rọ̀ màmá mi.
So Titi Kush, whatever happens on Latisnet, don't put that on me, please.
Ẹ mọ nǹkan, chairman, ẹ bá try láti stop owó ní kókó.
Ma,
Èmi rò bíi pé bóyá ẹ̀yin àti bọ̀dà Láti ò ti sọ̀rọ̀ lẹ́yìn tẹ́lẹ̀
no, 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 no.
Ẹ ẹ má ẹ wò ó Títí Kush,
even though bọ̀dà Láti ò rí ní pẹ̀jẹ́ kẹ́ sọ̀rọ̀ kò gba nǹkan tó sọ
Bossman, bossman ni mo wá,
ẹ jẹ́ n sọ̀kan fún
wọlé and you try
Ẹ ẹ ẹ chairman ní ká
bossman ni mo wá.
chairman.
try.
má béèrè question lọ́wọ́ àwọn.
Hold on one minute, one minute. Bossman ni mo wá dá lóhùn pé má ti F off jọ nítorí Ọlọ́run. Let's give this man some time.
O àwọn kan wà, ó yẹ kọ́ ẹ fọ́f. Ẹ̀yin kan láìkí wàhálà. Kí ni chairman fẹ́? Kí ni ẹjọ́?
Ẹ
Ṣóun ni judge ni? Ẹ jẹ́ kó máa lọ náà.
Títí Kush, Títí Kush, nǹkan tèmi fẹ́ sọ
Ṣé bossman ni judge ni?
Exactly.
fún chairman, èmi ò ń sábà bá yín sọ̀rọ̀ náà, but as your name implies and as people used to say, you are an elderly person, please, I'm begging you, ẹ fi orí ara yín pamọ́ lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ justice for Mohbad. You have your integrity to protect. Kì í ṣe orí ọ̀rọ̀ yìí la máa sọ pé dandan dandan a gbọ́dọ̀ kú síbẹ̀. Baba Mohbad has suffered enough for this case. You people said he cannot do it, he doesn't know how to do it. Why do you have to seek for his permission again to do whatever you want to do? Ẹni tó bá fẹ́ gba Maxwell, let them go ahead. Ẹ ti condemn bàbá ẹ, ẹ ti ní kò mọ̀ ṣe, ẹ ti ní kinní kan, ẹ ti lówó ló kó jẹ, ẹ ti l'accountability lẹ̀ ń wá. Why then do you want him to be involved in anything you want to do? Why do you want to set this man for dragging again? Please, chairman, you are an elderly man, and aside from elderly man, you are highly educated.
No, not involved. Not not involved, madam, madam. Not involved. Not involved.
Don't mingle with this. There are some riffraffs, I'm sorry to say, in this justice for Mohbad that you are not supposed to be mingling with. Mo sorry gan, èmi kàn try láti jẹ́ kẹ́ mọ̀ ni.
Ẹ lè wo level yín.
It's all right.
I mean, you're with àwọn tẹ́ máa máa lọ bá, tẹ́ máa máa lẹ́ ń ṣe middleman fún, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún. Please leave Baba Mohbad alone. Kò di dandan kán máa rí yín ní front pé every time mo gbọ́dọ̀ rí chairman bí, mo gbọ́dọ̀ rí chairman bí.
It's all right.
No, you can be underneath and be doing some good things. Ẹ jọ̀ọ́, nítorí ẹ má jẹ́ kán máa mú yín sáàárín, kán máa sọ̀rọ̀ sí yín mọ́, because pẹ̀lú gbogbo bí ṣe máa ń gbọ́rọ̀ yín ẹ̀gbẹ́, maybe you are a lecturer somewhere in UK or something like that, you are vast in knowledge and all those things.
It's all right. It's all right.
Gbogbo ibi tí mo ti máa ń bá yín, I mean, mo máa ń sọ̀rọ̀ fún yín gan pé ah, because we have many educated people in this justice for Mohbad tí wọn kì í sọ̀rọ̀, tí wọn ò gbójú jáde, tí wọn ò dẹ̀ kí ń kirikiri, tí wọn dẹ̀ fẹ́ dá sí gbogbo nǹkan.
It's all right. It's all right.
Mo sọ́rí o, kò í ṣe gbogbo nǹkan ní kẹ́ ẹ máa dá sí o.
No, it's all right.
Ẹ fi bàbá ìlọrùn sílẹ̀ o.
It's all right.
Ṣe ti gbọ́, Mr.
It's okay. It's okay.
Chairman? Ẹ jọ̀ọ́ sà.
It's okay. Ẹ ṣé, mo dúpẹ́.
Please keep your integrity and respect, please, sir. God bless you. All right.
Thank you.
Okay, sir.
And, Madam Detola Duke, when I want to do the book launch, I will invite you to come and do a memo on that book launch.
I ain't coming. I ain't coming. I'm not coming unless you do what I ask you to do.
It's, it's all right.
I don't have any.
Eh?
I told you my grievances with you. I told you my grievances with you. Any just like Mommy Imole said, nobody, adult ni gbogbo wa, èèyàn ò lè control ibi téèyàn bá lọ, èèyàn ò lè control nǹkan téèyàn máa ṣe. But ibi tó bá ti ń bú bàbá Mohbad, stop being there. Oyinlọlá, kò dáa. Stop.
But you should know that you cannot see. Okay, I get you, I get you. But you know, people, you can't tell them what to do.
You can't. There's some platforms that you go to. You can't. You cannot see me on those platforms because I know where they stand. It doesn't make me a hypocrite. We just don't see eye to. It's wrong. Bẹ́ẹ̀ ṣe ń lọ kiri yẹn ò dáa.
It's
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣó yẹ kẹ́ ẹ wà níbi tó gùnfẹ́ tí ń bú bàbá Mohbad ni? Pẹ̀lú gbogbo òwe tẹ́ta.
Ta ló tún jògùnfè? Ta ló ń jògùnfè?
Láti ló ń jẹ́ bẹ́ẹ̀.
No, no, no. Get it right. I only went up to answer boss man. I only went up to answer boss man. That's all. Not to be involved with whatever they are saying.
Anyway, like I said, Mr.
What they are saying.
Mr. I'm calling you Mr.
It's not. It's not my thing. It's not my thing.
Oyinlola now for just this one time.
No, I'm not.
Eh? You have wronged me.
No, no.
You deem it fit to ẹ jẹ́ n sọ̀rọ̀ you, and I'm using F for you now.
You called. No, no, no. Say, say Adewale.
You deemed it fit to apologize, but you owe Mr. Joseph Aloba an apology. And I'm not saying you do it here or elsewhere. Ẹ rò ó láàrin ara yín. You owe him because ẹ fojú man yẹn rí kò dẹ̀ dáa. That's the only way me I can gbàgbé o. Forget.
It's okay. It's all right. But the matter is no. The matter has been withdrawn. It's no longer holding, and that has been quashed. So it's fine. It's fine. I'll do that.
So you said the matter has been withdrawn.
Yeah.
Okay, so all those people that are blogging, blogging, blogging it, tell them to go and take it down. I know people have posted it. It's ẹ mọ̀ pé inú máa ma bàjẹ́ téèyàn bá rí, téèyàn bá ń tẹ kò sí ó yìí wà káàkiri náà. Kí lẹ rò débẹ̀ tẹ́tí ẹ fi jókòó tẹ́ fi lè rorú nǹkan bẹ́ẹ̀ yẹn? Kò dáa o, kò dáa o.
Don't let us go to the past. Let's just move forward.
Gbọ́ kò jẹ́ bó ṣe jẹ́.
It's okay.
Ìjọba tún rí yín tẹ́ bá wà àbí tó bá ti ń bú kinní, ẹ̀rí nǹkan tí máa ṣe fún yín. Ẹ kúkú mọ̀.
No, no, you can't. It's all right.
You know, you know, you know me. I don't. There was a time that I tagged you. I said, "Come to my platform." You didn't answer me. Eh? Me, I don't go on people's platform to go and drag or to talk. I will call you on my page because I feel comfortable. I don't want people to drag you. Let me and you have it one on one. And you didn't answer me when I did, and I blocked your ass off. But I've unblocked you now. Thank you.
All right. Thank you. Thank you. Ẹ ṣeun. Thank you, everyone. Titi Kush, have a very pleasant day. Thank you.
Come on, thank you. God bless you, sir. Thank you so much. Ọlọ́run á pọ́n yín lé. Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀? Queen, ṣe fẹ́ sọ̀rọ̀ àbẹ́ ṣe busy? If not, Shola Mike, do you still have something to say?
Ẹ
So, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
kókó kókó nǹkan tó
Mo dé mo sorry, Shola Mike, sorry, sorry sis. Mo rí ní ìsìn pé atmosphere yẹn ti bẹ̀rẹ̀ sí ní máa change. Ìjà wà, ìjà ò sí, always guiding ni o. Ìjà wà because àwọn míì máa ń rò pé bóyá torí pé èèyàn ti wà at peace, èèyàn ti weak. No one is weak here. No one. No one is weak here. Kò sẹ́ni tí ò like peace. Gbogbo wa la like peace. Ìwọ tó bá jẹ́ sọ pé like pieces, o máa get pieces.
Kò sú wa, kò rẹ̀ wá. Ìwọ tó bá yẹ pé bàbá lọ́ba ló fẹ́ máa fi ṣe chewing gum, àwa ọmọ ogun ẹ̀ náà kò rẹ̀ wá rárá rárá rárá, torí pé ẹ kọ̀ wálé ayé kẹ́ wá máa pa irọ́. Ó dijọ́ kan tó bá máa parọ́ mọ́ yín lẹ̀ máa mọ what's up. Ẹ kàn máa jókòó sójú kan, èèyàn máa sọ nǹkan, ẹ tẹ̀ ní investigate, ẹ kàn máa sáré máa dance to that tone. If at all gan, ẹni tó sọ̀rọ̀ fún BJ gan, third party náà sì ni. Kò ṣáà ṣe pé BJ gbọ́ directly from VDM. That's another third party right there. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ti reach out sí VDM lẹ́nìí, wọ́n ti reach out sí bàbá. Àwọn méjèèjì sọ pé there was nothing of such. So kí lè wá fẹ́ sọ́ọ̀sì? Ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá yẹn níyà o. Ìgbà tó yẹ pé kúkú fẹ́ sọ̀rọ̀ sí náà ní tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ tí wọ́n gbéra náà, ìyá tagbálagbà tí wọ́n gbéra náà, gbogbo ẹni tó bá sọ̀rọ̀ sí bàbá yẹn pátá lè ní wọ́n gbé gbogbo yín ra náà pátá. Mo sọ ni, kò dẹ̀ ju ẹnu mi lọ. Thank you.
Títí, ṣe sùúrù má.
Imagine. So wọ́n ti padà find out the truth. I don't know why people cannot just kàn tiẹ̀ try láti keep quiet for some time láti fi lè rí. Anyway, àwọn kan wà náà tó jẹ́ pé wọn ò bá wa fi tinútinú gidi ṣe jẹ́ fọ ẹ̀mí. Wọn ò lè lọ, wọn ò lè kúrò. But just they are there waiting for the time to explode. Tán bá ti rẹ́ ní mistake báyìí, that is what they want. They want to explode and capitalize on anything tó bá ti wà against the Baba Mohbad. That is where they are injustice for Mohbad. But to people, people will think they are doing justice for Mohbad, but on the other side, they are not.
And
Like what Madam Shola something something has said. Imagine what has happened. I don't want to go there anyway because gbogbo shenanigans ẹ̀, mi ò tiẹ̀ fẹ́ mọ́ná. Èmi ti achieve nǹkan tèmi fẹ́ achieve and that is okay.
Ọlọ́run nǹkan nǹkan mọ́mì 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 ṣẹ́rí
But ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ti gbọ́ anything, we all love BJ for what she has been doing. We love everybody.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ.
But let us confirm whatever BJ might have said. Òun gan máa sọ àwọn ọ̀rọ̀ míì tó yẹ pé it is possible pé kò correct. Let us find out what it is, what it really is, so that kò ní máa dàrin wa rú, because àwọn ọ̀rọ̀ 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 iná ló ba gbogbo ẹ̀ jẹ́ débi tá a dé yìí. I still refer to some aspects. Ẹ àwọn gbọ́ pé kinní kan ṣe bá àwọn gbọ́ kí, and this is a sensitive issue. We have people whom you can call behind that you can discuss this issue with without bringing it to the public. Táwa gan bá fẹ́ máa ṣe dáadáa ní ọ̀rọ̀ justice for Mohbad, aláwọn àgbàlagbà ń bẹ̀. Ah, mo máa gbọ́ pé nǹkan báyìí báyìí báyìí. Ok, ẹ jẹ́ ká find out. Ẹ jẹ́ ká mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. There is no point bringing it to about 2,000 people watching without verification. I'm not blaming anybody. Everybody has been doing very well, but please, àwọn èèyàn wa dẹ̀ ní kẹ́ tó gbọ́ ta láì gbọ́, ẹ ti bẹ̀rẹ̀ sí bú bàbá, ẹ ti bẹ̀rẹ̀ sí conclude, ẹ ti bẹ̀rẹ̀ sí. Ẹ jọ, nítorí tọlọ́run náà, we are all human beings, we are all elderly people, we have knowledge, we have wisdom. Ẹ jẹ́ ká máa fi wisdom ṣe gbogbo ala. Like Mr. Ishak, is it not because he's using wisdom tó yẹ pé Mr. Ishak náà jẹ́ lẹ́nìkan tó yẹ pé kán tó wí, kán tó sọ̀rọ̀, á ti conclude, á ti máa ké fọntanfọntan ni? Ṣé gbogbo ẹ̀, ṣé a máa lẹ́nìkan tá a máa máa tẹ̀lé, tá a máa máa wò láwòkọ́ṣe ni? We have so many people that has wisdom amongst us tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, they take it cool. They will find out before they say anything on it. But a lot, about three quarter of us doing justice for Mohbad, wọn kì í ronú. I'm sorry to say this, wọn kì í ronú. Kọ́ má tí ì gbọ́ nǹkan kan ni wọ́n á ti bẹ́ síta, and the next thing is èpè. Èpè ní tiwọn, èpè sí bàbá Mohbad náà ni. Wọ́n dẹ̀ ní wọn ò pè yín, kò sí wọ́n fi ẹ tán fi lẹ́tà pè ẹ́. Ẹ fi ọ̀rọ̀ rora yín wò náà. Tó bá yẹ pé ẹ̀yin lọmọ yín kú, there is no point in abusing, in dragging this man. Always make sure you verify. Verification is a very good thing fẹ́ tó bá lọ́pọlọ, tó bá lọ́gbọ́n, tó bá lóye, and that is why you cannot see me without verifying something. Mi ò ní gbẹ́nu lé because I want to know the authenticity. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Nǹkan tó ní kálukú bá ṣe ló máa gbà ó. Ẹnu mi mú, mo lè sọ, èmi mo wà ń bẹ̀, èèyàn máa gbà á, èèyàn máa gbà á. Ó lè má jẹ́ ní ìsìn. Kò sí nǹkan kan tó lọ láìsí karma. The law of karma, the nemesis is there. Let us always verify the authenticity of any News or any message brought out from anybody. A lè sọ pé lè ní ò lè ṣì sọ, àbí lè ní ò lè ṣì ṣe, àbí pé lè ló perfect. In this justice for Mohbad, let us always do our verification and our findings. Àgbàlagbà ń gbogbo wa, tá a bá dẹ̀ dàgbà náà, at least ọgbọ́n orí wà ń bẹ̀. Ó yẹ ká máa fọgbọ́n orí gbé. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you and God bless. Ẹ ṣé.
Amen. God bless you, ma. God bless you.
Ìmọ́lẹ̀.
Mummy, ṣe rí lẹ́yìn verification tẹ́ sọ yẹn, mo mo
Ìmọ́lẹ̀. Mummy Ìmọ́lẹ̀ mà. Oh, okay. Mi mọ̀ pé Ṣọ́dá máa tún sọ̀rọ̀.
Mummy náà tó bá fẹ́ sọ̀rọ̀, màá mute. Mo kàn mo kàn fẹ́ add nǹkan kan.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré chip in. Èmi náà kàn fẹ́ add. Ṣe rí, like we've been saying, àgbàlagbà ní gbogbo wa. Ẹni tí Ọlọ́run bless tó ní opportunity láti dé ìlú òyìnbó. We all travelled for greener pastures. We travelled so we can have exposure. Ìwọ tó wá ń gbé ìlú òyìnbó tó ò mọ̀ pé kó tó jáde, kó tó máa sọ nǹkan, it has to be authentic. There are laws binding such things as ipò jáde, òun sọ nǹkan tó right, nǹkan tí ò right. Ẹ jẹ́ ká máa juggle nǹkan tá a bá gbọ́. I can come out now, and that's what most Nigerians are about this day and age. Tẹ́ bá ti gbọ́ nǹkan báyìí, you run away with it. You don't even want to sọ pé, ah, ó ṣé ó tẹ̀ rí báyìí, ẹ ó rí báyìí. Eh eh. Tẹ́ bá dẹ̀ ti gbé narrative lé báyìí, forget. Why do we seek joy? What, not me. Why do some people seek joy in other people's sorrows? Half of you doing these things, you cannot take a teeny bitty, teeny bitty of insult. Bọ́n sọ̀rọ̀ sí yín directly, ẹ máa hán wọn. Bọ́n sọ̀rọ̀ sí yín directly, ẹ máa hán wọn. Ẹ̀yin dẹ̀ fẹ́ jáde kẹ́ máa sọ̀rọ̀, èmi ni mo lè sọ̀rọ̀, èmi ni mo lè sọ̀rọ̀. Wọ́n ní kí sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ọ̀rọ̀ tá à ń sọ sílẹ̀ lénìí, ó máa affect ọjọ́ ọ̀la ọmọ ẹlòmíì. It's not about today. It's about our futures. We are building our futures. We have youngsters that we're raising. We have the younger ones looking out for us. Nobody is perfect. We all have our flaws. Bó ó jura wọn lọ, gravity ẹ jura wọn lọ. Any little thing, ẹ ti bọ́ta, ẹ ti máa ṣépè. Any little thing, ẹ ti bọ́ta, narrative tí ó lọ, ètò wa wọ̀sì jù, ẹ máa gbá wọn ìyá yín, ẹ máa gbá wọn bàbá yín, ẹ máa gbá wọn ọmọ ọlọ́mọ ṣépè. Ṣé akọ nìyẹn ni? You can correct somebody. You don't do it with yàrá ìyá ẹ, babaláko ẹ, in a negative way. You don't do it by cursing kids. Ṣé ṣàkọ nìyẹn? Ṣóge nìyẹn? Ṣé ọ̀rọ̀ sísọ nìyẹn? You are fighting within the justice you are fighting. Wàhálà wà bẹ́ẹ̀. Any little thing, ẹ ti máa bú ìyá èèyàn. Any little thing, ẹ ti ẹ dẹ̀ lẹ́yìn ṣe justice. And learn every day. Every day we wake up in our lives, even if it's just for one minute, you learn something new. Tó bá jẹ́ èèyàn tó wà observant, you will learn something new before you go to bed at night. Knowledge is wisdom. It's not about Òyìnbó grammar. It's not about èpè tó lè ṣẹ́. It's not about the pidgin English you can speak. It's nǹkan tó wà lọ́pọlọ ẹ̀. And I'm saying it boldly. It is not everything that somebody comes to tell you on social media that is right. So if you want to maintain your credibility and your integrity, you get your facts before you boldly come out to come and say it. And I'm generalizing now. I know some of you are listening to me now. You will sit in one corner and say she's talking to Lagbaja, she's talking to Tamedu. Kò sẹ́ni tó lè dè mí lẹ́nu mú. Right tó fún A láti sọ̀rọ̀, tó fi òun pé òun lè sọ nǹkan tóun lè sọ, ló fún èmi Détọ́lá Àdùkẹ́ náà láti sọ nǹkan tí mi sọ. Tí mi bá ti bú ẹ, tí mi bá ti ṣépè fún ẹ, tí mi bá ti bú ìyá àti bàbá ẹ, yes, I have a right to say my opinion, which is why when you go on Facebook, ani what is on your mind? Tó bá wá sórí TikTok, ani kí ló fẹ́ sọ? Òun ni gbogbo wa ṣe ń sọ yìí.
A lè bára wa sọ̀rọ̀ láì jẹ́ pé differences in opinion wà. Everybody cannot be on the same page. No. Nǹkan tó kọjú sí Táyé Kẹ́hìndé, ọ̀tọ̀ ni nǹkan tó kọ sí Ìdòwú wọn, ọ̀tọ̀ ni nǹkan tó máa rí Àlàbá different, Ìdògbé different. Does that mean ipe ká máa wá fáwọn ìyá wa àtàwọn ẹni ẹ lè sọ̀rọ̀ láì máa ṣẹ̀kẹ́ ebú mi ìrírú ẹ̀rí láyé mi? Ẹ ó rí bákan bẹ́ẹ̀, body shame, ẹ̀bú yìí oníyà, ẹ̀bú bàbá oníbàbà. Ẹ̀yin lè bọ́ta lọ sọ̀rọ̀ èèyàn, lọ búyàn, ẹ fẹ́ kọ́ sọ tiyín, tó bá sọ ẹ̀ dá padà. That's being a coward and he being hypocritical. Kò dẹ̀ da. Àgbàlagbà ní wá, à ń ṣọmọdé. Kò sọmọ 12 years old láàrin wa, kò sọmọ 15 years old. So what are we talking about? Any little thing, anybody, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, àwọn kan wà nǹkan náà, kò sí nǹkan tó bá ṣe nǹkan tó dáa báyìí, ó máa máa sọ̀rọ̀ ẹ̀ ń bàjẹ́ ni. Kọ́ mọ̀ pé nǹkan tó ń sọ yẹn within me, kọ́ mọ̀ pé nǹkan tó ń sọ yẹn right, ibi tó ń lúgọ sí yẹn, ọ̀rọ̀ ẹ̀ lọ́ máa máa sọ ń bẹ̀. Bíntín mà ní ilé ayé yìí, ilé ayé yìí máa kéré. Ọlọ́run ọlọ́jọ́ ẹni tún bàbá mi fọ̀run re kẹ́ ẹ. Kí lórúkọ bọ̀bọ́ yẹn? Oh God, mo dẹ̀ rántí orúkọ yẹn sínsìn. Oh my God, I forgot. God bless his soul. We know how he comes out and come and talk about justice for Mohbad. Bí ṣojú wa ni majority wa wà online when we saw what happened to him. Nobody knows ilẹ̀ tó máa mọ́ báyàn lọ́la. Kò sẹ́ni tó mọ ẹni tí orí ẹ̀ wà lọ́wọ́ lágbájá àbí tàmẹ̀dù. Ẹ bà nǹkan jẹ́ ẹ̀yin lóhùn. One should speak. Èní lẹ̀ ń ro ẹ̀ kí n rọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣó easy kéèyàn bímọ kọ́ mọ́ sọnù lọ́wọ́ ẹ̀ ni? Àwọn tó pinch tí tent wọn síbi tó pinch ẹ̀ sí, wọ́n ti pinch ẹ̀ síbẹ̀. Ẹ ti mọ̀ pé nǹkan tó fẹ́ nìyẹn. Àwa táwa ń bí náà, nǹkan táwa náà fẹ́ nìyẹn. There's nothing wrong in differences in opinion, but máa gbọ́ ọmọ ṣépè, máa gbé ìyá èèyàn ṣépè, máa gbá on top waiting. Ṣé dùnú yín ń dùn yín, inú mi, ìmí inú yín ń dùn wípé ọmọ tó kéré sí yín ó ṣaláìsí? Ìmí inú wa dẹ̀ nírú ẹ̀ lọ́mọ nínú ilé wa. Ìmí inú wa nírú ẹ̀ as nephews, as brothers, as siblings. Gbogbo wa la jí lè nísìn, la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá tún máa lọ sùn, àtúndúpẹ́ lọ́wọ́. Tó bá dàárọ̀ la kọ́lọ́run jẹ́ ká máa jí sáyé gbogbo ìgbà ni, tá a máa fi dàgbà, tá a máa fi dògbó. Jẹ́fọ́ ẹ̀mẹ́ lọ, ẹ rọra ṣọ́ra yín pẹ̀lú àwọn ọbẹ̀ ṣe máa ń ṣe o. Ẹ jọ, I'm not supposed to be begging you, but man, easy. Títí kò ṣe máa.
Mommy, Thank you. Thank you for that submission. That's perfect and that's wonderful. Ó lọ pẹ̀lú line of thought mi. And that is, àwọn kan wà, ṣe rí, mo fẹ́, ọ̀rọ̀ yìí ń ṣe mi ò kí ń like controversy, but mo wá rí i pé most of àwọn ọ̀rọ̀ mi, ó máa ń fẹ́ wà controversial. Ó ló máa ń jẹ́ kí n fẹ́ dákẹ́ most of the time. We need a platform for Baba Mohbad. Yes, Wunmi ní platform tó dúró fún for the longest of time. Tó dẹ̀ jẹ́ pé kò sí irú mistake tó lè ṣe. Kàkà kí wọ́n throw ẹ̀ sí ọwọ́ tiwa, wọ́n máa mọ bó ṣe máa yanjú ẹ̀ láàrin ara wọn tí wọ́n ní gbé wá síta ni. Wọ́n lè drag ara wọn lè ṣe o, but Wunmi, they will never. And that is why tó ọmọ yẹn fi ń rí rẹ̀ bí ìgbà pé irọ́ tó gbé dání gan, ó ti fẹ́ máa di òtítọ́ mọ́ lọ́wọ́, because confidence ẹ̀ ti wá fẹ́ máa pọ̀, because ó ti rí rẹ̀ bí ìgbà pé yes, wọ́n sọ pé even the devil will have his own followers as well. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹni platform tó bá máa wà centralized, followers pọ̀ lẹ́yìn Mohbad gan, followers ẹ̀ pọ̀ lẹ́yìn baba Mohbad gan. A lot of people ló ń follow baba Mohbad tí wọ́n wá sí orí TikTok, tó wà ní other platforms, tó wà ní other social media, what's it called? But nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé because there is a máa lọ ń péjọ síbì kan, especially platform bíi àwọn platform bíi jẹ yẹn, and a lot of people, etí wọn máa kàn gbá lọ ni, wọn ò follow a lot of one bí báyìí. They will not hear the àbọ̀ àlọ́ tó bá ti gbọ́ ẹ̀, òun náà ló máa gbọ́. We need a platform that we can look up to, platform tó jẹ́ pé wọn ò ní sáré máa gbọ́ go kó máa sáré lọ bẹ́ẹ̀. Even when you, like Mummy Ìmọ́lẹ̀ àti Mummy Detola Àdùkẹ́, Ẹ sọ nǹkan kan yẹn méjèèjì. Ẹni pé any information tẹ́ ẹ bá fẹ́ put out there, you have to verify it. It's not only verifying nìkan. Is it necessary to be out there? Lóòótọ́, a sọ pé a gbọ́dọ̀ wà transparent pẹ̀lú public. Lóòótọ́ lóòótọ́, we accept, but is it everything? Is it everything that we need to say on our platforms? There are so many things that I've heard, so many things that I've seen in this movement tó jẹ́ pé ẹ lè ever ever ni mo sọ fún yín gbọ́ lẹ́nu mi. And it's not because pé it's so worse àbí it's so bad, but kò necessary until nǹkan yẹn ṣe ní nǹkan tó bá yẹ kó wà ń ta máa wà ń ta one way or the other. Eventually kíní máa jáde, but we need to be able to control narrative on our own. Damage control ní ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe. No, immunizer is a blogger. Immunizer ò kì í jáde sórí platform every time. That's why ẹ̀kọ̀ọ̀kan ni immunizer jáde sórí platform, and God bless that guy because he has really done a lot of damage control. But damage control tó ń ṣe yẹn gangan, àwa là ń destroy justice yìí by ourselves.
Sórí nǹkan tó sọ yìí, Sórí nǹkan tó sọ yìí, Shodamite. Do you know, do you know that it was said on the other platform pé gbogbo nǹkan tá à ń ṣe ń bí, ọ̀dọ̀ wa làwọn ti ń rí information àti evidence táwọn ń lò by us coming out to come and talk?
Ẹ mọ́ mi. Yes, I know. I've heard it. Èmi kò ti gbọ́, mummy, èmi kò ti gbọ́. Mo dẹ̀ ti rí gbogbo gbàǹgbà míì nǹkan tá a fẹ́ ṣe, next line of action wa, we bring it out. Especially tá a bá tẹ̀sí wọ́n drag ara wa, we bring out a lot of evidences, a lot of information that ought to be used. We bring it out. A máa yẹ̀yẹ́ gbogbo evidence yẹn, all because of say ẹni tá a fẹ́ drag yẹn, a fẹ́ drag ẹ̀ pa ni láàrin ara wa. Ṣé ti understand? And it's giving the enemies a lot of edge over us. Ó ń fún wa ní edge. No, especially somebody like that platform BJ. In fact, mo fẹ́ lè sọ pé gan kò ibẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ breaking news. Tó bá yẹ kí bẹ́ẹ̀ la fẹ́ fi ṣe centralized platform, ibẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ breaking news rárá. In fact, when people are asking questions, before she can even bring anything out, that thing must be something that needs to be out. Kò kí ṣe pé bóyá wọ́n tẹ̀ verify, wọ́n verify. Even kò tẹ̀ wá jẹ́ kó tẹ̀ lọ pé bàbá tí bàbá wa yarí pé, ah, àwọn olóró rouse VDM o, wọ́n gbọ́dọ̀ continue underground láti máa ṣiṣẹ́ lé kíní yẹn lórí títí tó fi máa make sure pé okay, táwọn gan máa fi reason pé, ah, okay, a lè lo VDM or a máa lo VDM. Not that they will bring it out immediately and say, "Ah, bàbá sọ pé òun lè bá." No, ṣé rí, mo ti rí mistake yẹn nínú màmá yẹn. I know that she mean well, but a lot of ó jẹ́ ọ̀kan tẹ́ pé wọ́n máa ń tètè ń sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, wọ́n wá fẹ́ padà wá láti wá ṣe damage control, but etí mi ti gbá lọ, kò ní gbá bọ̀ mọ́. Nǹkan tó ti gbọ́ yẹn ló ti pọ̀ máa gbé lọ ni. Mo kàn ń fún àwọn ṣe example ni. Kí ni ẹ ń ṣẹlẹ̀ ní a lot of platforms tó wà nínú J4M, tó jẹ́ pé bàbá ṣe rí information yẹn báyìí gbám gbàgà, ah, but ṣé ó necessary kí nǹkan yẹn wà ń ta at that point? Kó yẹ ká máa ro gangan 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 nìyẹn. Ṣé ó necessary kí information yẹn wà níta ṣá? Fine, fact ni, truth ni, but is it at that point, is it important for it to be out there now? That and then before us to be able to control narrative, we need to have a platform where everybody can go, everybody can tó sì mọ̀ pé okay, once I get to this platform, any information tí bá gbọ́ ń bẹ̀, fact ni, kò sọ̀rọ̀, kò sí pé àwọn tó fẹ́ padà wá lọ́la kó sọ pé ẹ má bínú pé mo sọ báyìí. Platform is very, very, very important. A lè fẹ́ kù because this is social media and this is how it works, this is how it plays. Bó ṣe ń lọ lélẹ̀, bó ṣe máa ń ṣẹlẹ̀ lélẹ̀. Ẹlòmíín sìn kò ní wá sórí Títí Kush lálẹ́, but tí blog bá gbé láàárọ̀ la, òun ló máa rí. Ẹlòmíín dẹ̀rẹ̀ kò tún ní listen sí blog yẹn dé level kan, á wọnú comment section lọ ni. Ìkan tó bá ti rí nínú comment section ló máa follow. This is our era. Bó ṣe ń lọ gangan nìyẹn. So we need a centralized platform. I feel like ẹ̀yin màmá àti ẹ̀yin bàbá yẹn, Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa kún yín lágbára, á máa fún yín ṣe. Ẹ wá platform tó yẹ kí gbogbo yín tẹ máa jọ jókòó, tó yẹ pé yes, ọ̀rọ̀ tó bá jáde ń bẹ̀ yẹn, àfẹ́ gbọ́ lọ́la pé ẹ má bínú, ẹ mi ò gbọ́, ẹ mi ò ẹ ọ parọ́ fún mi ni ẹ àbí nǹkan tó tẹ̀ fi mú yín gbé jáde, ó wà important fún nǹkan tẹ̀ ń ṣe ni. And tí ṣe rí kíní yìí is all about majority. Is all about now ṣe àwa 300 làwọn àmì báyìí. Ẹlòmíì máa jókòó síbi kan sí, ó máa command èèyàn 2,000. Ẹ̀dẹ̀ mọ̀ pé nínú 2,000 yẹn, outsider máa wà ń bẹ̀, but gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ believe pé okay, platform báyìí ló jẹ́. Mo wish pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣe, ó lè ṣe ká ní pé Immunizer jẹ́ TikToker lẹ́kọ̀ọ́ máa ń wá sórí TikTok bí wọ́n ṣe live every time ni, it would have been best.
But Immunizer náà, òun náà is dabbling into a lot of things. Kò kí n ṣe J4M nìkan ló ń ṣe. A lot of talks, a lot of kíní ló wà involved nínú. But we just thank God for someone like that, because without that kind of platform, a lot of things ló ti bàjẹ́. A lot of people tá a ti look up to náà ti fẹnu ara wọn sọ pé bàbá wà justice. At the end of the day, wọ́n á tún wá padà wá sọ fún wa pé bàbá wa justice. Ṣé ni pé àwọn gangan náà ń da orí ọ̀pọ̀lọpọ̀ ríbo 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 ríbo? Ẹni tí ò bá dẹ̀ mọ nǹkan tó gbà, wọ́n máa gbà á lọ́wọ́ ẹ̀. So irú èmi sìn, ẹ̀ lè ká èmi mọ́ bí kan kí n máa sọ pé bàbá wà justice, because kí náà wá ń wá? Ẹ jọ̀ọ́, sọ fún mi, ṣé owó náà wá ni? Because èmi ti listen sí interview tí Naira Marley ṣe. Mo ti listen sí interview tí Naira Marley ṣe ní last year lórí YouTube. Ó ní òun ò mọ any next of kin, òun ò mọ anybody yàtọ̀ sí bàbá Mohbad, pé Mohbad ó jẹ́ kó mọ̀, ó jẹ́ kó òun mọ̀ pé bàbá òun gangan òun ni ẹni tó sókò fóun. Ó dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń go back and forth, everything. I'm also a singer, I'm an artist, I'm a verified artist. Mo mọ bí wọ́n ṣe ń ṣe, bó ṣe ń ṣe streaming royalties. Mohbad ó wà níbí, òun dẹ̀ ready àti kò fẹ́ anybody yàtọ̀ sí bàbá ẹ̀. Ó yá gbà tán bá ti gbọ́ yẹn, kí ló fẹ́ lọ́ máa ṣe ń court? But because ìyẹn kọ́ ni wọ́n wà after, òun ló jẹ́ kó sì máa tẹnu mọ́ pé sẹ̀ ẹ bá wa ṣe fún forensic nǹkan tó wà lórí table yìí, ẹ bá wa ṣe é, ẹ bá wa go after the nurse, ẹ petition lágbájá, ẹ ṣe gbà DNA yìí, àwọn fẹ́ mọ̀ ọ́. Tó bá yẹ pé tọ̀rọ̀ owó ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyẹn ti yanjú láti ilẹ̀ náà, ó ti yanjú. Ṣé kò yé wa ni? Ó ti yanjú. Àbí kò náwọn kan nínú àwọn abiyamọ tó jẹ́ pé wọ́n dúró nídúró pé ìyà ò gbọ́dọ̀ jẹ bàbá yìí? They are not even coming on social media. Ẹ jọ̀ọ́, à ń wò yín lókè, ẹ ní jábọ̀. Ọlọ́run sì máa fún yín lọ́gbọ́n ìmọ̀ àtòyè. Ẹ jọ̀ọ́, tẹ bá tẹ máa wá jàjà yẹn náà, tẹ bá tẹ máa drag ara yín gan, don't bring it to the social media. Do it in your private place, nínú group yín, nínú green app yín. Ẹ ṣe ń bẹ̀, kẹjọ bá ẹni tẹ bá fẹ́ bá wí, ẹ bá fà á kó mọ̀, kẹyọ taṣarán fáṣarán, fáṣarán gba tiẹ̀, kí everybody mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Ẹni tó bá dẹ̀ ti yọ, tó ti yọ rẹ̀ sọnù, tó bá tẹ̀ lọ ń dá platform gan sí gan, èrò bẹ̀ kò lè pọ̀ tó centralized platform. Bó ti centralized platform tó bá ti ń gbé information jáde tó ti wá lọ fà, tẹ̀sẹ̀ tí wọ́n fẹ́ máa ṣe damage control máa hard, and that is why baba is being bullied most of the time. Ẹ imagine nígbà tèmi jáde nígbà yẹn, kan tó dùn mí nìyẹn pé, ah, ẹ̀yin tèmi ti rí yín gẹ́gẹ́ bí support ẹ, kí lẹ tún sọ yìí kẹ̀kọ́ wá justice kẹ̀? Kí ni nǹkan tó fà? Kí lẹjọ fà? Nǹkan tó jẹ́ kẹ́ máa gbóhùn tèmi lénìí nìyẹn. So mi dẹ̀ ní láìpẹ́ kí n máa ká òwú àkàsẹ́yìn àbí nǹkan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ẹ̀bẹ̀ mo ń bẹ̀. Títí Kush, you a blogger and God is helping you. I don't know how you are going to do it. There has to be a platform o, and I'm not discrediting any existing platform, but there's a way you people have to come together so that even people that just, àwọn tó kàn roam about lásán, word of mouth on the street lásán, eh? So I think I will mute o. So it's not mommy mọ́lẹ̀ kó tẹ̀ kí ṣe àti verify information nìkan. You can even verify that information. Is it necessary to be brought out in the open? Ẹ jọ, moves Wùmí mélòó lẹ́yìn gbọ́ lórí platform wọn? Ẹ dẹ̀ máa imagine, every time tọmọ yẹn bá jáde ló máa ń ṣìṣe. Wọn ò dẹ̀ kí n jẹ́ kó jáde. Kàkà bẹ́ẹ̀, wọ́n á máa fi gift di lẹ́nu ni. Wọn ò ní fẹ́ kó sọ̀rọ̀ because wọ́n mọ̀ kí tó bá ṣe ń sọ̀rọ̀, loopholes ló máa wà ní ọ̀rọ̀ ẹ̀. Still, wọ́n dẹ̀ tún ṣe ń cover ẹ̀ náà ni. But bàbá tó from court to gbá to àwo, tó bá ti ṣe tó bá ti di pé wọn ò ṣe nǹkan tá a fẹ́ àbí tí ò lọ bá a ṣe fẹ́, the next thing, a máa jáde. A ti gbàgbé pé platform wa, àwọn èèyàn tó look up to us wọ́n pọ̀. A bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, àwọn èèyàn dẹ̀ máa believe ẹ̀. Àbí ẹ pé kò gbé, àbí ẹ wọn ò tètè ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀bẹ̀ ni o. Ẹ kúkú mọ̀ kẹ́nu mi mú dáadáa, mo sì lè pè iṣẹ́ dáadáa, but ẹ tí bá ti wà láàrin J4M, ara mi máa tutù ni because mi ò fẹ́ ṣe understand kò sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, platform, ẹ jọ̀ọ́, even tó wáyé pé BJ platform náà ni, bẹ́ẹ̀ kẹ́ pé BJ, kẹ́ pè wọ́n sí kọ̀rọ̀, kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀ torí Ọlọ́run, nítorí Ọlọ́run. Bí a ṣe ń pariwo, inú tèmi náà dùn jẹ́, èmi náà pariwo "BJ is back", kíní kan, Araba is back, kíní kan, but ó tún ti ṣe the same thing báyìí, ó ti ṣe the same thing báyìí. Ẹ́ tó bá yẹ pé platform wọn náà lẹ bá fẹ́ lò, ẹ bá wọn sọ̀rọ̀. Any information tó bá fi pé kinní gan tí ò bá need kó come out, make it no come out. Not everything we need to say. It's not everything that even we followers need to know. If they say you are hiding it, yes, hide it, hide it. Ah, because wọ́ọ̀ lélẹ́yìn náà, eléyìí ò kí n ṣe child's play náà. Eventually, later tí result kan tẹ̀lé ṣe tó bá jáde, àwa náà máa rí reason.
So before I start misyanning, ẹ jẹ́ kí n mute o, ẹ títí kò, ẹ jẹ́ kí n mute o. Gbogbo yín tẹ́ nágbára láti bá màmá yẹn sọ̀rọ̀, ìjọ tó rẹ́ bá wọn sọ̀rọ̀. Òun la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lálẹ́ yìí nísìnyí báyìí ni pé ẹ kinní kan, ẹnìkan bóyá wọ́n pe VDM, bóyá ẹni tó sọ fún wọn, bóyá kò sọ, but wọ́n ti sọ náà. Èèyàn 1,000 plus ti gbọ́ lọ́nà, èèyàn 3,000 plus ti gbọ́ náà, wọ́n ti gbọ́ lọ́nà, wọ́n ti gbé yẹn lọ́nà wípé bàbá ò fẹ́ gbà fún VDM, kò fẹ́ lo lọ́ọ̀yà VDM. Ẹ́ ah, wọ́n ti gbọ́ yẹn náà. Èmi náà ṣàwọn mẹ́wàá tó ń sọ pé wọ́n fẹ́ fún wọn ní kí lorúkọ ẹ̀, pé kò kí n ṣe Dèjì Adéyanjú, the other guy kan, kìnnì kan kìnnì kan, wípé bàbá náà, bàbá nínú àwọn ò lè bá iṣẹ́ VDM náà ní kò wọ́n. Ẹ̀yin náà gbọ́ lọ́sàn-án náà, a lot of people ti gbọ́ náà. Ẹ̀ mélòó ló ń jókòó sórí J4M TikTok 24 hours? Ẹ jẹ́ kí n mute because mi ì ní fẹ́ pé kí ó jẹ́ mi ni màá tún ṣẹ̀ máa dá ọ̀hún.
Títí Coach. Ṣé Títí Coach ò sí ńbẹ̀ ni?
Yeah, no, sorry. Okay, so ẹ ṣé o. Òdodo ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, and thank you so much, Shodamite, Mommy Detola, Mommy Mọ́lẹ̀. You all spoke really well, Sister Comfy. Queen nìkan ni wọ́n sọ̀rọ̀, bóyá àwọn kò fẹ́ sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, kò sílẹ̀ tí ò make sense. Èmi dẹ̀ understand, but ṣe mọ̀ pé ó ní bá ṣe lè sọ̀rọ̀, ṣe understand, ṣe mọ̀ kò ń ṣe bí kinní kan bá ṣe ń ṣe kinní kan àlè ọ̀ra dé egun bọ́ ẹ máa ń pa òwe yẹn, kò ń ṣe bí iná bá ṣe jó lèèyàn ṣe máa bá lọ́ọ́ máa lèèyàn máa dáná ẹ̀. So it is well. It's always good to speak with wisdom, and when you say you love someone, you have to fight them with love. Mi tí ìrèyàn tí mo like tàbí tí mo love tí mo kàn máa bẹ́ẹ̀ nìyẹn jà ní àmì kò ṣẹlẹ̀ sí mi rí láyé mi, kò ṣẹlẹ̀ rí. Má apply wisdom ni. It's even much better kó má bá yàn sọ̀rọ̀ ju pé kó throw ẹni under the bus. To be honest with you, it's much much better kó sọ pé ó máa ń yan òdì. Ó dáa. Ṣe mọ̀ pé èèyàn tí ò sọ tẹnu, ṣe mọ̀ pé àmọ̀ nǹkan tó wà nínú ẹ̀, ó dájú ẹni tó máa yẹ̀yẹ́ ẹ̀ níta gbangba lọ. But nevertheless, à sọ pé nìkan yẹ̀yẹ́ anybody, but it is well, it is well. Ọlọ́run á gbógo fọlẹ̀ bàbá, Ọlọ́run á dẹ̀ gba justice, Ọlọ́run á gbà fún bàbá. Èṣù kàn ń gbógun ni.
Thing is, you can't come out to come and diss me, and then you come back.
Let me clap for Sodamite.
You can't come out. You can't come out in the public to come and diss me, and then you will come back and think that public tó ti diss me yẹn, màá wá padà wá sí kọ́nà nù ilé ká máa wá parí ẹ̀. Àwọn nǹkan kan wà tí ẹ jẹ́ ká máa fi nǹkan ṣírò ara wa. That doesn't mean you hate the person. There's something called positive kí náà ń pè kíní yẹn, criticism. Èèyàn lè sọ̀rọ̀, èèyàn lè báyàn sọ̀rọ̀, but ìní kò ń ṣe kíní àti bóyàn wá ti sọ̀rọ̀ wá ti fọyàn fọwọ́ nùyàn lára wàá ṣe wàá tí wàá sọ pé òun gbóríyìn ìfẹ́ nìyẹn, òun support ẹnìyẹn. Máa wo gbogbo ibi tó máa tọrọ tí mò ń sọ yìí lọ sí yìí o. Wàá rí tílẹ̀ bá máa fi mọ́ sí, wàá rí ibi tó máa gbé lọ. O ò lè ṣé èèyàn máa wọ èèyàn ò ní lè bá kí ni. Ok, kí ni point pé o lọ́rẹ̀ẹ́ tó o lè bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni báyìí bó ṣe rí ìkàsà, bó ṣe rí ìyàwó òdì? So if you can't talk to your friend, what the fuck are you being friends for? If you can't talk to somebody that you say you like or you love or you care about. But the thing there is, there's a way to approach things. There's a manner to approach things. Tó jẹ́ pé ẹni yẹn gan tó bá máa fi sọ á wọ̀ lórí. Kò ń ṣe èèyàn kan ò lè pè mí sí kó sọ pé à kí títí kùsù pè mí sí kó ní à Àdùkẹ́, wọ́n ní nǹkan tó ṣe yẹn, àbórí ẹ̀ ò pé ni, àbórí ẹ̀ dání, àbórí ẹ̀ fọ́ ni. Kò wá expect pé nǹkan tó sọ yẹn, bó ṣe diss mi ìta gbangba yẹn, wà á fẹ́ fọwọ́ ra mi lórí. No, kò lè work. Wọ́n ní respect is reciprocal. Tó bá bá mi sọ tùbí ìnùbí, yes. Tó bá correct mi ní tùbí ìnùbí, máa èmi náà á gbọ́n gbà téèyàn ò kí ń ṣe wèrè. Bó tó bá ti gbá táàkì wá gbàgà gbogbo ìwọ tó ń gbá táàkì bọ̀ wá bá mi, kára tèmi wá balẹ̀ fún wọ. Ah ah, where is it done? Òyìnbó ní practice what you preach, dish out what you can receive, but that's not what is happening. Wọ́n ti kò Àwọn ọ̀gá mi ti wà ní jẹ́ ń lọ bọ́mọ mi sọ̀rọ̀ díẹ̀. Ẹ ṣé o, everybody o. Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n wa kún ọgbọ́n. Having birthdays every year does not mean you are just adding a figure, a number to your age. It should come with wisdom. The way I react to things 2, 3 years ago is different from now. Mo ń sọ ní sí ọmọ ìyá mi. Àwọn tí nǹkan kan bá ṣẹlẹ̀, máa dákẹ́. Nísìn ká ní tẹ́lẹ̀ ni máa fẹ́ ṣàlàyé, kò sálàyé mọ́. Títí Kush ló wà níbí, she can bear me witness to it. Tí má ti rí pé ó ti ń lọ sọ́nà àwọn ibì kọ̀ọ̀kan tí mi dẹ̀ ti bó ṣe wà yẹn, máa ń pè lórí fóònù ni. Ee Títí, ee òun ló wà níbí, tí má parọ́ já mi. Ṣùgbọ́n tí má ti rí pé mò ń pè kò dá mi lóhùn, máa yẹ rọra fílẹ̀. Mo lè má bá sọ̀rọ̀ ọ̀sẹ̀ 2, mo lè má bá sọ̀rọ̀ ọ̀sẹ̀ ìjọ tó bá wù mí tí má fẹ́ bá sọ̀rọ̀, àjọbára wa sọ. Gbogbo nǹkan tí mò ń ṣe kọ́ ni Títí òun náà máa ń sọ fún mi náà pé náà mummy kò rí bẹ́ẹ̀, mummy ẹ ti burú jù. Mo dẹ̀ máa ń ṣàlàyé fún pé kò kí ń ṣe pé èèyàn burú, principles oníkálukú ó yàtọ̀. Téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, wọ́n ní love me and love my dog. You are fighting for Mohbad. If you love Mohbad that much, why are you dissing his father? If truly you are fighting for Mohbad, if truly you love Mohbad, why are you dissing his father that is the only person that is standing? Why am I abusing Bose? Because Bose ò ṣe nǹkan tó yẹ kó ṣe ni. Torí pé Bose ò kì í ṣe abiyamọ ni. That's the reason. I feel sorry for Bose. Torí pé ọmọ bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Bòun tó ọmọ bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tí ò mọ̀ pé ọmọ tó bọ́ sọnù lọ́wọ́ òun yẹn, nǹkan tó ṣọmọ yẹn, òun gbọ́dọ̀ jáde síta kó sọ. Ṣèbí Bọ́sẹ̀ náà ló sọ pé òun ò fẹ́ betray. That's the only reason why I'm against Bọ́sẹ̀ Ṣàṣàmbélé, àbí kí ló lóun jẹ́. No other, I feel sorry for her. Bòun gan kò feel sorry fún rárá ẹ̀. Ìwọ tó lè jókòó as abiamọ tó fi ojú òbò tó fi bí ọmọ, ìwọ kan náà ló wá ń fọ aṣọ tẹ́jẹ̀ wà lára ẹ̀. Ìwọ kan náà ló ń protect ọmọ ẹ̀ Àdúrà. Already I always say it, you've lost the two boys. Unfortunately, you've lost the two boys because o ti sọ Àdúrà di nanamu bó ṣe wà yẹn, o ti sọ di zombie, o ti sọ di Dundee United. Àdúrà is not your normal regular young man because you're overprotecting him. Ó ní mo ṣe sọ̀rọ̀ kan gbà tí mo ṣe chat ń jẹta pé ṣé ọmọdé máa wà, èèyàn ò ní jẹ́ kọ́ ọmọ mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa mọ́, a máa fọwọ́ ra ródóródó. Kí ló ṣe fẹ́ learn lọ́jọ́ iwájú pé what this thing is wrong? For every action there's a reaction. For every crime there's a punishment. Èèyàn ló pa Mohbad. Èèyàn yẹn sẹ́mu dẹ̀ máa ń sọ kẹ́ni yẹn travel lọ sí London, America, Jamaica, Nasarawa, kó lọ Tanzania, kó lọ South Africa, ẹni yẹn máa rẹ́wọ̀n yìí. Anybody kó lè wù kó ṣe, anybody kó jẹ́ pé àtara ẹ̀ àtọwọ́ ẹ̀ lẹ́mí Mohbad ti bọ́, ẹni yẹn ó máa ṣẹ̀wọ̀n tó bá dé ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni, ó máa ṣẹ̀wọ̀n tó bá dé ìlú òyìnbó. Mi mẹ́ni tó ṣe o, mi sì ń bẹ̀ o, ṣùgbọ́n ẹni tó ṣe, that person anywhere in the world, kó wọ ọkọ̀ báyìí, kó gba visa, kó gba visa, kó kúrò visa, kó gba passport, tó bá wá délùú yẹn, tó bá wọ ọbẹ̀ láyọ̀ àtàláfíà, ó máa ṣìṣe. Ìwé tó ń gbà bẹ́ẹ̀ kò ní rí gbà. Tó bá gbà, ó máa bàjẹ́ mọ́ lọ́wọ́, nǹkan burúkú máa ṣe mọ́ lọ́wọ́. Wọ́n máa gbàwé yẹn padà, wọ́n máa send ẹ̀ sílé. Ẹ̀wọ̀n tí ò wá fẹ́ ṣe é lu òyìnbó tó sá lọ yẹn, á wá ṣe Nàìjíríà yẹn, toró máa kọsẹ̀. Èèyàn ló bí Mohbad, kò ń ṣe. Mohbad is not an animal. Animal gan, gbogbo ẹran tá à ń jẹ, èèyàn máa ń rìn torí pé àmọ́ bó ṣe jẹ́, àmọ́ bó ṣe rí ni láṣẹ kínkín àláṣẹ ń jẹ. Tí máa rí kí ẹran sì máa jẹ, tí mo rí ṣàkí onígbàwẹ́, tí mo rí bọ̀kọ́tọ̀ tó dáa, ìbí láìfù ló wà lára nǹkan tó pata fi ń jẹ. Ká má tí wàá sọ díndín èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń pọtí lé kí ẹ̀yin tẹ́ wà lókè, tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe, ó kù yín, ó kọ lọ́hùn. Ìdajì yín ìlú òyìnbó làwọn ọmọ yín wà. Your kids are based in diaspora. All these things you people in the high places you're doing, your kids are not in Nigeria.
You're doing the things you're doing. You're covering this thing. You're trying to push it under the carpet. Ọmọ tí yín wà níbi tó wà. Wọ́n lọ́mọ lọ́ ránṣẹ́ dé tòrutòru. Ẹ ti rán Mohbad, ẹ ti rán Mohbad níṣẹ́ dé tòrutòru. Ẹ ti rán lọ, kò bọ́ o. Ọmọ yín wà níbi tó wà o. Ó kù yín, ó kọ lọ́hùn. Thank you, Titi Kush.
Yes, ma.
Thank you, Madam Detola. Nǹkan tèmi kàn fẹ́ fi kún ni pé wọ́n ní ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀. In most cases, ká máa filter àwọn ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ. We shouldn't be bẹ́ẹ̀. Ó dàbí pé mo ti sọ lẹ́ẹ̀kan. Nobody is perfect. Mi ì mọ bá a ṣe lè, because things have been even been going on well and everything has been settled in a way. But èní náà ni nǹkan míì tún ti kún náà tó àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá yìí again báyìí sìn. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yẹn, but Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Because tí a bá ní ká wá ká, I don't even know, because we should even just leave this baba as his case is going instead of adding more to it. Gbogbo wa kú ti condemn àti sọ gbogbo nǹkan tá a máa sọ. There is no point in bringing any new thing again. By bringing new thing and by listening to new thing, òun náà tún fi máa continue láti drag bàbá yìí. People should let the sleeping dog lie, please. Èmi ò mọ, I don't want to mention any name. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí ẹ bá ti lè pe bàbá ẹ lẹ́yìn, kẹ́ ẹ bá sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè nǹkan tó bá ṣẹlẹ̀. There is no point bringing it out to public. Ibi táwọn bíi 3,000 people bá ń wò, tó dẹ̀ pé wọn ò ní gbọ́ má dàmí ẹran nù. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Ẹ jọ̀ọ́, this baba, people will continue to drag him. Wọ́n dẹ̀ ní tó bá sì sú yín, ẹ máa lọlé, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀lọ ẹni wọn lè lé yín láì ṣe pé wọ́n fi invitation pẹ́ anybody, but you still come out to drag him despite the fact pé bàbá ò wá ta wá béèrè owó mọ́. Ẹ ti ní wọn ò gbọ́dọ̀ fún bàbá lówó mọ́. Bàbá ọdún òde bọ́ta láti wá béèrè owó. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Like Shodamite has said, people behind the camera, people that are not even coming out on TikTok, there are a lot of them helping this man. Gbogbo àwọn tá a kàn ń pariwo tá à ń ṣe, although we are also contributing our own too, which is okay, but then we still have people that have God's mind that are helping this man. So this man is not coming out to beg anybody for money. So people should just keep their money and stop saying Baba is coming out to look for money. No, he's not coming out. But please, let us filter whatever we want to say on this case. This case is very sensitive. If you don't filter it, we still put this man into dragging. I don't know if this message can be passed to some people that they believe they are leading us, so that there is no point. It's kì í ṣe pé àfihàn ń gbayì, because I don't understand. You verify issue behind the camera. There are some things that the way you don't even need to bring out. Eh? Ẹ wo tàwọn Wùnmí, mélòó náà ń bring out ní ọ̀rọ̀ Wùnmí? So why tó fi jẹ́ pé ọ̀rọ̀ bàbá, àwa náà là ń support ẹ̀, àwa náà là put ẹ̀ into dragging? Tó bá ti sú wa, àdẹ̀ ká kúkú kúrò gan, ó better ju pé ká máa wá on daily basis or weekly basis, ká tún sọ new thing lẹ́nìí, ká tún sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà ní Justice for Mohbad wọn ò gbádùn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́n, go ni wọ́n gbọ́. Wọ́n bá ti lè sọ̀rọ̀ kan báyìí, go ni. Àwọn ò kí ń filter ọ̀rọ̀, wọn ò dẹ̀ kí ń lè ronú pé, ah, ẹ jẹ́ ká ro nǹkan tó ń sọ yìí, it might be true and it might not be true, let's sit down and think about it. And we understand that some people are already saying it, they do drag Baba, they have even started dragging him. Àtúntì mọ̀ tẹ́tùn jáde tẹ́tùn sọ lọ́la báyìí sí kọ́lọ́n kó ṣàánú bàbá yẹn ni. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká filter ọ̀rọ̀ ẹ. It is kì í ṣe dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ bàbá mọ́. Tí ò bá ṣe sọ, tó bá dẹ̀ ṣe sọ náà, ẹ filter ẹ, ẹ má gbé bàbá ìsẹ́nu àwọn drag, àwọn tó ti ya wèrè mọ́. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, èmi ń bẹ̀bẹ̀ ni o. To whom it may concern, I'm not mentioning any name. Please, please, ó yẹ kẹ́ mọ̀ pé bàbá yìí àtọdún 3 tán ti ń bu, tán ti ń ṣe gbogbo ẹ̀ lórí nǹkan tí ò tó nǹkan yìí. If you know you cannot support him again, please don't subject him to ridicule again. Please, I'm begging.
Nǹkan tọ́lọ́run bá kúkú ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Èmi mọ̀ pé lórí ọ̀rọ̀ Mohbad is going to get justice, whichever way is going to get it. We don't know, we are not God, but for the fact that we are still on it almost every day, the God will definitely give this boy justice. We cannot force the government to give us justice if they don't want, and we are not government. Ìjọba amúnimádàáni, àwọn náà lè ṣe, àwọn náà lè pa, àwọn náà lè jí. We cannot force them. They know all the ways there, but ńgbà tọ́lọ́run bá lòun ṣe tán láti sọ fún wọn pé ẹ̀yin ìjọba ni, ṣùgbọ́n lọ́hùn lòun láti fún Mohbad ní justice, Ọlọ́run á kúkú fún. Ẹjọ́, ẹ má jẹ́ ká fi bàbá into dragging mọ́. God bless everybody. To anybody that my advice might have gone to, please, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká fi bàbá ẹ̀ lọ́kàn balẹ̀. Tí ọkàn bàbá yẹn ò bá balẹ̀ náà, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe é. Ibo làwa náà fẹ́ wà? Àárín bàbá yẹn náà lálá ń ṣe justice lọ. If bàbá is no more there, whom do you want to do justice for? And we don't pray anything happens to this man.
Ah, God bless you, Mommy Mọ́lẹ̀.
Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we don't pray anything happens to him.
God bless you.
Ọkàn ò léegun ẹ́. Iye dragi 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 dragi, Wùmí ò ṣe tiẹ̀, àwa ta là ń support ẹ̀ náà almost all the time. Baba cannot do than what he's doing. Ìwọ̀nba tó bá lè ṣe ni. Let's give kudos to him. He has tried. He's able to face the government. Nǹkan tó fi mú bàbá yẹn tó fi jáde sọ̀rọ̀ sí jọ́ọ̀jì ńjọ́ yẹn, bàbá lòun ò sọ̀rọ̀ rí bọ́ ìjọ́ yẹn, bàbá láti sọ pé, "Ah, kí ló dé, ẹ fẹ́ pa mí ni? Ah, mo ní mo fẹ́ ṣe DNA fọ́mọ mi, ẹ dẹ̀ ń dà mí rìbòrìbò." Wọ́n tún ní wọ́n lọ gbé fake hospital kalẹ̀, wọ́n tún sọ ní court, ẹ tún dá àwọn people yẹn lẹ́bi, ẹ sanction wọn, ẹ tún wá sọ pé ẹ̀yin lẹ tún fẹ́ ṣe é. Wọ́n ti tẹ báwọn náà ṣe máa ń pè, wọ́n ti sóògùn bàbá yẹn débi pé ó ti dé góńgó ẹ̀mí bàbá ní bàbá ṣe sọ̀rọ̀ jáde náà. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, let's filter whatever we want to say. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, to whom it may concern, ẹ fi bàbá yìí lọ́kàn balẹ̀ o. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run ó jẹ́ kí wọ́n gbọ́ o. Ẹ ṣé o, everybody. Thank you very very much o. God bless you all. Títí kò ṣódà ẹ pé àwọn kan tún request tó gbé wọn, àbí àbẹ́ ẹ̀ mọ̀ wọ́n ni.
Mo rò bó tiẹ̀ lóun fi mí ṣe moderator, ń bọ́ná tí ń gbà wọ́n.
Ẹ nà Ẹ wo ni.
Ẹ àwọn ò rí moderator, ẹ ò lè gbé nǹkan kan sókè, Títí Kush.
Mọ́mí mọ́lẹ̀ náà. Ẹ gbé wọn gòkè. Moderator ní gbogbo yín, ẹ gbé wọn gòkè.
No, moderator báwo ló ṣe ń gbéyàn sókè?
Àwọn míì wà mẹ́ta pé yóò mojú wọn, ó lè jọ ṣe mistake ni.
Okay, ẹ but settings yẹn, a lè gbéyàn gòkè.
Ẹ ah, ok, máa fún yín ní full kìíní, ẹ má wọlé.
Àjọ ààrẹ ní gbógun
Máa fún yín ní full power.
Kíní yẹn ò appear.
Ok ma, ok ma, ẹ má bínú. So ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ á máa ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì o.
Ọ̀dọ̀ ẹ̀ kan gòkè káàdùn gòkè ká bọ́lẹ̀ káàmù.
Ẹ jọ̀ọ́. Ẹ mo mọ gbogbo wọn pọ̀ nbẹ̀, ó lè jẹ́ mistake ni. Tó bá kọ́ fẹ́ gòkè, wọn á ti kọ "pick me up".
Oh, okay.
Wọn ò fẹ́ mistake, ó lè jẹ́ ibi tó ti ń tap ni ó ti ṣe mistake. So ó dàbí pé à ń rí ju báyìí.
Ó dàbẹ́ ọmọ mi ń kọjá
Èmi ò kì í ṣe host, blogger lèmi, but emergency lélẹ́yìí, òun náà ló ń rojọ́ yẹn, so mo dẹ̀ need láti bọ́.
Wàláì, ká ní kò jẹ́ pé mo rí yín ta ni, èmi gan fẹ́ bọ́ta lé ní because I felt very bad.
Hey, yeah, are you still coming now?
Ọlọ́run, no, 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 kò dé, kò nídìí mọ́.
Because if you come out, we can still come and join you. Okay.
Ah, kò nídìí mọ́.
Oh, okay. You see, you see.
Eh,
Ṣé
Mi ò tiẹ̀ mọ̀ pé nǹkan
kò nídìí mọ́.
ti bẹ́ẹ̀ nǹkan tí yóò fi dá nìyẹn.
torí pé mo rí ẹ mo ṣe wá bí o, èmi ọmọ èmi wà
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ọlọ́run,
lórí.
Mo invite, mo send, mo share ẹ̀yin gan, mo share ẹ̀yin mọ́
ah,
Ẹ bọ̀ ó mọ̀ pé mo sọ fún ẹ pé mo ní class kan tí mo ṣe lọ́sàn-án.
Mọ́tọ́lá. Oh yes, yes. Ah, because bẹ́ẹ̀ ni mo mọ̀ pé kúnlẹ̀ ò fẹ́ sọ̀rọ̀, inú mi jẹ́ dùn pọ̀ sọ̀rọ̀ because tó bá sọ̀rọ̀ sí pẹ̀lú ìbínú ló máa fi sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tà wọ́n á máa sọ tí wọ́n fún mi
Mi tètè rí. Ó better. Queen Queen,
á da gbogbo ẹ̀rù.
lẹ́yìn.
Queen Queen, ẹ máa bẹ̀ kọ́ mi
Torí mo rí comment wọn, mo mọ̀ pé wọn kàn fẹ́ sọ̀rọ̀, which is good.
Wọ́n wá da gbogbo ẹ̀rù.
Queen Queen, bẹ́ẹ̀ ni
Ẹ mọ̀.
Ẹ̀hẹ́, ọmọ bàbá.
kí mi ni.
Ẹ má bínú, ara mi ò yá ni.
Ok, àwọn tó máa
Everybody, ẹ ṣé o.
Àlàáfíà tayọ
Ara mi ò yá.
Madam Comfy, ẹ ṣé
nìyẹn, that's
Má
máa o. Madam Detola, ẹ ṣé
ìgbà tí
ara mi ò yá.
máa o.
Báwo lára yín?
Títí kù kí ni mo sọ fún yín gbà yẹn?
Dọ́dá ẹ ṣé máa o.
Nígbà tẹ́
Ẹ ẹ ẹ má
Mọ́mí Mọ́lẹ̀,
Queen.
ìgbà
sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀,
ẹ ṣé gan,
tẹ́yìn bínú pé BJ tí
Queen, ẹ má
Ẹ má
wọ́n ti gbé ti padà, kí ni mo
sọ̀rọ̀.
sọ nǹkan kan
ẹ ṣé
Ẹ
sọ fún yín? Kí ni ẹ̀ ń dunnú fún?
mo dúpẹ́ o.
sọ fún wa lẹ́yìn, Queen.
Oh, Queen, oh, Queen, ẹ
Ẹ sọ fún yín gbà yẹn bí
Ẹ má
mute.
BJ ti wá padà tó padà wá.
sọ̀rọ̀, Queen.
Mo sọ
Queen, ẹ mute o.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
mo sọ fún mo ní kí ni ẹ̀ ń dunnú.